Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Àbí time wo ni? Ah, a máa ti wà lọ́sàn-án. We are now in the afternoon. Please help me to share this video. Everybody should help me to share this video. Please. Please, can you help me to share this video? Join in and share the video, please. Help me to share, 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 share this video. Ẹ ṣáà máa bọ̀ online. Ẹ máa bọ̀ online, ẹ máa bọ̀ online. Àṣebàjẹ́ ò ní gbayì láyéláyé. Kò lè possible fún àṣebàjẹ́ kó gbayì. I'm going to bring the shipper on board. The shipper is coming on board here. I'm going to let the shipper speak before I will now talk my own talk. And I'm going to be honest with this chat, okay? Because whatever that is between her and the shipper is none of my business. I don't know what happened between them, so I'm not going to be taking side with anybody. I go by the name Dorcas. Good afternoon, ladies and gentlemen. Thank you for joining. I go by the name Dorcas, Dorcas Adeyinka. I am the CEO, the managing director of Dorcas's Adeyinka's Empowerment Foundation. Ah, ó sì kan àwọn kan tí máa send ẹ̀ sí. Ah, fídíò yìí tí ó ti rìn gan l'Abuja, ó ti lọ fáfá. Ó ti rìn gan forward. Forward. Jẹ́ n send ẹ̀ sẹ́ni náà. Gbogbo àwọn tó ṣe case pátá. Gbogbo wọn ni máa send ẹ̀ sí. Mo ti send ẹ̀ sáwọn náà. Ẹ̀yin náà wò. Bọ́dọ̀ Ọpẹ́yẹmí, welcome on board. Bọ́dọ̀ Ọpẹ́yẹmí Adébísí Adénúsì, that is the shipper, is currently on live. Ṣé kò fẹ́ dáa fún ẹni tó ń pè mí ní àbẹ́ ẹni tó ń pè mí fẹ́ ṣòfò ní? Sórí ẹ̀ ò burú. Ah, ó dẹ̀ ń pè mí pẹ̀lú Nigeria number, mo dẹ̀ ti ń kọ́ tẹ́, ó dẹ̀ tún ń pè mí, pè mí, pè mí, pè mí, ṣé mo mọ̀ ẹ́ rí ni? Ah, má jẹ́ gbé ẹ ṣépè o. Inú ń bí mi seriously o. Inú ń bí mi seriously o. Inú ń bí mi o. Olóburúkú yẹn tiẹ̀, ìyẹn olóburúkú skeleto aláyébàjẹ́. Ìyẹn gbé show tí mo post, ó ń send ẹ̀ kiri. Ṣé o bí àmọ́ràn ìyá yín ni? Abọ́lọ́sì nìyí, ó dà pé ẹ̀ mọ nǹkan tó wà ńlẹ̀ ṣá. Ok, anyway, máa mi tiẹ̀ tí ráyè tiẹ̀, ọ̀rọ̀ tiẹ̀ kọ́ ló wà ńlẹ̀ ńsìn. You see, gbogbo nǹkan tá a bá ń ṣe nílé ayé, sorry, mo ní terrible flu ni o. I've got terrible, terrible flu. Gbogbo nǹkan tá a bá ń ṣe nílé ayé, ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Àlùjọ náà ń parọ́ mọ́ mi. Ah. I don't tell lies. Mi mọ bọ́n ṣe ń parọ́. Mi mọ bọ́n ṣe ń parọ́. Tí nǹkan bá ṣe rí ni màá ṣe sọ. But Ọlọ́run á dájọ́ for everybody. Ẹ jẹ́ kí n mo tiẹ̀ ṣe mú yẹn sẹ́gbẹ̀ẹ́ náà anyway. Ìyẹn, that one is on the side. This is Toyin. Mo ń bọ̀, kí ló full name ẹ̀ náà? Mo ń bọ̀, let me check her paperwork here. Let me check. Let me see her full name. Mo ń bọ̀. What's her full name?
Ah, flu yẹn terrible. I don't know where I got it from, but it's so bad. It really got me. Okay, her name is Toyin Fayose. Her name is Toyin Fayose. I don't think she's related. I don't think she's related to the Fayose, the ex-governor of Ekiti. I don't think she's related to him. But her full name is Toyin Fayose, 46 years old. Only Sister Toyin Fayose, 46 years old. Only Sister Toyin Fayose. I'm not even staging this show to fight her. I don't want the Nigerian police. I don't want them to see this video, then start arresting her or start charging her for writing a frivolous petition. I just want the truth to be told. That is all. I am not going to be pressing any charges, but the truth, I want it to be told. That's all. And once the truth is told, then we move. But we will not move until the truth is told. And the people that she will go to to tell the truth about me, things that I did not do, that she claimed that I did, I will mention them inside this video. I will mention them inside this video. First of all, before we go into the analysis and before I explain to you what happened to me in Abuja due to the lies that Toyin Fayose joined hand with the haters to come and lie on me. Before I go into that, I'm going to call the shipper because he's the only one that can tell you people the truth of this matter. Yeah, he's the only one that can tell you people the truth of this matter and how I was lied on. He was there. He wasn't part of the investigation in Abuja. When Sister Toyin was lying on me right in front of me, I had to pay for him to come to Abuja to come and debunk the lies she was telling on me. So I'm going to call him in now. Hello, sir.
Hello.
Good morning. How are you, sir?
Oh, good afternoon, ma. How are you?
Ah, sorry, afternoon, Lawan. Say good afternoon. Thank you.
Ọba ń kọ́ mà.
We give thanks to God.
Okay.
Tí mo bá ṣe ń bi yín question yẹn, ṣé ó yé yín, sir?
Yes, ma.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi answer ẹ̀. Ẹ má hard mọ́, ẹ má yọ kúrò. Ní tí mo bá béèrè, òun ni kẹ́ answer. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí lorúkọ yín, sir? What's your name, sir?
My name is Opeyemi Adebisi Adenusi.
Okay, sir. Please, sir, when I was in Abuja,
Yes, ma.
at IRT, where the case was investigated, the case that led to the Nigerian Police Force declaring me wanted.
Yes, ma'am.
Ẹ jọ̀ọ́, mo ń bọ̀, ẹ hold on, sir. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tag Uncle Muyiwa Adéjọbí nínú fídíò yìí o. Ẹ dẹ̀ máa bá mi tag current ẹ bá mi tag ẹ bá mi tag Mr.
Benjamin
Benjamin, the current PRO of the Nigerian Police Force. Ẹ máa bá mi tag wọn nínú fídíò yìí o. Okay, sir. Now, when I was in Abuja,
Yes, ma'am.
on the case that the Nigerian police were investigating that led to them declaring me wanted,
Yes, ma'am.
Toyin Fayose, popularly known as Toyin Ogogo, came there, sir.
Yes, ma'am.
During that interview, what did she allege me of? You saw her petition, right?
I read a petition against you.
Thank you.
And where she made mention of my name also in the petition.
Okay. Now, that petition against me, can you tell the whole world what she wrote inside that petition? What did she say I did?
If I could remember very well, in the petition, she said you introduced me to her to defraud her.
Thank you. That I introduced you to her
Yes.
to defraud her.
To defraud her.
Okay. Now, when she said that, I now called you, right?
Yes.
That you should come and testify to whether I know if there is any deal between you and Toyin.
You called me, if I could remember very well, it was August 1st, 2024. To about in early in the morning that there's a petition against you, which my name was mentioned by Fayose Ido Ogogon, that it will be better for me to come around to clarify my name and clarify you in the petition.
Okay.
And you have been a good sister. You are a good mother to my godmother, to my girls. I have no other choice. I, my girls, and my wife left Ibadan around 4 p.m., driving towards Abuja. When it was about to 10, you called me. Uncle Pe, because the road is not good. Go and look for somewhere to stay. Pass the night. Don't continue this journey. And which I did. And we got to Abuja on Sunday morning, Sunday after morning, and I came to IRT, that's where the case is being investigated. They call it Abattoir. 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 That's where we have the IRT, and that is where we also have the SARS. And I met with a couple of police officers there. I can't remember their names again, but at least I met with about six or seven of them. They interviewed me in different rooms. And they asked questions. How do I get to know about Toyin Fayose? I said I met her at the Christmas party held in Lagos, and I told her I do this, I do this. And I believed me telling her is just to assist me. If I'm doing a shipment for her, if I'm making 5 naira commission from DHL, I won't be going up around social media to beg people for money, which I've never done before anyway, or start looking for how do I cater for my family. So.
Okay. I myself and you, are we related in any way?
Ìjẹ̀bú ò tọmọ Èkìtì.
Because she claimed that you are my brother.
A kò lè tọmọ́ra wa nìbàdàn, but a tún tọmọ́ra wa nìbàdàn.
Because she claimed that you are my brother. Now, did I even know? Did I know about the transaction between you and her after that Christmas party at all?
Not at all. You never knew anything until when she started having issues with her customers. I could remember very well when you called one fateful evening regarding one aged woman in the UK where Toyin was to send probably a four and it was not included in the package or something related of such. Sha. That is when you first knew I was into it, and that is when you were even talking to her that she should take it easy with the woman the way she was talking with The old woman, and she was being rude to her. And I could remember very well, you said you will not allow her to be rude to an elderly woman because in the United Kingdom, they don't allow that.
That woman has disability.
Yes.
Okay, sir. You see that IRT, Abati, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Irú àwọn wo, irú àwọn ènìyàn wo, what sort of people goes to that particular place? Irú àwọn criminals wo goes to that place?
Ẹ̀yin pé mò ń ṣe hálẹ̀ níta. Mò ń bẹ Ọlọ́run Ọba lọ́jọ́ èní. Mò ń fi oṣù Ramadan tí ó bẹ̀rẹ̀ lénìí, mo fi bẹ̀rẹ̀ Ọlọ́run Ọba. Èyí tún jẹ́ Ash Wednesday, mo fi bẹ Ọlọ́run Ọba. Gbogbo èèyàn tó ń gbọ́ mi káàkiri àgbáláyé. Nǹkan tí ó gbé yín débẹ̀, Ọlọ́run Ọba ò ní jẹ́ kẹ́ ẹ rí.
Àmín o.
Wàhálà àti ìdààmú tí ó di wípé wọ́n máa ṣẹjọ́ yín níbẹ̀ yẹn, Ọlọ́run Ọba ò ní jẹ́ kó tọ́ sí wa.
Amen.
Tẹ bá ń gbọ́ the highest criminals in Nigeria, àwọn ni wọ́n ń kú lọ́bẹ̀. Àwọn tó jẹ́ pé hardly lè máa fi rí wọn pé kí wọ́n já bọ́m̀bẹ̀, kí wọ́n bọ́, kí wọ́n bọ́.
Kí ló máa ń ṣe fún wọn ń bẹ̀? Wọ́n máa ń yìnbọn fún wọn kọ́ ni?
Mo ń bọ̀, mo ń bọ̀ mà, ẹ má tí ẹ jẹ́ land mà. Tí mummy GC tẹ bá lè gbé wọn sórí fóònù, àlùjọ tẹ bá lè gbé sórí fóònù, ọ̀sán ìrọ̀lẹ́ ọjọ́ kan, wọ́n lé gbogbo wa jáde because wọ́n kó àwọn VIP criminals kan dé. Wọ́n dẹ̀ sọ fún wa wípé in the next 20-30 minutes wọ́n máa pa gbogbo wọn.
Kí ló máa fi kán máa ń faṣọ bò wọ́n lójú?
Wọ́n mò ń bọ̀, ẹ mẹ́ẹ̀ tí ì tú ẹ ní sùúrù, ẹ sọ̀rọ̀ ọba. They were brought in a black SUV, covered with clothes all over their bodies, handcuffed, and under 30 minutes they were executed.
Thank you.
Tá à ń gbọ́ pàpà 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 pàpà. That's just it.
Okay. I don't know what happened between you and Toyin Fayose. I don't know about the transaction. And I think I did try to mediate peace between you people when the whole thing started. When she comes out to express herself, you too, you can face her. I don't want to get involved in anybody's business. Yeah, you get.
Definitely. Definitely, you are the one that asked me to hold on, that I should not say anything about the issue of money involving me and her. Because if you go back to the post which you posted that she was calling me a fraudster, I have replied her. The IRT has done their investigation, and I was being clear that she's the one owing me money. And their report states that she should go and pay me my money, but she refused to pay.
Okay. Let me leave you. I don't want you to say more than that one.
Thank you, ma'am.
Thank you. Now, that is the 1 second. That is the shipper that Tóyìn Dọ́gọ̀gàn tó ship ọjà ẹ̀ pẹ̀lú. Now, let me tell you what happened between myself and Toyin Dogogo before I now go on to what happened in Abuja. Toyin Dogogo, I don't know her from anywhere. I don't know her. She used to abuse Mama Esabod. How she got to myself, I don't even know. To be honest with you, I don't know. And that is why I have phobias for speakers on Facebook. That's why I have phobia for speakers. If you ask Mama Esabod, look, èmi ò mọ tó ṣe ń parọ́. I don't know how to lie. I told Mama, I said sometimes tí mo bá ń wo Sister Gbébọ́dì, ṣe ló máa ń rí bí ìgbà tí mò ń wo Tóyìn Ọ̀gàngàn. Because somehow, somehow, they kind of like look alike.
Nǹkan tí mo bá sọ, mi ò ní sọ pé mi ò sọ. Because kò sí anybody tó máa ṣe kí ni, kò sí anybody tó máa nà mí sí. Okay, so when she came, you all know that I have a foundation, Dorcas Adeyinka's Empowerment Foundation. She requested for a laptop under the foundation, which we gave her. Then she noticed how people were lying against me on Facebook, how they were abusing me. And she will come out, she will stage shows to support me. I challenge her to bring out all the conversation, both herself and Ikulegba. I want them to display conversation, WhatsApp conversation between me and them. Yes, they look alike. Ọlọ́run, they do actually. Oh, I don't everybody look alike. Ọlọ́run. They do so much. So many, so much resemblance. I'm telling you. But Mommy Gbebody is a different version of her. Okay. Honestly, she's a different version of her. Now, sorry, flu yẹn ṣe mí gan. The flu is terrible, but ah, ọmọ, ọ̀rọ̀ yẹn bó ṣe ń gbóná yẹn tí mo dẹ̀ rántí tí mo ní flashback yẹn, inú dẹ̀ ń bí mi bí Tóyìn Ọ̀gọ̀gọ̀ tó ṣe ń parọ́ lọ́dọ̀ Màmá Ẹsábọ́ọ̀dù lánàá, tó yẹ kó dẹ̀ sòtítọ́ pé òun wá parọ́ mọ́ mi ní Àbújá. Gbogbo àwọn tí Tóyìn lọ parọ́ mọ́ mi ní Àbújá, gbogbo wọn ni mo ti send fídíò yẹn sí pátá. Gbogbo wọn ṣe ha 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 ha. Tóyìn, ìtajọ wà wájú ara wa tó dẹ̀ parọ́ mọ́ mi, mi ò máa mọ́rọ́ pa. Tó bá ṣe máa ṣe rí tí nǹkan bá ṣe, kò máa sí nǹkan kan tó ṣẹlẹ̀ l'Àbújá tí mò ń sọ fún yín tí ò sí kankan náà tó jó ti tọ́. Òótọ́ ni mo máa ń sọ fún yín, gbogbo yín. Mi ì máa mọ tán ṣe ń parọ́. Tọ́rọ̀ bá ṣe jẹ́ ni mo ṣe máa sọ. Now, so we gave her that laptop. After giving her the laptop, she started speaking and she will support me. Do you know, when she was supporting me, I'm not going to lie to you, I didn't, my spirit, you see, I have this powerful spirit, spirit of discernment, okay, that works with me. You see, when there is nobody that that spirit rejects, if I don't move away from that person, mo máa ń ṣe kí ni, mo máa ń kàn dín nínú your last last ni. My spirit throughout did not move with Toyin Fayose. I don't know why. My spirit just kind of like, as much as she sort of like tried to show love to me that time, my spirit is always asking me to stay clear, stay clear. And I give thanks to God for one thing, that when she used to message me on WhatsApp, all I used to say to her is, "Allow peace, allow peace." Most of the time, I don't even give her, I in particular, I don't even give her attention. I will not pick her call. Otherwise, she would have lied on me so much. Débi pé, ah, no be small thing. No. That went on and on and on. I went to Nigeria, came back. Back office started lying on me and Alujo. Different narratives were going on. Toyin Dogogo started with the truth, then she deviated. Let me fast forward. People will call me and they will complain about her services. I will call her on the phone. "Hello, this person is complaining that they have not received their goods. What is going on?" You see, when something is going well for me, I always love people around me to be successful as well. Before I move on to people reporting her to me, I have Facebook, okay? And obviously, people give me stars on my platform. And I used to use the star to empower people that are based in Nigeria. So I promised in that year to give Toyin Fayose 1 million naira. Now, the 1 million naira that I gave her came from my own business money, my money. It was not given to me by any godmother. No godmother asked me to go and be sharing money between speakers on Facebook. I don't have any godmothers that will do such or that do do such. Just to support her For her to be somebody in life, for her to enjoy and become a business owner. I called her and I told her that, why don't you go into food business? And she said yes, that she will go into food business. And I empowered her the same way I empowered Alabike. I empowered this lady with 1 million naira. Thank God that on the receipt of the empowerment, I wrote business empowerment. This lady would have finished me. She could have even claimed that I gave her 1 million naira because I want her to go and fight Boko Haram. There's nothing impossible for this lady to do. So I gave her that 1 million naira with the narration, business empowerment, kept the receipt. She posted it on her Facebook. She thanked me, kept all of that update and everything. Now, she started her business and everything was going well. A lot of Odosians patronized her. Ah, omo, this lady was favored when she was selling in Odo Nation. People that were patronizing Toyin, this lady here in this picture, they were patronizing her with millions of naira. 5 million, 10 million, 2 million, 3 million. People loved her so much, okay, that one of my mommy, I'm going to mention her name, Mommy Kikelomo, wrote a letter of invitation. Ẹ máa gbọ́ irú oore tí Tóyìn Ọ̀gọ̀gọ̀ fẹ́ gbà níbí yìí o. A letter of invitation. Plus she was ready to fund it to take Tóyìn Ọ̀gọ̀gọ̀ from Nigeria to America and adopt her as one of her daughter. I have a copy of the letter, all mommy's passports, everything. Thank God. The week that Toyin Ogogo started her madness, that was when mommy wanted to send all her paperwork to her. Ipoya, go and fill out your application. These are everything that you need. My bank statement, gbogbo, gbogbo, gbogbo. Take it there. Let them give you a visa. Come to America. She wanted to give her a life-changing experience. Thank God pé ìyá yẹn ò tí kó details wọn sílẹ̀ kí Tóyìn tó bẹ̀rẹ̀ madness. Before she started her madness, mommy called her. Má ṣe ń tó fẹ́ ṣe yí ọmọ yìí. Má ṣe ń tó fẹ́ ṣe yí ọmọ yìí. Ó nírọ́, ó lóun fẹ́ báyé Dorcas jẹ́. People called me. They called my attention to Toyin Fayose that whenever they buy goods from her, is it that kí goods yẹn kó ti bàjẹ́ or some part of the meat will be missing or they will not even get what they ordered at all. I called her behind. I think about 3 or 4 cases were resolved behind. I resolved those issues because I didn't want it to come to the internet. Remember, there are haters. I didn't want them to mock her. After sorting it out, gbogbo àwọn yẹn went like that. Then comes the big one. This big one now, there are 3 friends. One of them, Ọmọ ọba ni. The other two are my wonderful sisters. I was inside the bath. I was bathing, getting ready to go to my shop on that beautiful morning. When one of them called me that, ah, Dorcas, and I love my private life. I love my private life. If not because of you, I wouldn't have patronized Toyin. Toyin is staging shows for us on Facebook. Eh? Ah, I said, why would Toyin stage show for you on Facebook? I quickly went on her platform and I saw her staging show for them on Facebook for real, cursing them out, saying that she is a blogger. Nobody can do anything to her. Ah. I said, God, I said, this is terrible. I called her. I said, why are you staging shows on Facebook? It's not good now. You people cannot be saying you are bloggers. When they patronize you, they have not received their goods.
You'll be using "I am a blogger." You will now come out on social media to use your blogging status to threaten people that patronize your business. I said it's wrong. Now, if she did not stage show on Facebook Live Chat, I wouldn't have come out to support the people that she abused on her platform that day. So I came out so that those people will not feel like, "Oh, Dorcas, this person did this to us." They spent over 5 million naira, I want you to remember. This person did this, they did that, they did that to us. We reported that she staged show for us on Facebook and you didn't say nothing about it. So I came out and I spoke. I said, "Come on, this is wrong now. Why did you stage show for her? Blah, blah, blah." And that was the beginning of her madness. She started staging show for me, shows, sorry, rather. She started abusing me. She started cursing me out, calling me all sorts of names, sharing my nudity, displaying my nudity on Facebook, lying on me that I asked her to abuse this, I abuse that. Whereas I have never asked this lady to abuse anybody. I have never asked her to come and curse on anybody. I even used to call on her show to caution her. Then, she used to threaten me with, "Come to Nigeria, come to Nigeria, this, come to Nigeria, that." So on this fateful day, when the issue of Mama Obanla tó ṣẹlẹ̀, then we started having clear issues with the Nigerian police force. Unfortunately, proper investigation were not carried out before Dorcas was declared wanted. Now, let me tell you what happened. The case started off in Lagos. We went to court. And when we went to court, these people could not provide one tangible evidence before the court that, okay, this is this and this and this is what Dorcas did. No evidence whatsoever. So the case was thrown out of court. Here are the list of names that were included inside that court case. Lizzy Anjorin, Mummy Obanlade Buhari, Abdulateef Lawal, what's her name? What's Skeleto's name? Omodegbami. What's her first name? I can't remember her first name. That Omodegbami was there. They came in numbers. When the case went to court, it was thrown out based on DPP's advice that they had no evidence. Lizzy Anjorin lied that I came to her store with so many thugs. I don't even know where her store is. I've never stepped my feet in her store. Mommy Obala said I entered her shop, I stole money. I did not enter, I was outside. No evidence. Okay, Tolulope Odegbami, yes. No evidence. I didn't enter anywhere. I was outside. I did not touch anybody's money. I did not do anything. Obviously, there was no evidence, so the case was thrown out. I returned back to the UK. That was in March 2024. Immediately that case was thrown out of court. They went to Abuja to go and meet Mr. Muyiwa Adejobi. Mo porúkọ yín tọ̀wọ̀tọ̀wọ̀. When they met with him, they lied to him. I understand the fact that he was lied to. I understand the fact that he was manipulated because these people are highly manipulative, oh, okay? When they cook up stories, let me tell you something about Mr. Muyiwa Adejobi. A lot of people that know him, to be honest with you, that I have spoken to, all they have to say about him is positive, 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 positive. I'm not going to lie to you. Nobody has ever bad mouth him to me.
As in, from all the people that I will say, ah, so so person, wọn ò dẹ̀ mọ̀ mí o, and he didn't get to know me o. No, everybody's, ah, and he's a good man, oh, ah, and he doesn't like injustice, oh, pra, pra, pra. But they manipulated his mind. They painted a complete different picture without telling him who truly Dorcas is. They made me look as if I was doing all these things to them without giving him the actual through picture of what happened between us. So when they went to Abuja, the case was investigated by IG Monitoring Unit. And I must give kudos to the team at IG Monitoring Unit headed by Mr. Elema, as at the time he was the CP as at the time ní monitoring unit. The IPO that investigated the case at IG Monitoring Unit, his name is Chinedu. When he investigated the case, they all came. By the time we got to IG Monitoring Unit, more of them came. Madam Fumi Beauty World, Madam Aulat, and then all those people from Lagos as well. Other names were there that we didn't even have any encounter. But they wanted it to look like, oh, she has offended thousands of people. A lot of people are looking for her. A lot of people are a victim. That was what they wanted, the picture they wanted to paint to the Nigerian police force. The petitions were presented to me. I went through all the petitions. And I did what? I debunked all the petitions from each and every single one of us, of them, sorry, with my own evidence. I can remember it was on the 18th of March 2024 that we went to court in Lagos. And I told them that I was coming to IG Monitoring Unit on the 21st of March, which I went there with my lawyer. May he so rest in peace. AIG Bola Longe. From Chief Afe Babalola's chamber. I went there. When petition was presented, I saw all the lies they wrote inside their petition. They asked Tolulope Odegbami questions. May God bless that Mr. Chinedu. He faced Tolulope Odegbami one-on-one. He said, you have been coming to this office. You have been telling us A, B, C, and D about these three people. Me, Alujo, Folake. Alujo was lied on that he went and kidnapped twins. I want you to see how horrible these people are. Tolulope Odegbami wrote in her petition that Alujo came to her house to go and kidnap twins, which is not true. She wrote in the petition that Folake Adekoya came, is one of the people that kidnapped twins, which is not true. And that they are both working for me. What sort of life are they living nínú Nigeria? Tó jẹ́ pé, don't you think these people are supposed to be behind bar? All of them that I mentioned, they are supposed to be behind bar. But one person covered them up. And I will not stop talking until we get justice. Mr. Muyiwa Adejobi, sir. When Mr. Chinedu went through the case, he was like, what is going on here? What's going on? And he faced Tolulope Odegbami one-on-one. Can you tell me what Alujo did to you? Evidence. Tolulope Odegbami kept saying, upstairs, you know, upstairs. As at the time, we didn't know who Mr. Muyiwa Adejobi, we didn't know who he was. She just kept saying, Oga is upstairs, oh, Oga is upstairs. You have to upstairs. She kept doing that. Who is upstairs? Who is this upstairs? Who is this upstairs? Ashe, she had a supporter upstairs That she has manipulated and lied to about me, Folake, and Alujo. And they cooked up a serious story. Okay, they cooked up a serious story that no matter how much you convinced Mr. Muyiwa at the time, he was not ready to listen. They have literally, like, seriously lied to him. So, and they asked her, "What did Folake do to you?" She said that Folake is always making comments. She's always making comments and abusing me. Okay, can we have evidence? Tolulope Odegbami could not provide evidence. This case was beautifully and perfectly investigated by ID Monitoring Unit professionally. And they wrote their report. A copy of their report, I have it with me. If anybody go and change anything in the file of this case, I want you to know that I have all the original reports. I have them with me. They are in my possession. I have not started my analysis yet. It's starting in April. But you see, this particular lady came out yesterday. And I just want the Nigerian police to see that I did not lie. I don't tell lies. Now, she could not give any evidence against Folake. No evidence against Alujo. Then, Tolulope Odegbami started recruiting more people. And that was when this lady in this video, because I went to Zone 2 to write a petition against her when she started coming online and she started saying that this is Nigeria, nobody can do anything to her. And she started tarnishing my image, lying on me that I gave her 1 million naira that I stole, that my one of my godmother is a criminal. It is from that money that she chopped my money, and there's nothing I will do about it, that I'm a fraudster. That I asked her to be abusing people. That's why that I gave her that money. So for her to come and explain whether I gave her that money because of that purpose that she was mentioning online, and I wrote the petition to Zone 2. And Zone 2 people, they investigated the matter and asked them to go and arrest her. Ní Ekiti. God bless those police officers. They went to Ekiti to arrest this Toyin Fayose. Our case file is still at Zone 2. Zone 2 are still looking for Toyin Fayose. Now, whilst that was ongoing, they invited her. But again, somebody who happens to influence their case hijacked the case file from Zone 2 and told them that they should bring the case file of Toyin Fayose to Abuja. Are you telling me that Zone 2 are not professional enough to deal with the case of Toyin Fayose? Why was the file? Why was it requested for? Why did they have to take it to Abuja? A case that has already been dealt with at Zone 2. I want them to go and present the original case file of Toyin Fayose. Let them go and present it to the IG. In front of the IG, in front of his table. Let them see the kind of work that they did in order to declare me wanted unlawfully. After that, me, that I am the complainant of Toyin Fayose, that the Nigerian police went to Ekiti to go and arrest, and she asked all those vigilantes to attack the Nigerian police force ní Ekiti. I automatically, when they carried the file to Abuja, I automatically became a suspect, a complainant that you have not finished investigating their matter.
Automatically became a suspect. Somebody that complained. Why? Because power, ọwọ́ ti kan ọwọ́. You guys were now playing manipulative power must change hand game. Now, when Toyin Fayose got to Abuja, the day that she went to Abuja IG monitoring unit, Toyin, sórí bẹ́ẹ̀ ṣe ń ṣọ́ èmi bẹ́ẹ̀ lèmi náà ń ṣọ́ yín. I can post it online. The day that you enter that IG monitoring unit, you and Tolulope Odegbami, picture yín ó wà lọ́wọ́ mi báyìí that day that you enter that place. A case that has been dealt with perfectly well as Zone 2, they now took it to IG monitoring unit. Toyin Fayose, this lady in the picture, now wrote a petition that I introduced a shipper to her and the shipper defrauded her, that I am a fraudster. And that is why they put extortion inside this wanted post because of Toyin Fayose that you are looking at here. Without the Nigerian police finding out from me whether I stole any money from Toyin Fayose, they just went by the petition she wrote, even though I, Dorcas, I am the first person that complained against her, but power must change hand. They now changed the whole thing and wrote wanted for extortion against my name on a wanted bulletin, something that I did not steal one p from anybody. Now, I receive a chieftaincy title. A lady that I have never met, I have never set my eyes on in my life, Iya Ibeji, is a popular case on this Facebook. Everybody knows about the case of Iya Ibeji. I was on a live chat on this beautiful day when Iya Ibeji called me that she's hungry. And I gave her 20,000 naira. And every single month, I started giving her 100,000 naira monthly. Put a roof over their head. These people went and lied just because I went to Nigeria for a purpose. I went to Nigeria and I told all of you that I was going to spend, I'm going to be in Nigeria for a while. Because they noticed that I was around for long, they started disturbing my life. Unfortunately, I was in Nigeria. Iya Ibeji was mentioned at IG monitoring unit. They asked me if I know her. I said, of course I know her. I said she's not under my foundation. Iya Ibeji was at her parent house as at the time she passed away. She has nothing to do with Dorcas Adeyinka's Empowerment Foundation. I do not owe her any duty of care. I am not her parent. Anybody, the only look, everything that I'm telling you was under they recorded us live at Abuja IRT when they investigated our case, yo. That video can be given to the IG or anybody that wants to watch it, oh, for them to get the full picture of this particular case. I did not kill anybody. Ẹ dẹ̀ fẹ́ bà mí lórúkọ jẹ́, ẹ dẹ̀ ní mo pààyàn. How can you kill somebody that you've never seen, you have never set your eyes on? How can you kill somebody that you don't know? Autopsy was carried out. That woman died of tuberculosis. Yet they came out, and you, Toyin, you alleged me. You said that I should come out. All the videos are here. I should come and tell the whole world something that was delivered as so, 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 so. Tó fi pa Ìyá Ìbejì. Can you give us evidence? He who allege must prove. You allege me, you are supposed to prove that allegation that you are alleging me of.
Tóyìn. Just because you all want to finish me, but ẹni tó ń gbénú mi ó ju gbogbo yín lọ. Tolúlọpẹ́ Ọdẹ́gbàmí now called you that, look, don't worry. You see that police running after you in Ekiti? She's going to help you. She now took you to Abuja to go and lie on me. You now wrote a frivolous petition against me, Dorcas, that I introduced a shipper to you and the shipper defrauded you. In front of me. You faced me one on one like this. Mo ti bẹ́ẹ̀ send the video ẹ̀ sí ẹni tá a jókòó síwájú ẹ̀ lọ́jọ́ yẹn o. Mo ti I've sent your video off for everybody to watch it. Everybody kàn ṣe, "Ah ah ah, is that the same lady?" Yes. What is my offense? All I ever did was that ipe for you to become somebody. How can somebody put food on your table? And the only thing you can do is how you want to find them. The same case that was treated in Lagos, that IG monitoring unit had treated, and they told us that, look, they are going to get back to us. And I didn't hear anything from anybody. I was receiving a chieftaincy title on the, is it the, I can't remember, in April 2024. I can't remember the date. After my chieftaincy title, a day after, you people thought I was running away to London. And bagam, I just saw wanted on Facebook. Wanted for what? I even went there, I made a comment that me, only me, Dorcas, is the only person that you wrote this, all these allegations. Just one Dorcas is the one you are alleging of all this crime. And I'm happy to tell you that everything was investigated. I have my report. Everything that is written inside this wanted, there is none of it that I'm guilty of. Nobody can change anything because hey, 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 èmi ti ní gbogbo report yẹn, gbogbo paperwork yẹn ló ti wà lọ́wọ́ mi. So ọ̀rọ̀ tí mò ń sọ is not something that you can manipulate. Àṣírí yín máa tú síta because àá máa dá gbogbo receipt sórí nǹkan orí ìkànnì ẹ̀rọ ayélujára. How can you be so heartless, Toyin? That means that if they ask you to kill me, you will kill me. How can they tell you to go and write a petition? Ah, look, listen. When you needed food, I put, me, Dorcas, I put food on your table. How can you now join force together to now destroy me after feeding you? Look, let me tell you something. I'm not interested in anybody inviting you for him. No, I'm not even interested in that. But irú ẹ̀ṣẹ̀ wo lẹni tó ti ràn ẹ́ lọ́wọ́, somebody that has helped you. What sort of offense ni kò bá ṣẹ̀? Okay. After the case being treated by IG monitoring unit and them writing their report that Dorcas has not done anything, is a case of all of them constituting nuisance on our cyberspace, and as a matter of fact, that they should charge. They even said they should charge Tolulope Odegbami. I guess the person that was backing you people as at the time did not like the report of they should charge Tolulope Odegbami. I have a copy of it though. He now took the case to IRT. Oh, ma wọn tó máa ń gbé lọ sí IRT ni. Àwọn high profile criminals. Ìbọn náà máa fi ń pa wọ́n bẹ́ẹ̀. Ìbọn ni. Parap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 a. Oh, ma wọn tẹ́ ẹ̀ ma wọn tó ń lọ RIT ni. Àwọn Boko Haram. Irú àwọn olè, àwọn criminals tó ń lọ bẹ̀ nìyẹn. Àwọn kidnappers. They are not just normal cyberbullying kidney kankan. No. Those are the kind of people tí wọ́n máa ń gbé lọ sí irú ibẹ̀ yẹn. Again, mi tiẹ̀ mọ̀, ah, Ọlọ́run máa love mi o. Mi tiẹ̀ mọ̀ bí mo ṣe escape gbogbo all the wickedness that you planned for me.
When I got to IRT, the same blah, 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 blah that I have already explained myself at IG monitoring unit that did what? That investigated this case. It's the same blah, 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 blah that I went to IRT to go and do what? To go and do the same explanation. I must give kudos to the officers at IRT. They went through all the files from Nigeria and from Lagos. They collected the file from Lagos. They collected the file from IG monitoring unit and any other places. And let me tell you something. As you all were writing your petitions, I was writing my own counter petition to counter you. Unfortunately, my petition kept disappearing inside the file. Who was behind all those missing petitions? My petitions that will have stamp on it like this from Chief Afe Babalola, all of a sudden, we will not see them. All of a sudden, we will not see. You people were removing reports. You removing, tampering with the reports. They were tampering with the reports just because they want to favor Tolulope Odegbami and the rest of you. Abike and all of you. About 8 or 9 of you wrote petitions. The rest of you did not turn up because ẹ wò pé Oshi, I'm not interested, Joe. Toyin, the only people that turned up is you, Tolulope Odegbami, Abike, Fumi Beauty World. And that was it. And then the Iya Ibeji's case, ó jẹ́ ẹ̀yin márùn-ún. And inside that petition, you wrote different people's name that do not even exist. You wrote different people's name that do not, in fact, you wrote people's name that are based in the United Kingdom that did not travel to Nigeria to go and write petition. Their name were there. About 17 people's name were lẹ kọ sórí petition yẹn. But only five of you turned up. We didn't even see the brake light of Lizzy Anjorin because already the case had already been thrown out in Lagos. And they know that they will be in trouble if that case they end up bringing to Abuja and they find out that the case had already been thrown out in Lagos. Tóyìn Dọ́gọ̀gọ̀, nínú àwọn five people tó wá yẹn that came to face Dorcas, are you supposed to be part of them? We understand that the rest of them are bitter souls tí ayé wọn ti bàjẹ́. But you, that you have eaten out of my sweat, are you supposed to go and lie on me? What if those people at IRT, what if they did not do their investigation properly? Hello? What if they did not do their investigation properly and they had, look, let me tell you something. There was a day they wanted to transfer me from one place to the other. And they wanted me to go by road. Ah! Bí ẹ̀mí ṣe sọ fún mi nìyẹn pé èní ni ọjọ́ tí mo máa kú. Because ibi tẹ́ ẹ ti fẹ́ gbé mi lọ by road is a very dangerous road. And they wanted me to go by road. The plan, allegedly, is to shoot my enemy. Kẹ́ ẹ pa mí dànù. Ọlọ́run ọba ni ò pa mí. Tóyìn Fáyọ̀ṣe, tó bá yẹ pé wọ́n ti yìnbọn fún mi tán tẹ pa mí ńkọ́, my blood would have been on each and every single one of you's head without doing anything to you. They now called us in the office. Toyin, you came to that office that day. And when you came, because all of your petitions had already been looked at, and it was very clear that it was a case of conspiracy, criminal conspiracy against me. They asked all of you, you, Toyin, you must tell the truth, Toyin. Am I lying?
Am I lying that they said they should lock you and Tolulope Odegbami, they should lock you up? Am I lying that they wanted to go and put you people inside the cell for writing a frivolous petition? On that beautiful day, Abike ran away when she heard that they said they should go and lock the two of you up. What now happened? Uncle called. Hello? Don't you know those are the complainants? Leave them alone. Instead of them to allow the Nigerian police force to do their job perfectly. Nǹkan tójú ẹni tó máa ń parọ́ máa ń rí tó yẹ kán jẹ́ kójú yín rí lọ́jọ́ yẹn. Uncle yẹn make a phone call that they should let you go. You, Toyin, that you were begging, hey ọ̀gá mi o, hey mọ̀ ní sórí burúkú, hey ayé rẹ̀ mọ̀ ní bàjẹ́, hey mọ̀ ní sórí burúkú, tí rẹ̀ mọ̀ ní ta. On that beautiful day, you came out on Facebook live chat again to come and call me Okete, very ugly. If you see her, she's so fat, and this and this, and ní dára fún ẹ. Ah, Tóyìn, o tún parọ́ lọ́jọ́ yẹn. Ah, ní problem o. You must tell the truth. Did any special car ṣó gbé Àbíkẹ́ and the rest of you wá sí IRT? Were you guys given any special whatever ní IRT? You claim that, ah, if you see, they were treating her like a governor. Somebody tó jápa, ó sá lọ ní o. Ó sá lọ ní before that person that was supporting you to make a phone call, order from above, let them go, kíníkan kíníkan. Irú burúkú ìwà ìkà, ìwà burúkú wo nìyẹn? Now, because the madness was getting too much, and they refused to charge me to court, I was thinking to myself, ah, what's going on here? If I have done anything wrong, let's go to court. They refused to charge me to court because it was a clear case of you abuse me, I did the same thing in return, which is to reply to your abuse, debunk some of your lies against me, and I filed for my fundamental human rights at the Federal High Court near Abuja. They asked them to do what? They asked them to let me go. They didn't let me go. Then we did them for contempt of court. The judge now gave an order that the next time they are coming to court, they must bring me to court. And I went to court. They took me to court. Ah. Nigeria, my country. And in Toyin on this beautiful day, you had your mobile phone. Another department now wanted to come and pick me again after the court had already said she is free to go. This lady has not done anything. Another department was now outside, which you, Toyin, you knew they were coming. Black Maria was outside. So many different media houses, they were all outside the court. Ah, may God bless Barrister Pelumi Olajengbesi. I think that's his surname. I can't remember. Barrister Pelumi moved in swiftly into action. As soon as the court freed me that day, they wanted to hijack me so they can put me at the back of Black Maria and take me to another place again. You guys were not joking. Unfortunately, you people didn't know that we had first-hand information that this was the plan that you had. Barrister Pelumi ti gbé mọ́tò wá sẹ́yìn. Fíọ́! A kúrò nílé ẹjọ́ báyìí. Fíá! 4:40. Pápápá. Mo ti jápa. Inú wa bí gbogbo yín. Ìwọ Tóyìn Ọ̀gọ̀gàn. You this Tóyìn Ọ̀gọ̀gàn. You were there. Ready for me. Ipe kan gbé mi sínú Black Maria kó o ya fọ́tò mi. So that the way you are using this wanted post on Facebook now to defame my character, All over social media. You all wanted me to be, you wanted a picture of me inside Black Maria. Probably maybe they should even handcuffed me like a criminal that I am not. I've never stolen one p from anybody. But you people just wanted to do what? You wanted to show me Nigeria. The same Nigeria that I have fed the less privileged. The same Nigeria that I have given to the needy. Ah. Calm down. Tóyìn. Ṣé wọn ò bá dẹ̀ gbé mi sí Tóyìn? Hello, ma. Àlùjọ náà tún parọ́ mọ́ mi.
Because a mọ̀ pé irú ọjọ́ ìní lè ṣẹlẹ̀, irú ọjọ́ alẹ́ àná lè ṣẹlẹ̀. Ẹkún ayọ̀ ló ń sun. Be strong, girl. Be bold. Wo ọmọ tọ́lọ̀ wá gbé fún ẹ tó fi ṣẹ̀gàn ẹ dayọ̀, tó fi mú omi ojú, omijé ojú ẹ, tó fi sọ́dẹ̀rín fún ẹ. Be strong. It's painful. We're all in it. Okay? Be strong.
Thank you, ma.
It is well with you. Bàbá ẹ̀ ò dẹ̀ sùn lọ́rùn, because ẹni tó bá ti ń fúnyàn jẹ, tó ń fúnyàn jẹ, kéèyàn wá dúró kó wá lọ ṣèkà fún, kó ṣẹ̀ wá dé kó wá máa bẹ̀bẹ̀ ẹ̀sín, kó máa bẹ̀bẹ̀ òṣì lọ́wọ́ gbogbo àwọn tó ti ń ṣe ṣóò fún láti alẹ́ àná. Ah, ẹ̀rọ ni o kò jọ. Be strong. Continue with your explanation.
Thank you, ma.
Okay? Drink water and calm down. God bless you.
Thank you, ma. Hello, ma. Hello, ma.
Àgbékẹ́, ò ní rógun ẹkún jọ ọkọ mi. Don't be emotional, please don't break me down. Ò ní rógun ẹkún, ò ní rógun ẹkún. I can understand, but God is there for you. Ẹni tọ́lọ́run bá ti gbèjà, Ọlọ́run ló ní kírú ààyè òní kó yọ tó rálàyé báyìí ṣe. Please, I beg you, I beg you, please, please, ò ní rógun ẹkún. You need your sanity. Rotoba, jọ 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 jọ, it's okay. Gather yourself together. Please don't do that.
Thank you, ma. Thank you, ma.
O ṣe ọkọ mi, jọ jọ.
Thank you, ma. Hello, ma.
Hello, Dorcas. God has already vindicated you. Please stop crying.
Thank you.
Please. Please. Eh? But God will judge all of them. The wrath of God will visit all of them. All of them that has lied against you, Dorcas, leave it unto God and see what God will do to them. Please.
Thank you so much.
Please. Please. Eh? It is well with you. It is well with you. All right, sis. Take care.
Thank you. Hello, ma.
Hello, Dorcas.
Hello, ma.
Ìfẹ́ kò sunkún mọ́.
Yes, ma.
Jọ torí Ọlọ́run. Nígbà tí Olúwa dá ìkólọ Síónì padà, àwọn dàbí ẹni tí ó ń lá àlá. Dorcas, the Lord is your strength. Kì í ṣe gbogbo èèyàn ló máa ń ní oore ọ̀fẹ́ láti rí irú ọjọ́ èní. Ìwọ tún ní irú ọjọ́ èní, ẹnu ẹ tún kún fún ọpẹ́. Dorcas, ìwọ̀nba ìwọ̀nba ṣàlàyé ní ṣókí, fi àmì hàn, jẹ́ kí àwọn ọ̀pọ̀ ènìyàn, torí ọ̀pọ̀ ló sì máa ṣẹ̀sín irú ẹ̀sìn tí Tóyìn ń ṣe lọ́wọ́ yìí, ọ̀pọ̀ ló sì máa ṣe títí wọn á tún wá burú jù báyìí lọ. Dorcas Ọmọdéyínká, kò ní rógun ẹkún.
Amen.
Ẹkún ayọ̀ ló máa máa sùn. Ohun ìbànújẹ́ kankan ò ní sí ní ibùjókòó ẹ̀ mọ́ láéláé. Ayọ̀ ní tiẹ̀, ìbùkún àtayọ̀ ló máa máa jẹ́ tiẹ̀ àti tàwọn ọmọ ẹ̀ àti tọkọ ẹ̀. Gbogbo ẹni tó fẹnu òdì kan pátápátá, mo sọ fún ẹ, gbogbo wọn pátápátá náà máa ṣẹ̀sín kan tó kúrò láyé.
Amen.
Gbogbo ìbànújẹ́ tí wọ́n gbé sínú ayé ẹ̀ fún odidi ọdún 2, gbogbo ọdún tí wọ́n máa lò láyé àti pérése tí Ọlọ́run bá fún wọn ní oore ọ̀fẹ́, gbogbo ìgbà yẹn làwọn náà máa fi ṣẹ̀sín, tán fi máa rí ìbànújẹ́, tán fi máa rí ìpayín keke tọmọtọmọ láti ìran kìíní títí dé ìran kẹrin ni. Ó ti rí bẹ́ẹ̀, kò ní yí padà. Dorcas, máa ṣe show yìí. I'm very very interested.
Thank you, ma.
I'm very very interested. God bless you. Jọ má sunkún.
Thank you, ma. Yes, ma. Yes, ma. Hello, ma. Hello, ma.
Hello, sister me.
Ma, yes, ma.
Me, I want to sing a song for you. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Dorcas, máa dúpẹ́ pé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o, ẹ ṣé àyè ọpẹ́ padà yọ. After all you've been through, àyè ọpẹ́ padà yọ. My sister, just return all glory, all honor, all adoration back unto God. He has done it. Adúpẹ́ pẹ̀lú àyè ọjọ́ òní yọ, àyè ọpẹ́, ẹkún ayọ̀ ló ń sun o, àròkàn ló máa ń mú ẹkún àsùndákẹ́ wá. But against all odds, this is you today. Let's return all glory to God. It is well. Be strong, sweetheart.
Thank you, ma.
God is your strength.
Thank you, ma.
Bye.
Hello, ma.
Oh, baby, má sunkún mọ́. Don't cry again, please. Don't cry. Ọlọ́run ti dá wa láre, please don't cry. Don't cry, please. You just have to be strong for yourself and your children. Don't cry again, please. Okay. Don't cry again. Don't cry again, please. I'm begging you in the name of God. Gbogbo náà máa jìyà ṣàwọ̀wọ́ àfi tí ó bá sọ lọ́wọ́ bá lókè nìkan ló kù.
It's okay, ma.
Àfi tí ó bá sọ lọ́wọ́ lókè nìkan ló kù. Tóyìn ò ní lọ, kò ní lọ, gbogbo àwọn tó fẹ́ bá bẹ̀bẹ̀. Gbogbo àwọn tó fẹ́ bá bẹ̀bẹ̀. Ṣé báwọn náà ń gbọ́, wọ́n gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, mo fẹ́ send nǹkan séèyàn kan. Ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ jọ̀ọ́, ẹ hold on one second. Hello, ma. Nígbà tí gbogbo yín wá ń pè tẹ́ ẹ̀ ń sunkún, tẹ́ wá ní kémi máa sùn. Oh God. Gbogbo yín ń pè tó yẹ kẹ́ ẹ má jẹ́ kémi sunkún, ẹ̀yin wá ń pè, ẹ̀yin wá ń sunkún. Is it not going to make the crying worse? Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, I need to send my. You know, hello, ma.
That's
Yes, ma.
God is your strength.
Yes, ma.
Wọ́n ìpín fẹ́ sọ, you have to set example, as in you have to use one as a scapegoat so that these people will leave you alone. Sórí ti Tóyìn yìí, ọba ní tí o bá kọ́yọ̀ níkà, ìka wà ní orí tòun tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Tóyìn is wicked. She has to face the law. So tó bá set ilé up, tó bá set it on, àwọn tó kù bá ọmọ ayọ́wọ́ ìbàjẹ́ ṣe so that they will leave you alone. Ó ti gbọ́?
Bẹ́ẹ̀ni.
Sórí, ah God, I'm so, oh God. Oh, Doctor, God is your strength.
Yes, ma.
Seriously. Ah God.
So, Sister Tóyìn Fáyọ̀ṣe, wọ́n á wá fẹ́ gbé mi sínú, wọ́n á fẹ́ gbé ọ̀tá mi sínú Black Maria. You will now take picture to come and use to mock me on social media for something tí mi ò ṣe, tí wọ́n á tún fẹ́ kó handcuff sọ́tà mi lọ́wọ́ for offence that I did not commit. I am saying it and I am repeating it. I have never abused Mr. Muyiwa Adejobi in my life. There is no video anywhere that anybody can bring out that me, Dorcas Adeyinka, where I mentioned his name to abuse him anywhere. I have never done it. It was Tolulope Odegbami that was boasting and mentioning his name, that that is the person that is backing them up. Which we, which, sorry, excuse me, which we later found out that it is the truth. Tolulope Odegbami will come on Facebook and be saying, Mr. Muyiwa Adejobi is this and that. I have never abused him in my life. I want them to bring out video of where I have ever abused him. And Mr. Muyiwa Adejobi now wrote a petition. If I, Dorcas, if it was just me and you guys one on one, they would have done justice to this case. But Mr. Muyiwa Adejobi now wrote his own petition, alleging me wrongly for things that I did not do. I have all his petition. I will make those petitions public. I swear, I will publish every single petition one by one. Tó bá ti di April. I didn't do anything to him. I didn't offend him. And people spoke so well about him. People told me he's a good person. I believe you guys manipulated him. I believe you manipulated him. And he was not ready to because you guys are good when it comes to cropping lies. You will just crop, you will manipulate. You will crop, you will manipulate. Wọ́n wá gbé mi ọ̀tá mi sẹ́yìn Black Maria. Tóyìn. Wàá wá fi rẹ́rìn lórí Facebook. You are now calling Mama yesterday Lying to her blindly. Níwọ tó ń gbé ọ̀tá màmá ṣépè l'Ábùjá pé ẹ ìyá yẹn ọ̀hún ẹ gbogbo wọn yẹn tó ń ó wá ń pe màmá wrongly lánàá, ó dẹ̀ ń parọ́ fún wọn. Ẹ dẹ̀ ń parọ́. You know one thing is, wọ́n á dẹ̀ máa parọ́. And you people will make irọ́ look like truth. Like when they lie, they make it look like they are so good. They will lie and they will make the lie, they will make it look like truth. Tó bá pọ́n ti yìnbọn pa mí dànù ńkọ́? You won't have the chance to come out and apologize, you know that. Do you know how many people that are in prison for offenses that they did not commit? O mọ̀ pé wanted yóò ti lọ far gan. It was published everywhere. Media houses everywhere. I saw myself on TV like this. I was like, hey, no, Dorcas is not new. For something that I did not do. I didn't do any of it. You, Toyin, you showed my nudity on social media, on your Facebook platform. I was pregnant. Oh, tí ẹ ro ipò kéèpé, ah, you have no mercy for anybody. I don't even know the people that are pitying you people. No mercy whatsoever. I was pregnant. You were giving me gbasgbos, calling on Ajabimpe's platform, cursing on an innocent child that did nothing to you, Toyin. Have I ever cursed on your children? Have I ever abused your children? Ẹ̀jẹ̀ ọ̀run tí ò ṣe Tóyìn Fáyọ̀ṣe. Tóyìn Fáyọ̀ṣe dẹ̀ ń ṣépè fún. I did nothing to you. I didn't offend you. I only empowered you so that God can change your own story around as well. I gave you my hard-earned money, 1 million naira. You see this case? This my wanted. I love the fact that it is now ó ti wà níbi tó yẹ kó wà báyìí sìn. I don't even want any revenge or anything. I just want the truth to be told. You, Toyin, that you stood in front of the commander and you faced me. You faced me like this. That she's the one, she introduced the shipper to me, and the both of them, they defrauded me millions of naira. Mommy Bumi Adam, God bless you. There is a solution to the current problem. I'll tell you what the solution is. Everything will be withdrawn under the condition tí mo fẹ́ kà sílẹ̀ yìí. Condition yẹn, tá a bá ti meet condition yìí, wàhálà à ní problem mọ́. Go and call Mr. Muyiwa Adejobi. Call him on the phone. Write a letter to him. Go and meet him anywhere you want to go and meet him. Let him know that you lied on me. Tell him what Tolulope Odegbami asked you to do to me. Let him know you lied on me. Let them know, let them bring your petition out. Let them know that that petition you lied on me. I don't want them to do anything to you. I don't want them to charge you or anything. But let them know that you lied on me. You will call commander at IRT. You will let him know that the other day that you stood in front of him and he was asking you what happened between you and Dorcas. Let him know. Call him. Tell him you lied on me.
Let him know that it was all planned. Whoever asked you to lie on me, please tell them. I swear on my life, nothing will happen to you. Hey, yes, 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 the Malus. I can guarantee you. You know, when you were here, nobody came after you. And I am still promising you, nobody will come after you. If they come after you, I will stand. I am giving you my promise. Toyin Fayose, if they come after you, I will stand for you. The same way I stood for Alabike. Oh, rí, nobody can go near Alabike now. Ngbà wọn bí wọn dá, mo ní kò, mo ní no way, kò sí, kò sọ̀rọ̀ ńbẹ̀ sẹ́ ni. Tí n bá ní kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀ ni. Ọlọ́run. Mi ò fẹ́, ó rí pé gbogbo bọ́n ṣe máa ń drag case tán, máa ń drag gbogbo wọn. Kò sí nǹkan kan tí anybody máa fa Alábìkẹ́ ṣe. Èmi ni mo sọ bẹ́ẹ̀. So you don't have to worry about somebody is coming after you because they no born anybody that to come after you. I am giving you that guarantee. That is number two. Number three, you will publish it into three newspaper. Three newspaper. Punch, Vanguard, at any other one that you did, that I did not do what? I, Dorcas, you, I did not fraud you with any shipper. I did not do it. I am innocent. I didn't do it. You have already debunked it on Facebook live chat. That is number 4 on the list. You've already debunked it on Facebook live chat. And I am promising you, all these people that I'm mentioning, they are not going to do anything to you. There's nothing like that. You go onto one TV channel, you grant an interview that you want to debunk the lies. To so. Number 5, you can ask me the phone number I will give you. You will call Oba Ogudu, Oba Ota, Oba Ekiti. You will call the three of them. Let them know you lied on me. You know those, you know Oba Ogudu and Oba Ota. You must give kudos to those two royal fathers. You know why? With all the things that you people did to me, the way you lied on me, the way you wanted to tarnish me, they refused to listen. They still gave me the chieftaincy title. With the nudity you were sending to them, everything, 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 they still gave me that title. And you will now call them to let them know that, actually, oh, thank you, sir, for giving her that chieftaincy title, sir. She didn't do anything, no, I lied. You will make videos, you will post it. I want those king. I want the two king. I want them to bless you. They will bless you. The three king will bless you. They will bless you. We will see the video of them blessing you because you must receive their blessing. You must receive their blessing. You will now return to Alagbon. You go and tell the AIG that you lied on me. You wrote a petition against me in Abuja. You see all those people that I mentioned, at Alagbon, at gbogbo, wallahi tallahi, they will not do anything to you. I am giving you my word. And the people that are watching, you can bear me witness. I am giving Toyin my word that nobody will do anything to her. I just want her to do those things, and then, wallahi, I will give her my blessing. You have already apologized to Mommy Kikelomo. Ah, ó máa parọ́ mọ́ ìyá yẹn o. Mommy Kikelomo ò máa ṣe nǹkan kan fún ẹ. Ọjà níyà yẹn máa rà, ó máa parọ́ mọ́ wọn. But you've apologized to her. Me, I don't know if she has accepted your apology though, but I don't know. Tán bá tún wá ẹni tó yẹ kó receive blessing jù nínú bí, this lady happens to be one of them. People just liked her naturally. Àwọn olóore sùn lọ fún. Mommy Lola Lola in question, where did you meet her? Is it not here? You people will come. You will meet people here.
You will run away with them. And I love the fact that you did not say, "Oh, Mommy Lola Lola said you should be constituting nuisance." You made it clear that that woman kept cautioning you. She kept telling you to stop. She kept telling you to stop. You see, once everything I listed, tó bá ti wà done, gbàgbé, kò sí, kò sọ̀rọ̀ mọ́. Wàláì. You are free. You are free. I am free. We are all free. So you can get into action. One, two, three, four. Action. Gbogbo àwọn nǹkan yẹn kò ń ṣe nǹkan téèyàn ò lè ṣe. Tó bá ti ṣe, kò sí wàhálà mọ́. Gbogbo wa ti free. Màá tún bá ẹ promote ọjà ẹ gan and I will give you my blessings. Bá mi pe Mr. Muyiwa Adéjọbí, bá mi sọ fún wọn pé mi ò ṣẹ̀, pé rọ́ ni àwọn ọ̀tá ló tì ẹ́. Bá mi pè wọ́n, bá mi pè wọ́n jọ, bá mi pè wọ́n, bá mi pè wọ́n. Phone call yẹn ó wà important. Help me to call him because I want him to know who Dorcas truly is. Sọrí fídíò yìí nìyẹn, màá bẹ forward ẹ̀ sáwọn náà lórí WhatsApp o. I have his WhatsApp o. I can contact him. I will send it to him on WhatsApp so that he too will see. I will forward it to him. Sáré bá mi pe Uncle Muyiwa, sáré bá mi pe commander tó wà ní IILT níbi tó ti dúró wájú mi tó ti parọ́ mọ́ mi. Wàláì, ó ti tán. After that, we are free. Without that, wàláì, kò sọ̀rọ̀. Thank you very much for watching. If you want to call in, you can call my business line. Tẹ́ bá fẹ́ call in, because mi ò ráyè ẹjọ́ mọ́. Ẹ Tóyìn, no, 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 mi ò nínú list yẹn ò tí ì pè. The last from the list of what I want you to do. You know that video that you made? Mommy Gbebody played that video this morning. I don't know. Mommy Gbebody, ẹ jọ̀ọ́, ṣé lè bá mi send video yẹn lórí WhatsApp? Ẹ bá mi send ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré play fáwọn èèyàn sìn. Fídíò tẹ play lẹ́ni tó fi sọ pé àwọn Àbíkẹ́ kan wọ́n ṣe gbá wọ́n ṣàwọn yẹn. You will debunk the lies. You know the lies that you were telling them against me nínú fídíò yẹn. Please help me to debunk it, that it is all lies, that you were just lying. Wípé they brought one scar that me, Tóyìn Ìdó Ọ̀gàngàn, you saw me begging Ọlọ́wọ́ Síbí. Ah, káyé Ọlọ́wọ́ Síbí bàjẹ́ tí mo bá bẹ̀, àbí kò fẹ́ ṣoríire ni? Did you see me begging Ọlọ́wọ́ Síbí, or both of you were acting like chicken? Both of you, you were acting like chicken. Hello, ma.
Hello, Dorcas.
Hello, ma.
Ah, ìyá mi, Ọlọ́run á kó wa yọ. Ọlọ́run, gbogbo ogun tó ti ṣẹ́nu ayé ẹ̀ kò ní gbérí mọ́.
Àmín.
Ọlọ́run ti gbé ẹ borí ọ̀tá. Àgbẹ̀bẹ Tóyìn o. Because àwa ara mi ò yá, má bínú bí mo ṣe ń sọ̀rọ̀. Àwa tó dá nǹkan sí lára pọ̀ gan-an.
Ah, òróró gbígbóná ní ìyá ìdàsára nígbà tó ṣe ń tó ṣe òróró gbígbóná.
Àwa tó dá nǹkan sí lára a pọ̀ gan-an. So kò sẹ́bẹ̀. Bó o tiẹ̀ ju ọ̀sẹ̀ kan, ibi tó fẹ́ rán ẹ yẹn, káwọn náà lọ tèsí ibẹ̀. Ọmọ tí gbogbo wa ti ń gbàdúrà bó ṣe máa rí, Tóyìn burúkú yìí gbé jáde, ó ní fake oyún ló ní. Ó tún wá bí ọmọ náà. Ah ah, ẹ̀jẹ̀ ọ̀run tí kò ṣẹ̀. Ó bọ́ sórí show, ó ń ṣépè burúkú burúkú. Tóyìn, Ọlọ́run ò lè dáríjì ẹ̀. Bí gbogbo ayé yìí bá foríjì ẹ̀, ọmọ òkókó tí ò lẹ́sẹ̀ lọ́rùn, tí ò mọ nǹkan tó ṣẹlẹ̀, tẹ̀ ń gbé ṣépè, kò ní foríjì yín. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, Dorcas, ó gbọ́dọ̀ gbẹ̀bẹ̀. Ó gbọ́dọ̀ gbẹ ẹ̀bẹ̀. Ro tàwa tá a nífẹ̀ẹ́. 2023, ìgbé ni mo fi ṣe ọdún nínú ilé. Gbogbo àwọn ọmọ mi ń béèrè pé ṣé mo mọ̀ ẹ́ rí? Mo ní mo mọ̀ ẹ́ rí. Nítorí kí ni? Kí ló ṣe fún wọn? Tá bá ń jà ṣe bí kákú ni. Wọ́n ló pa èèyàn. Èèyàn ní. Tí wọ́n bá dán máa rán ẹ lọ sẹ́wọ̀n, tó bá sọ pé kọ́ta tiẹ̀ lọ kú ńkọ́?
Capital offence máa ní pààyàn.
Àbí wọn mọ̀ pé tó bá pààyàn, wọ́n máa pa ni.
Capital offence máa ní ẹ̀sùn apààyàn.
Òun ni mo ń sọ. Ṣé
Just because ẹ rí i pé cyberbullying, cyberstalking cannot go anywhere. Cyberbullying, cyberstalking cannot go anywhere. Ẹ dẹ̀ lọ parọ́ pé mo pààyàn.
Wọ́n dẹ̀ ní o pa èèyàn. A ò gbọ́dọ̀ gba ẹ̀bẹ̀.
Why do you think they took me to ibi táwọn Boko Haram wà?
O gbọ́dọ̀ gba ẹ̀bẹ̀.
Ṣé bí nítorí ẹ lọ parọ́ pé mo pààyàn ni?
Ah, ah.
Ẹ dẹ̀ ń parọ́ pé mò ń jalè.
Wá ní èèyàn Ó lọ pa èèyàn.
Ah.
Èèyàn ṣé ta bá ń jà bí kákú ni àwọn à ń bẹ̀bẹ̀, ó gbọ́dọ̀ gbẹ̀bẹ̀ o. Orí ọmọ òkókó tó gbé dání yẹn kò ní jẹ́ kán ní ìdáríjì tó wọn ò ní rí ìdáríjì níwájú èèyàn, níwájú Ọlọ́run wọn ò ní rí. Kí ló dé? Kí ló ṣe? Àwa kan wà tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ tó bá ti ṣẹlẹ̀ báyìí, ó ń dùn wá gidi ni pé èèyàn kan máa bẹ̀bẹ̀, ọmọ máa ṣe bí olójú dúdú tó ń bú ló lọ padà bẹ̀bẹ̀ yẹn, àbò lójú dúdú kọ́ ló lọ bẹ̀bẹ̀ yẹn tó ń pè ìyá yẹn, tó ń gbé ṣépè all because wọ́n sá wọ́n wà lẹ́gbẹ̀ẹ́. Kí ló ṣẹlẹ̀? Nǹkan tó ń fojú ẹ̀ rí tó fẹ́ pa ẹ̀ ni. Wọn ò tiẹ̀ rò pé èèyàn kan ló bí wọ náà. Wọn ò rò pé ìwọ náà ní ọmọ tó fẹ́ jèrè ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ó gbọ́dọ̀ gbẹ̀bẹ̀ anybody, má gba ẹ̀bẹ̀ á gbẹ̀bẹ̀. Ibi tó fẹ́ ran èèyàn káwọn náà lọ tèsí ẹ̀wò kan mọ bó ṣe rí lára. Tí gbogbo èèyàn bá tiẹ̀ ń ṣe, kò tọ́ sí Tóyìn, kò tọ́ sí. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn jàre.
Thank you, ma. Thank you, ma.
Ìyá mi lọ́ bá ń tọ́jú ọmọ mi jàre, kó fọ̀rọ̀ tiẹ̀ lẹ̀.
Thank you, ma. Tó bá tiẹ̀ ti pa mí ńkọ́? Hello, ma.
Ẹ ló, ìyá mi, kí ló ń jẹ́ pé kò gbẹ̀bẹ̀? Ah, àwẹ̀ tí mo gbà ẹ́, oyún jábọ́ lára mi, oyún ọdún 1 ló jábọ́ lára mi. Ẹ̀bẹ̀ kẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tóyìn must be made a scapegoat. Bó jẹ́jọ́ kan kó lọ ẹ̀wọ̀n yẹn. Ẹ gbé mi sí speaker, please. Gbé mi sí speaker, mo fẹ́ sọ̀rọ̀.
Speaker lẹ́wà, ma. Speaker lẹ́wà, ma. Ẹ̀yin background noise yẹn sílẹ̀.
Ẹ̀hẹ̀n. Ibi tí Tóyìn rò pé ó fẹ́ lọ yẹn, mo fẹ́ kí Tóyìn lọ tọ́ bẹ́ẹ̀ wò. Èmi message Tóyìn nígbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, nígbà ọ̀rọ̀ gbẹ́rangbẹ́ran orin nídìí kankan. Mo ní Dorcas has to come out torí pé wọ́n máa rò pé wà á ti Dorcas lẹ́ fraud. She needs to come out and tell the whole world pé ó ṣe fúnra ẹ̀ ni. Allow her, then call her later, arrange with her how you guys can settle with the people tó ti bàjẹ́ lọ́wọ́ ẹ̀. Mo ló lè tún ẹ ṣe kó tún rí ọjà tà. Ó block mi straight ni. Mo tún fake ti send voice note sí Tóyìn. Tó bá ń gbọ́ ọ̀rọ̀ mi, mo ti bẹ́ẹ̀ rajà rí. Èkìtì dẹ̀nà bí mi, omi Èkìtì ni mo dàgbà. Ìwàkiwà tó wù yẹn, ìdójútì ọmọ Èkìtì ni. Kò sọ́mọ Èkìtì tó ń hurú wà rádaràda tó wù yẹn. Ó gbọ́dọ̀ lọ ẹ̀wọ̀n yẹn o. Tó o bá lọ, máa fi Odo Nation sílẹ̀. Ó gbọ́dọ̀ lọ ẹ̀wọ̀n yẹn. You must taste it. Ah, àkíntí kóòtù dé kádọ̀rẹ́, it is not possible. Akin tí kóòtù dé dọ̀rẹ́ Tóyìn, irọ́ ló pa. Ìwọ gbórí láyà, ó lọ sí Àbújá lọ competition ẹni tó fún ẹ lówó. Ah, Ekele wo, irọ́ ló pa. Ó máa jìyà nǹkan tó ṣe yẹn. Pé ò ní jìyà yẹn, irọ́ ni. Kò sí ẹ̀bẹ̀ kankan. Ó ti balẹ̀ jẹ́ Tóyìn. Mò ń sun ẹkún ni nígbà tí Gbébọ́dì tó ń play gbogbo nǹkan tó sọ. Mo fẹ́ẹ́ lè sọ fún Gbébọ́dì, but mi ì mọ bí mo ṣe lè inbox ẹ̀ kí n sọ fún pé please don't play this video mọ́, ó ń pa mí lẹ́kún. Ibi iṣẹ́ ni mo wà tí mò ń wo gbogbo ìtukùtù tó ń tú, tó dẹ̀ jẹ́rọ́ ni. Wọ́n gbé èèyàn kan wá, ó rí kinní kan, ó rí kinní kan. Àbíkẹ́, no, sorry, Mesoro àtọlọ́wọ́ síbí, wọ́n ṣe lè gbà ẹ́ sílẹ̀. Irọ́ ló pa, ó máa lọ sẹ́wọ̀n yẹn. Tóyìn Ìdó Ọ̀gàngán, tó bá ń gbọ́ nǹkan tí mò ń sọ, torí mo mọ̀ pé glue mọ́ orí kìíní yìí ni. Kò sí nǹkan tó jẹ́ ìdáríjì lórí ọ̀rọ̀ ẹ̀ with all those. Ah, irọ́, irọ́ ló pa. Listening to that video open a new wound in my heart. Mo ti fi ṣẹ́ dé báyìí, mi ì tí ì lè sùn náà pé so this lady actually went through all this lórí ọ̀rọ̀ tó ṣe fún ẹ. Ibo ló ti rí pé òun ló pàyà àbèjì? Tó bá tiẹ̀ pè é, bí ó tiẹ̀ ń bàjà, tó bá pè á, irọ́ o, olóore mi ni o, mi ì lè bá yín competition.
But mi ì sí lẹ́yìn ẹ̀ o, mi ì sí lọ́dọ̀ ẹ̀ mọ́, but èmi ò lè kọ petition. Ó rò pé petition tọkàn máa, Jésù mi o, Ọlọ́run máa rẹ́yìn yín, Ọlọ́run máa fẹ́, Ọlọ́run fẹ́ fi yín ṣẹlẹ́yà. Ọlọ́run ọba mi òkè, ó ṣeun bàbá mi àtọlọ́run mi, ò dojú àdúrà ti wá. The real Odosian, ò dojú àdúrà ti wá, ò dojú àwẹ̀ ti wá. Ah, Ọlọ́run, mo dúpẹ́, mo yìn ọ́ lógo lónìí. Ọlọ́run ọba, mo yá bàbà fún Ọlọ́run torí pé ìwọ Ọlọ́run, Ọlọ́run òwú ni olóòbí mo bí ẹ̀san, ẹ̀san ló dé Tóyìn, irọ́ ló pa. Where are the wow? Irọ́ ló pa, ó máa lọ sẹ́wọ̀n yẹn. Irọ́ ló pa. Ẹ̀wọ̀n yẹn o, you will go even if it is for one week. Torí ibi tó fẹ́ kó lọ nìyẹn. Ibi tó fẹ́ kó lọ nìyẹn. And you must test it so that tó bá tún ayé ẹ̀ wá, àbí níjọ́ míì tó bá pè é pé kó wá gang fight, ò ní gang fight mọ́. Kí ló wá lọ sọ́dọ̀ Yewé lánàá? Ṣùgbọ́n play fídíò tó ṣe fún ìyá yẹn náà, kí ló wá lọ síbẹ̀? Ìwọ olórí burúkú, má ṣàǹfààní, ó lè jèrè. Gbogbo ohun tó rò pé ó máa ṣe Dorcas Adéyínká, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe é nínú ìdílé ẹ̀ ní wákàtí yìí. Sọ̀rọ̀ kó dáhùn ni. It's more than 22 years tọkùnrin ti rí hòhò mi gbẹ̀yìn, and when I talk to God, he answer. Àfi tí mi bá la inú mi. Irọ́ ló pa Tóyìn. Ẹ̀wọ̀n ni ó wà á lọ síbẹ̀. Irọ́ lọ pa, irọ́ burúkú ni òṣùwọ̀n. O láyàláyà, o jókòó ti ring light, o ní ẹ o ń gbà tó dé, wọ́n wá ń gbẹ, wọ́n wá ń bẹ̀bẹ̀, wọ́n wá ń bẹ̀bẹ̀. O ò tiẹ̀ mú, o ò múrọ̀ yẹn, o ò mú ní kí náà ti ń pè kó jábọ́ mọ́ ẹ lọ́wọ́. O mú ní ìrù, o wà kókó ni o bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. O tún búya GEC náà, oní kírìmọ̀ràn. Irọ́ ló pa Tóyìn, wà á lọ sẹ́wọ̀n yẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ó tún wá bímọ tán. Ah, Jesus Christ! Tóyìn, o ò lè rí bá ti ṣe, ò lè rọ́nà pé wà. Gbogbo ìdààmú tó kó bá wa nínú Òde Nation pátápátá, ó di tiẹ̀ láti wákàtí, ó di tirẹ̀ láti wákàtí. Mi ì ní ṣépè fáwọn ọmọ yìí torí wọn ò ṣẹ̀, ṣùgbọ́n sórí wọ tó bá tún ayé ẹ̀ wá, wàá tún yàn lélẹ́yìí tó wá yìí, ìwọ la máa fi ṣe scapegoat. Ẹ ní yé parọ́ mọ́ èèyàn mọ́ without evidence. Ẹ máa parọ́ pé jalè ká tiẹ̀ ní ẹ odò àlùjọdò lẹ̀ ń sọ, ìyẹn ò máa mú nǹkan kan. Ó jalè, ìyẹn ò máa mú ẹ ló pààyàn. Ah ah, ìwọ náà fi jófin Tóyìn, ìwọ la máa fi jófin sẹ́ẹ̀. Tó bá dáríjì ẹ, èmi máa fo donation sílẹ̀. Gbogbo ẹ̀yin odó ẹ̀ ń gbọ́ báyìí, máa fi yín sílẹ̀. Honestly speaking, mo fi ijó tó máa kú èmi àti Ọlọ́run tó máa gbé kábàárì, tó máa gbé wòsíkà mi, bílé ayé mi ṣe máa rí after death, tó máa gbé fún mi, mo fi búra. Tóyìn, ó máa lọ ẹ̀wọ̀n yẹn. Kò sí ẹ̀bẹ̀ kankan lórí ìkànnì yìí, kò sí ẹ̀bẹ̀ kankan fún ẹ. Ah, màá tún dúró ṣòwò tí bá ń jẹ, màá ní hey, ó ká àwọn ọmọ mi lára. Wọ́n ní kí tiẹ̀ ní tiyín náà, mummy. Ah, you don't know this woman, how so much you loved her like this. Tí bá sọ fún àwọn ọmọ mi ń sìn pé gbogbo ẹ̀yin tẹ́ ṣe irú eléyìí, wọn náà fẹ́ dáríjì yín, àwọn ọmọ mi á ní, "No, not what you went through, mommy. I went through a lot." Ó dàbí pé mi ni mo wà lábújá mi ìrẹ́ ni ròyìn fún mi, ṣe làyà mi ṣe gbìgbì. Ọlọ́run tó fi èèyàn kan ṣe áńgẹ́lì mi, mi ní dárúkọ ẹ̀. But Dorcas, I will tell you, between me and you, ló wá sọ fún mi, ó ní, "I know your pain, just calm down. Dorcas is fine, nothing is happening to her." Ìgbà yẹn lọkàn mi tó balẹ̀. Tóyìn, ó wá bọ́ síta, oníkan dáríjì ẹ. Ọlọ́run kò ní dáríjì, ogun ọ̀run ò ní dáríjì, ẹ̀jẹ̀ tuntun ọmọ ọ̀run ò ní dáríjì ẹ Tóyìn, bí gbogbo ayé dáríjì ẹ. Ìwọ la máa fi ṣe scapegoat. Ẹ̀yin tó kù, ẹ máa múra, ìdájọ́ ń bọ̀ lẹ́yìn lórí. Kò ń ṣèdájọ́ èèyàn, ìdájọ́ Ọlọ́run ló dé. Ìdájọ́ Ọlọ́run ló dé. From the host of heaven ìdájọ́ yìí ti dé, torí àdákẹ́ àdúrà. Ẹ dààmú ọmọ yìí púpọ̀. Ọlọ́run wá yẹgi lẹ́sẹ̀ yín. Àsìkò yẹn ló bímọ tó ti ń wá for 18 years. Ẹ ti mọ̀ pé àkàndá aborí dèpẹ̀nù ni. Ẹni tọ́lọ́run bá ń ṣe tiẹ̀ ni.
Ló lè ní báwo ni tiẹ̀ ṣe jẹ́? Gbogbo ẹni tó sunkún wọlé tí Dorcas palẹ́rìn, gbogbo ẹni tó rìn òwò wọlé tí Dorcas daṣọ bò, gbogbo ẹni tí bí ń pa tí Dorcas fún lóúnjẹ. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tẹ́ tọ̀nù oore Dorcas tẹ́ sọ̀ díbi mọ́ lọ́wọ́, ẹ ẹ lè rí oore gbà mọ́. Oore àtọ̀dọ̀ Ọlọ́run jìnnà sí gbogbo yín pátápátá. Àdàbí tí Dorcas bá ro ti yín ní láburú, àdàbí tí Dorcas bá ro ti yín láì dá lóko, àdàbí tó bá ṣèkà ọmọlàkejì rí. She sworn into fracas, but Ọlọ́run gan máa ń fún wa ní àyè pé ká turn a new leaf. She made the 360 degree pé ah ah, òun ò ṣe kíní yìí mọ́sẹ̀, Ọlọ́run ló fẹ́ dúró tì. Èèyàn tó wá dúró tọ́ Ọlọ́run, ẹ wá lẹ fẹ́ jábọ́, ẹ̀yin gọ́gọ́ lẹ máa jábọ́, tẹ máa fọ́ yánkáyánkáyánká, táyé yín máa bàjẹ́, tẹ́ ẹ̀ ní rí bá ti ṣe, tẹ́ ẹ̀ ní rọ́nà gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ kí Dorcas sinmi ni mò ń ṣépè fún. Mi ì dẹ̀ ṣépè, mò ń ṣàdúrà bí gbèsè ayé ṣe máa rí ni, gbígbẹ̀yìn àtúbọ̀tán yín, ọjọ́ alẹ́ yín bó ṣe máa rí. Mò ń ṣàdúrà ni, mò ń súre fún yín ni, mi ì ṣépè, torí ọmọ Ọlọ́run ò kì í ṣépè. Gbogbo ń tẹ́ ẹ ní kò ṣe, gbogbo ń tẹ́ ẹ dè sílẹ̀, ọbẹ̀ tẹ́ ẹ sè, ẹ máa jẹ́ ń bẹ̀. Tọ́rọ́bẹ̀ yín ò gbọ́dọ̀ waste. Ẹ ti sè é, ó ti jiná, epo ròdòròdò lẹ fi sè é, tòmátì já, iyọ̀ já, gbogbo ẹran dẹ̀ ló wà ní ẹ̀ṣàkì, ìgbà awẹ́ abọ́dì pọ̀nmọ́, gbogbo ẹ̀ lẹ fi sí. Ẹ wá jó waste, ìrọ̀lẹ́ pa, ẹ tẹ̀bà, ẹ gúnyán sí bí rice ló bá wù yín jẹ, ẹ ṣe é sí kẹ bẹ̀rẹ̀ sí ní jẹ. Àjẹyó ni o, Tóyìn, àjẹyó ni o. Mo exempt àwọn ọmọ ẹ torí wọn ò rán ẹ níṣẹ́ bọ̀ṣọ́ orí wọ àti gbogbo ẹni tó wà. Ìwọ làrùn àbí àrùn lọ nílẹ̀ yìí o, àrùn wọ ẹ̀wọ̀n, àrùn wọ gálọ́, ó máa lọ sẹ́wọ̀n yẹn o. Irọ́ ló pa o. You will go. Ọbẹ̀ tó sè sílẹ̀ ti jiná, bẹ̀rẹ̀ sí ní jẹ́, kó o bù fún mèsòrò, kó o bù fún ọlọ́wọ́ síbi, ọlọ́wọ́ síbi àti ẹ̀ tó bẹ́ẹ̀ fi máa gí sí dáadáa kó lè dùn. Ẹ jọ jẹ́ ni ẹ tẹ̀bà tí ẹ gúnyán sí, ẹ sì rẹ̀ sì tí gbogbo ń tẹ bá mọ̀ kẹsì tí ẹ máa jẹ ìkòkò yẹn tó máa fi tán ni. Ẹ̀yin olórí burúkú máa ń ṣàǹfààní, irọ́ lẹ pa. Ẹ Dorcas yọ ọba mi, gbọ́ tèmi dáadáa, kò sí ìdáríjì. Ọwọ́ ẹ̀kọ́ lẹ́jọ́ wà, ìwọ kọ́ ló fẹ́ ṣèdájọ́, ìjọba ló fẹ́ dojúkọ. Kó lọ mú evidence po pààyàn wá, kó lọ mú evidence po jáde. Tó bá ti lè submit evidence yẹn, ó yege náà. Kí ni tiẹ̀? Block whoever is blockable, everybody, kó lè kọjú mọ́ tiẹ̀, kó kọjú mọ́ ọmọ ẹ.
Thank you, ma.
Á dirú á digba fún ẹ.
Amen.
Ọmọ ẹ sọ lọ́lọ́run fún ẹ, Dorcas. As if I have not dreamt what is happening now. Tóyìn, o máa lọ sẹ́wọ̀n yẹn sẹ́. You will go there. Ṣebí bẹ́ẹ̀ ló fẹ́ kó lọ, ìwọ lọ́lọ́run fi rọ́pò. Bàbá aládùúrà kan, mo máa ń join àdúrà ẹ̀ nígbà kan. Mi mọ̀ bóyá bàbá yẹn ṣì ń ṣe àdúrà yẹn mọ́ lórí kinní. Á ní fà mí sókè fọ̀tá mi rọ́pò. Ọlọ́run ti fa Dorcas sókè, ó wá fi gbogbo ẹ̀yìn ọ̀tá ìrọ́pò sínú kòtò pátápátá látòkè délẹ̀. Bẹ́ẹ̀ lọ́lọ́run máa sọ̀rọ̀ yín. Fà mí sókè fọ̀tá, á ní gbàdúrà, fà mí sókè fọ̀tá mi rọ́pò, fà mí sókè fọ̀tá mi rọ́pò. Bẹ́ẹ̀ lọ́lọ́run sọ̀rọ̀ Dorcas lẹ́nìí. Omijé ojú Ọlọ́run gbà yẹ̀wò, ẹkún àsundàkẹ́, àìsùn àìwo tẹ́ ẹ dìpọ̀ ní last year yẹn. Ẹni bá kàn ló mọ̀, ẹni kàn ló mọ̀, ẹni tó kàn ló mọ̀. Ò ní kúre. Gbogbo ẹ̀dákẹ́dá tó wà lábẹ́ ẹ̀ tó ní kó lọ bẹ̀bẹ̀ yẹn, gbogbo yín lè máa kú pọ̀. Ẹ̀bẹ̀ oṣù wo ló ń bẹ̀? Ẹ̀bẹ̀ kẹ̀ lórí eléyìí, irọ́ irọ́ ló pa. No, a lè gba gbogbo ẹ̀bẹ̀ tó kù, but not this particular video tí Gbẹ́bọ́dì play lánàá. Ah, ó balẹ̀ jẹ́. Ní ìtì ẹ̀ wá gbọ́ fídíò yẹn rí. Tí ìbá ṣe pé bóyá mo gbóhùn ẹni, màá ní bóyá Gbẹ́bọ́dì lọ ṣe AI ni àbí kí ló ń pè tó ń ṣe ń sìn. Ohun ẹ̀ gangan ni mo gbọ́ náà. Ó ń sọ ọ̀nà fún ẹ̀ ń fẹ̀, ó ń dátọ́ níbẹ̀ bí ẹ ìgbà tí wọ́n dé, ó bẹ̀rẹ̀ sí ní bí ọlọ́wọ́ síbí, ó ń bẹ mèsòrò. Ó máa múrọ̀ yìí láàyè. À lọ mọ evidence fọlọ́pàá, wá jèrè. Eyemi, eyemi, wá jèrè.
Thank you, ma.
Ẹ máa bẹ́tò lọ. Wá jèrè.
Thank you, ma. Yes, ma.
Ọ̀nà rẹ̀ á dùn, wá jèrè. Ọlọ́run ṣeun.
Àti rẹ́yìn ọ̀tá, gbogbo yín lẹ fojú wọn pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sásábẹ́ Ọlọ́run ìkan tí mò ń ṣọ́, tí mò ń ṣọ́ látijọ́ lórí Facebook, mò ń ṣọ́ gbogbo in and out ẹ̀. Inú mi dùn pọ̀ lọ́run táṣìírí ẹ̀. Ó mọ́rẹ́ ẹ o, gbangba lọ́lọ́run ti táṣìírí ẹ̀. Gbogbo yín ní ká ẹ yàgò fún Dorcas, ẹ fílẹ̀, ẹ fi Dorcas sílẹ̀ o, ẹ fílẹ̀ o. Tẹ́ ẹ bá jáwọ́, ẹ jásẹ̀. Ẹ fi Dorcas sílẹ̀ o, ẹ fi Dorcas sílẹ̀. Yìí tẹ́ dààmú wá tó, ẹ fílẹ̀, ẹ fílẹ̀. Kò fẹ́ yín mọ́. Ẹ rìn jìnnà réréré, 1 million miles, kẹ́ máa wò lókèrè báyìí ni. Ẹ gbọ́dọ̀ súnmọ́, kò dẹ̀ ní súnmọ́ yín lórúkọ Jésù. Ìkúnlẹ̀ abiyamọ ò ní jẹ́ súnmọ́, òun náà dẹ̀ ní súnmọ́ yín. Àdánwò tó máa dé bá Dorcas tó máa ní kó máa wá yín káàkiri kò ní débẹ̀, yín ló máa dé bá lórúkọ Jésù.
Àmín.
Ó dàbọ̀.
Yes, ma. Thank you.
Ó dàbọ̀.
Hello? Hello, ma. Good afternoon. Ah, your phone is not going on speaker. Hold on, let me call you back. Why is it doing that? Is it because there's too many calls? Why is it called King BC speaker? Hello, ma.
Hello, ma.
Yes, ma.
Ẹ káàsán, ma.
Yes, ma.
Ìyọba ẹ ní dààmú lágbára Ọlọ́run. Ọlọ́run ti ṣẹ́gun fún yín. Ogun tó lù wá dẹ̀ ti ṣẹ́ ni kò ní gbérí wọn lágbára Ọlọ́run. Tóyìn dún ọ̀gọ̀gọ̀ ò ní ṣoríire. Ọlọ́run á dààmú ẹ̀ tìrantìran. Ó mọ nǹkan tó fojú wa rí ni. Ẹ bẹ̀rẹ̀ látẹ̀lẹ́ rẹ̀. Látàlẹ́ yẹn, rírọ̀lẹ́ yẹn, títí títí rẹ̀ fi mọ́, kò sẹ́ni tó sùn. Ẹ máa fẹ́ fògùn náà wá. Kò máa sára tẹ̀ ẹ̀dá tẹ̀yìn àti olórí burúkú ẹgbẹ́ yín tẹ kó kákọ́ sí i. Ẹ ní sí oríire. Àánú Ọlọ́run ò ní kò tún ní jẹ́ fún yín mọ́. Gbogbo ibi tẹ bá ti ń pe Ọlọ́run báyìí kò ní jẹ́ fún yín mọ́. Àìmọye ẹni tó sọ nǹkan nu. Èmi fúnra mi mo gbowó àjọ lọ́jọ́ yẹn pẹ̀lú báàgì orun fẹ́rẹ́ kò gbé mi lọ́nbi tí mo jókòó sí, mi ò rí mọ̀. Mi ìtúwọ́rì náà àtún lọ sálágbọ̀n, everybody tún lọ. Bẹ́ẹ̀ ṣe ń ṣe orí burúkú yìí náà ni. Ẹ mà tún ṣe títí tẹ fi dá Àbújá. Ó wá bọ́ sórí ìkíní, ó wá ń bẹ̀bẹ̀. Ó ò ní ráàánú gbà. Tàbí tí n bá rí gbogbo ibi tọ́lọ́run bá ti ní pé káàánú dìde fún ẹ báyìí, gbogbo bẹ̀ ó máa máa ṣubú ni. Ó mọ nǹkan tẹ́ ṣe fún wa ni. Ẹlòmíì sunkún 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 báyìí, àwọn ẹbí ẹ̀ ń béèrè pé kí ló dé. Orí fífọ́ yìí gbogbo ẹ̀ ló ṣe anybody. Ó wá ń sọ pé kọjọ nítorí Ọlọ́run kọ́ fi wọ́ sílẹ̀. Àti wọ́ àtàwọn tẹ́jọ́ jì tẹ́jọ́ lọ sí Àbújá ṣe bẹ́ẹ̀ lọ ẹ̀ bọ̀. Ẹ̀yìn máa lọ míì tó jẹ́ pé ẹ máa parẹ́ mọ́ náà ni. Ṣùgbọ́n kẹ́ tó parẹ́ mọ́ náà, kọ́lọ́n tó lù ní kó tó lù ní wọ́n mú tẹ̀ ní jímọ̀. Wàláì ẹ rí sáàfùlà ẹ lọ́bìnrin nǹkan tó ń pè bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ ké báyìí ẹ̀yìn rẹ̀ nígbà yín. Ìyọba Ọlọ́run ti ṣẹ́gun fún yín o. Gbogbo èyí tán ti ṣe ó ti lọ. Ṣeré lè tó wà nílẹ̀ yìí, Odo Nation gbà ẹjọ́ mà. Ẹ̀yin gangan kọ́ lẹ̀ ń bá wọn fa àwọn àtijọba lẹ́lẹ́jọ́. Ẹ jẹ́ kí ìjọba bá wọn fà. Mo láwọn èèyàn l'Amẹ́ríkà tá àná tàná èyí tó lórí burúkú èyí tọ́ta yín ọlọ́kùnrin gan ṣe olùṣe akọrin pàjáwìrì àtijọ́ sunkúnsunkún táwọn yẹn láwọn onídórí platform yìí mọ̀. Mo ní láyé ẹ má ṣe bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Mo ń sunkún ni torí wọn ti wọn nífẹ̀ẹ́ yín débi pé wọn ò follow ẹlòmíì, àfẹ̀yìn náà nìkan ni wọn ò ń gbọ́ nǹkan tẹ́lòmíì wí, àfi boss lady yìí ni inú wọn máa dùn ní gbogbo ìgbà tẹ́ wà níbi tí ibi tẹ́ wà níbi ayọ̀. Èmi ní wọn máa pè náà, wọn máa pè, máa ṣáà máa fi wọn lọ́kàn balẹ̀ yín. Ẹ gbọ́ nǹkan kan ni màá ní mi gbọ́ nǹkan kan, mi kì í ṣàjẹ́. Ní tí mo bá gbọ́ màá sọ fún yín bò mo mọ̀ páyọ̀ ní boss lady wà. So gbogbo traumatize táwọn ẹni ẹlẹ́ni wá ní tẹ trauma àwọn táìsì wọn, bó ṣe jẹ́ pé ìlú òyìnbó lọ́wọ́ àwọn fẹ́ẹ́ lè fò wálé dáná dáná báyìí wọ́n fi ń sunkún ni lánàá. Ẹ wá ní kán má bínú. Táláyé bá ní kó dáa fún yín, táláàárọ̀ bá ní kó dáa fún yín, ọlọ́sùn òní jó dáa fún ọlọ́sùn òní jó yẹ yín. Alálẹ́ gan-an áwọ̀ yín sókùnkùn ni ẹ fọ́ lójú ẹ̀rọ lápá ẹ̀rọ lẹ́sẹ̀ gbogbo yín, ẹ jìyà ìyá ìmọ̀dí gan ẹ jẹ́ tẹ̀bítẹ̀bí tààrà yín gbogbo ẹ̀yin tẹ́jọ́ pinlẹ̀ lọ́la láhùlà wọ̀lá kúrátà ìlà abilà ìlà ìlà azim. Ìyá wa, Ọlọ́run ti ṣẹ́gun fún yín o. Ẹ máa bá ṣe yín lọ. Ẹ má sun kọ̀ọ̀kan nu ọmọ distance yẹn kó pọ̀ jù, kán kórí burúkú wọn kán máa kó ìṣìdọ̀.
Bẹ́ẹ̀ni.
Àtọkùnrin àtobìnrin kán sún, kán má pa wá, kán má pa wá, kán kó ṣì síwájú. Okay ma, ó dàbọ̀.
Thank you, ma.
God bless you, ma.
Hello, ma.
Hello, sister mi.
How are you, ma?
Hello. How are you?
Hello, ma. Yes, ma.
Ẹni tọ́lọ́run ṣe tiẹ̀, ta ló lè kọjú ìjà sí? Yesterday, this morning, right?
Mm.
I sent a message to you that I was in Nigeria. I followed Like, yeah, I sent it that I sent a voice note to you that I was in Nigeria.
Oh, really? Me, really? Okay.
That's why I was asking you about one grandma that is doing better. I was like, "Are you in Nigeria for real? I wanted to come."
You mean yesterday?
No. Like last week when you were talking about, is it like 2 weeks ago?
Okay. Yes, you did. Yes, it's true. Yeah.
Yeah. But eléyìí mi mọ àwọn tó àwọn fúnra wọn náà máa ń sọ pé forgiveness is a sin. Forgiveness is a sin, and they did the worst. Even the worst. Mi ò mọ nǹkan tá a lè pè. Now I was on that show this morning till Mama finished the show. I was on that show and I was crying. Nigerian time. I was crying like, ah, ah. So you can, me, I went to her because I have a number. Before the incident, I want to order something from her. And immediately I heard all that skinny and cancel the order. And I went back to her. She calls me like hell. Like, what is going on? Kí ló ṣẹlẹ̀? Ṣé yóò kì í ṣàánú ni? Ó ṣe máa ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ Nàìjíríà tó bá ṣàánú yín, ẹ máa ń fi ibi sún olóore. Má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ah, ah, this lady, she stood for kíni, kí ló tún kù? But now she came back and started. Last night I was typing. If you see my word, I was typing like no. I said, "Okay, Ike now, you want her? Ó fẹ́ padà sọ́dọ̀ Ké láti máa wá bẹ̀ Ké. Ó fẹ́ máa gbogbo nǹkan tó sọ." Mo ní, "What did Ọba did to you? Ọmọ kékeré, ọmọ òkókó, kí ló ṣe fún ẹ tó ń ṣépè fún ọmọ ọ̀tá ọmọ yẹn? Kí ni Dorcas ò bá lè ṣe fún ẹ? Kí l'anybody ò bá lè ṣe fún ẹ? Kí lóyin ṣe fún ẹ? Kò sórúkọ tẹ́ ẹ̀ pọ̀ ọmọ yẹn tán." Now you came back and like, "Oh, please, please for what?" You know what we went through? Every single àwọn ọmọ mi ó máa ní, "Mommy, ṣé ẹ wà okay?" You know my daughter, she was like, "Mommy, ṣé ẹ wà okay?" Màmá gbọ̀n pé kí la ní ilé èèyàn tí wọ́n fẹ́ sọ̀rọ̀ báyìí, màmá ké. Every single bird tó jẹ́ ènìyàn tó dúró nínú odò yìí, tó dúró tọkàntọkàn, mo máa sunkún ni. Tí wọ́n fẹ́ sọ fún èèyàn báyìí, màá máa sunkún, màá ní kò dé mọ nǹkan kan. So now you want like, and you are still arguing. You started arguing with everybody yesterday when they are talking like you have to beg you, like, oh, before mama can force you, like, okay, now I'm not going to put my hand, go back and back beg. Ìgbà ìlú ẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n ṣẹ̀fẹ̀ ṣe ṣó lẹ́nu. Hell no, please, hell no. I'm begging you because we went through a lot. I know you went through a lot, and please stop it. And I don't want to see you crying because everybody, we are crying as you are. Please, I'm begging you for the name of God, don't cry. Nǹkan tí ó sì cause celebration gidi. You know, I told you the last time. I said, don't go to Nigeria. Organize something for donation in abroad. We will come over. We will travel all over. Wherever you want us to come, we will come for you. Organize something for donation to celebrate this kini by April, after the last kini in April. We want to celebrate this free kini. We want to celebrate it. Please organize something for us. We will come. I know my people. I know donation. We will come and celebrate with you. Ah, fẹ́ mọ̀ bí tó gbé lọ. We wanted to come. We wanted to come and rejoice with you. That's my own. All right, my sister.
Thank you, ma.
Check later.
Thank you, ma. Thank you. Ah. Ma, play. But let me just finish with all the people that have been calling me. Ah, okay. Sorry, that lady called. I couldn't hear her voice. Hello, ma.
Hello, Dorcas.
Yes, ma.
I mean, everything, ká máa dúpẹ́ fọ́lọ́run.
Yes, ma.
Nígbà tọ́rọ̀ Tóyìn Dọ́gàngán fẹ́ ṣẹlẹ̀, I personally mo pè é, nǹkan Èkìtì náà lè mi. In fact, mo tún rí nílùú mi níjọ́ tó wá ra nǹkan. I travelled home from Abuja, mo rí ó wá rọ̀gẹ̀dẹ̀. Wọ́n á ní àtóyìn, nǹkan tó fẹ́ dáwọ́ lé yẹn, má dáwọ́ lé. Ó ní Dorcas disgrace òun, ṣe kinní kan, òun ṣe kinní kan. Mo ní kò ní option than kó disgrace ẹ lójú gbogbo èèyàn, because ọ̀rọ̀ wọ́n ra ẹran, wọn rẹran, àwọn màmá ewé, àwọn customer wọn wà lọ́dọ̀ ẹ̀ tó ń rẹran rẹ̀. Tí Dorcas bá wá ń gbè tiẹ̀ lójú àwọn yẹn, ó máa dàbí pé kí ni. Mo ní kó gbàgbé pẹ̀, ó lóun ò ṣẹgbẹ́ mọ́ òun ṣe tó bá tẹ̀lé ṣẹgbẹ́ mọ́, there no need pé kó máa bú Dorcas. Ó ṣáà lóun ti kúrò lódò, òun ti kúrò lódò. Mo ní, well, suit yourself. Gbogbo àwọn tó wá ń ṣe, tó wá lọ pàdé pọ̀ mọ́ àwọn people yẹn, kí nìyẹn, in fact, ó fold hands ni. Then number two, ọ̀rọ̀ issue wọ́n gbé Dorcas lọ Kùjé, wọ́n gbé lọ Kùjé. Tó bá fẹ́ kán dáríjì òun, kó lọ ṣe disclaimer, because gbogbo eléyìí tó ń sọ lẹ́nu ìsìn IRS yẹn, abattoir yẹn, Abuja ni mò ń gbé, mo mọ̀ bẹ̀. That is not Kùjé. Kùjé wà ní other local government. Ìgboro Abuja ni IRS àti abattoir wà. Àwọn criminal gidi lóòótọ́ náà máa ń kó lọ síbẹ̀. Èmi náà ti wá àwọn èèyàn lọ síbẹ̀ rí. Anybody tó bá ti wọ bẹ̀ yẹn tó jẹ́ criminal, àwọn olè tó máa ń mú wọn ń padà jáde, wọ́n máa ń pa wọ́n síbẹ̀ ní. Orí ló kó ẹyọ Dorcas, Ọlọ́run Elédùmarè òun ló kó ẹyọ àtàwọn oore tó ń ṣe òun lọ́lọ́run fi gbèjà. If not, nǹkan tá à ń sọ yìí kọ́ làbá máa sọ. Tó bá ti lè lọ ṣe gbogbo nǹkan tán ní kó ṣe, kó pe àwọn tó lọ rojọ́ fún, kó dẹ̀ ro gbogbo ẹjọ́ yẹn bó ṣe yẹ kó rí. Èmi àwọn ní Ọlọ́run ọba máa ń dárí jì wá. Ẹ̀bẹ̀ tó bá ti lè wá gbogbo àwọn option tó fún, tó bá ti lè ṣe, màá ní kẹ́ dáríjì. So who are we to not to forgive? Gbà tí kì í ṣe àdó àwọn tí ọ̀dọ́ àwọn náà tá a máa ní forgiveness is sin. So tó bá ti lè lọ ṣe disclaimer, tó sọ gbogbo nǹkan tó transpire l'Abuja, tó dẹ̀ sọ pé o irọ́ lòun pa, because the only kíní tí ò tí ì ṣe tó yẹ kó lọ ṣe lórí platform ẹ̀ ni pé ó ní òun àgbẹ̀gbà tó fi nǹkan ránṣẹ́ tó fi pàyà àbèjì lára tí àbèjì fi kú. Criminal offence nìyẹn. O ò sí bẹ́ẹ̀, ọ̀rọ̀ òṣojú ẹ̀, òun sọ pójú ẹ̀ náà ti fi nǹkan pàyà àbèjì lára ẹni téèyàn ò rí rí rárá. Ó yẹ kó lọ sọ yẹn náà lórí platform ẹ̀ pé rọ́ lòun pa. So nǹkan tẹ́mi máa sọ nìyẹn. Ọlọ́run á wà pẹ̀lú ẹ, ànírógun ẹkún, ẹ má sunkún mọ́, ọ̀rọ̀ ẹ ti dayọ̀. Gbogbo eléyìí tálùjọṣo ṣe is one of those things. Gbogbo wọn àfibiṣólóore ni wọ́n. Àti gbogbo irú àwọn rọ́bàǹtàbàǹtà tí yẹn náà tún lọ ń pa lọ́dọ̀ ìyé ìwé, mo tiẹ̀ ń wo ìjọ ẹ̀, I was laughing pé oore mà ní wọn o, inú má jìn o, because tó bá lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ta ni ò lè wọ́n ní kí yẹn gan kó pààyàn, ó máa pààyàn. Tó Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ. That's my own.
Amen. Thank you, ma. Hello? Hello?
Boss lady. Yes.
How are you, ma?
Ẹ káàsán. Yes ma, ẹ kú ètò ma. In fact, boss lady, inú mi dùn fún nǹkan tí ó ṣẹlẹ̀ lójú ẹ̀mí yín, tí ò kìí ṣe pé gbà tí ọ̀tá yín kú ni àwọn àṣírí yìí ṣẹ̀ wá ń tú síta. Mo dúpẹ́ fún Ọlọ́run, mo dúpẹ́ fún Ọlọ́run lórí ayé yín, tọ́lọ́run ò jẹ́ kí mọ́ ọ̀tá àti mọ ìka ènìyàn kó ṣẹlẹ̀ yín lórí. Mo bá yín dúpẹ́ fọlọ́run o. Ah, Tóyìn, wo nǹkan tó ṣe, tó bá ti lè ṣe gbogbo nǹkan tí boss lady ní kó ṣe yẹn, wá ṣe kọ́kọ́ lọ ṣe ná. Tó bá ti lọ ṣe ná, ẹ̀hẹ́n, ibi tọ́rọ̀ ẹ bá kù sí, a máa mọ̀ bóyá ọ̀rọ̀ ẹ ní ìdáríjì lọ́dọ̀ boss lady tàbí kò ní ìdáríjì. But gbogbo nǹkan tó ní kó ṣe yẹn, kọ́kọ́ lọ ṣe. Then fídíò kan tó sọ pé ẹ ní ọjọ́ kan, ó fi nǹkan ránṣẹ́ fẹ́yàn kan àti séyàn kan. So nǹkan tó mọ̀ tó fi ránṣẹ́ séyàn kan àti séyàn kan yẹn, a fẹ́ kó o ṣe disclaimer lórí fídíò yẹn náà, kó o sọ pé kó o sọ òótọ́ tó wà nídìí fídíò tó ṣe yẹn, òótọ́ tó wà nídìí fídíò yẹn náà kó o ṣe, torí ìkà ni ìkà, ìwà ìkà, ìwà ìkà òun ló wà lọ́wọ́ ẹ, Tóyìn. Èèyàn tó fún ẹ ní odidi 1 million, ₦1 million, ẹbí ẹ mélòó? Ṣé o ní ẹbí látijọ́ tó ti wà láyé? Ẹbí ẹ mélòó ló pè ẹ tó gbé 1 million fún ẹ? Èèyàn fún ẹ lóúnjẹ jẹ káyé tiwọn náà lè ní ìtumọ̀. Ẹni yẹn ni àwọn èèyàn kan wá ń kó ẹ sí, tí ìbá ṣe pé wọ́n gangan ti níkà nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ Tóyìn, o ti ní ìkà nínú tẹ́lẹ̀. Tó o bá níkà nínú, báwo ni wọ́n ṣe lè kó ẹ níkà sí olóore ẹ? Ìwọ nìkan kan dẹ̀kọ́ o, ikú tiẹ̀ náà ń bọ̀ lọ́nà o.
Olórí ibú aláwọn bíi ẹlẹ́bọ̀tọ̀ tiẹ̀ náà ó ń bọ̀ lọ́nà. Gbogbo ẹ̀yin tẹ́ gbógun ti Dọ̀kásì pátápátá lógun ọ̀run máa gbógun tì. Tọ́lọ́run á dẹ̀ tú yín láṣìírí pé ṣe máa máa ṣẹ̀sín rè o. Gbogbo ibi tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ rán boss lady yẹn, lágbára Ọlọ́run, gbogbo yín lẹ máa débẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Kò tí ó lè má ti yá báyìí, àmọ́ mo mọ̀ pọ́lọ́run á mú gbogbo yín débẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin ìka burúkú, ẹ̀yin gbomijé lójú boss lady, gbogbo ẹ̀yin tẹ́ gbomijé lójú boss lady pátá, lọ́lọ́run á gbomijó kíkorò, lọ́lọ́run á gbà lójú yín. Gbogbo ẹ̀yin tẹ́ wá kóhun àtàwọn olólùfẹ́ àtàwọn ẹbí ẹ̀ sí wàhálà, bọ́lọ́run ó ṣe kẹ́yìn náà sí wàhálà nìyẹn. Ẹ̀yin ìka burúkú, ṣé èèyàn ṣoore, èèyàn ṣoore kó dáràn di oore tó ń ṣe ni? Ṣé èèyàn máa ń ṣoore kó ní orí ọ̀ràn nídìí oore tó ń ṣe? Ẹ nítorí pé ẹ ṣàfẹ́ já wálẹ̀ yìí, ẹ fẹ́ kó ní, ẹ fẹ́ pé ẹ ṣe fẹ́ gbóhùn ẹ mọ́, ẹ lọ gbé nírí tí èèyàn jáde. Gbàtẹ́ tí gbé nírí tí ẹ jáde, Ọlọ́run ti sọ, Ọlọ́run sọ pé àní òun fẹ́, ó dẹ̀ ti ń fi náà káàkiri àgbáyé. Àbí bẹ́ẹ̀ kọ́? Ní gbogbo ìkà tẹ́ ṣe fún ẹ, wo oore ńlá tọ́lọ́run dídì fún boss lady. Àbóore oore èwo ló tó oore ọmọ tọ́lọ́run yọ̀ǹda fún? Àbí bẹ́ẹ̀ kọ́? Ìyẹn ò ti tó yín, ẹ ti wá gbógun míì, ẹ ti gbé dìde. Nígbà tẹ́ gbógun míì tẹ́ gbé dìde, ẹ wo bí tẹ́ bára yín. Ẹ̀yin ìkà burúkú tó jẹ́ pé gbogbo yín pátápátá lẹ máa kàn bínú Ọlọ́run. Gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ gbógun ti boss lady, tẹ́ gbógun ti Dorcas Adéyínká, gbogbo yín pátápátá lẹ máa kàn bínú Ọlọ́run. Èmi gan bẹ́ẹ̀ ṣe ń ṣoṣo yẹn tẹ́ ń ké, èmi gan mò ń ké. Even gan mo ti send the first note sí yín pé kẹ́ jọ, pé kẹ́ má ké mọ́, pé bóyá kẹ́ pa ṣó yẹn ná. Ẹ̀yin ìka burúkú, gbogbo ẹ̀yin tẹ́ kó donation sí wàhálà ní gbogbo ìgbà yẹn pátápátá, gbogbo yín lẹ máa rí wàhálà. Ẹ̀yin ẹni bí Àbíkẹ́ tiẹ̀ náà ń bọ̀ o, ọlọ́wọ́ poison tiẹ̀ náà ń bọ̀ o. Gbogbo yín, ikú ẹ pàgbọ́, gbogbo yín pátápátá lẹ máa rí ìbínú Ọlọ́run. Gbogbo yín pátápátá lọ́lọ́run máa dojú ìjà kọ. Àfi tó bá jẹ́ pé boss lady Dorcas, àfi tó bá jẹ́ pé orí tiyín rò lókù, torí kò rí tiyín rò. Gbogbo tó ní kálukú yín ṣe kò kàn án, ó ń ṣe tiẹ̀ gẹ́gẹ́ bọ́lọ́run ṣe rán ni. Ẹ̀yin wá fẹ́ gbógun ti pé iṣẹ́ tọ́lọ́run rán pé kó má jẹ́, ó máa jẹ àjẹyèdè ló máa jíṣẹ́ yẹn. Ẹ̀yin tẹ́ wá ní kó má jíṣẹ́ yẹn gangan lọ́lọ́run máa gbé àrójú àráyè, lọ́lọ́run máa gbélé yín lọ́wọ́. Ẹ̀yin ìka burúkú, ẹ̀yin ẹni ibi ayé ìka, gbogbo ẹ̀yin tó wá kù tẹ́ fojú jọ ọ̀rẹ́ tó dẹ̀ jẹ́ pé níbi ni yín. Gbogbo ẹ̀yin tẹ́ lẹ́ ń fẹ́ Dọ̀kásì, tẹ́ ẹ̀ fẹ́ dénú, tí yín máa padà bá yín gbẹ̀yìn náà ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń tutọ́ funfun jáde, tẹ́ ń fi dúdú sínú, tí yín máa padà bá yín ni. Gbogbo ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà àgbàyà, ẹ̀yin ìkà, gbogbo ẹ̀ pátápátá tí yín máa padà, ẹ pàgbó tí ẹ máa padà bẹ́ẹ̀ ni. Torí ìwà tí Dọ̀kásì ò sínú ẹgbẹ́, ojú Dọ̀kásì lọ ní gbogbo ọ̀nà. Gbogbo nǹkan tó wá ń ṣe, àsìkò tí nǹkan wá ṣẹlẹ̀ ló ṣẹ̀ tó rí ṣòṣe fún DKY ẹlẹ́wọ̀n bíi aláwọ̀n bíi ẹlẹ́bọ̀tọ̀, ìwọ oní dead glory tó jẹ́ pé kò sẹ́ni tó gbọ́ ẹ mọ́. Ọ̀rọ̀ Dọ̀kásì ti wá padà ṣẹlẹ̀, wọ́n ti padà sórí, ó padà sórí Facebook, ó ń update, ó lọ ń comment. Ọlọ́ọ̀ máa kọ ẹ̀ wo lórí bí àgídìgbò yìí. Ọlọ́ọ̀ máa kọ ẹ́ DKY. Wo gbogbo yín pátápátá lẹ máa jìyẹ, gbogbo yín pátápátá lọ́lọ́ọ̀ máa fìyà jẹ. Ṣé ti gbọ́ báyẹn? Boss lady, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, nǹkan tẹ́ ẹ ní kí Tóyìn dán gangan lọ ṣe, kó lọ ṣe. Tó bá ti ṣe, kò sí wàhálà mọ́. Àìṣe ni wàhálà wà, níyọnú wà. Tóyìn tí wọ́n gbọ́ mọ̀ pé wọ́n náà máa wà lórí show yìí, lọ ṣe nǹkan tí boss lady ní kò ṣe. Tó bá ti ṣe, wò ó, kò sí wàhálà mọ́. Láì ṣe, wàhálà wà fún ẹ. Ó dàbọ̀ mẹ́ máa bẹ́ tó bọ̀ máa.
Thank you, ma. The other thing as well that you need to clear: have I ever asked you to abuse anybody on Facebook? Have I, Dorcas, ever sent you out to abuse whether Abike o, Lizzy Anjorin o, anybody that you, Mama Esabod, anybody that you have ever abused on social media? Have I ever asked you to abuse any of them? Have I ever sent you out to go and stage show for any of them? Debunk it. Debunk it. If I, Dorcas, I have ever done so. Wọ́n máa contact ẹ, má worry. Hello.
Boss lady.
Hello, ma.
Oh, yes, ma. Olúwa ṣeun pé mo join. Ẹ má bínú, orin ìjọ mímọ́ kan sọ pé ẹni tọ́lọ́run ṣe tiẹ̀, ta ló lè kọjú já sí? Ṣé ti rí Ọlọ́run ti gbé yín lékè?
Bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ ní wálẹ̀ mọ́ lórúkọ Jésù lágbára Ọlọ́run. Boss lady, ṣé ti rí gbogbo nǹkan tẹ́ sọ pé kí Ìdó gangan lọ ṣe yẹn? Kó má ṣe é. Ẹ jẹ́ kí justice kó prevail. Because this woman, ó almost dálé mi rú. Ni.
Gbogbo tí incident yẹn tó ṣẹlẹ̀, Sister Ade Ade, mi ò mọ̀ bóyá tó bá yìí ní show kan tí wọ́n ṣe nígbà tí incident yẹn ṣẹlẹ̀. Mo pè wọlé, mo sọ fún wọn pé, "Ah, Olúwa ṣeun." Nígbà tó sọ pé àká má worry, boss lady ti wà òkè, pé kò sí nǹkan kan mọ́. Mo ní, "Ah, Olúwa ṣeun," pé mi àtọkọ mi pé lẹ́ni ìyá ọkọ mi máa enjoy, pé ọkọ mi máa bá mi meet. Èmi mi ò lè, ọkọ mi ò lè súnmọ́ mi. Gbogbo inú ilé mi báyìí, kò sí nǹkan tí mo lè ṣe, mi ò lè dáná, mi ò lè ṣe anything. I was so shattered pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, ṣé ibi lẹni ẹlẹ́ni ṣe báyìí for going to Nigeria àti gbogbo eléyìí ń ṣẹlẹ̀. Àwọn ọmọ mi gan béèrè pé ṣé family wa ni? Mo ní kó má worry, family wa ni. Kí ló dé? So many lies. Wọ́n fún ẹ ní 1 million pé kó fi lọ́ọ́ máa bully èèyàn. Ó láti provide the proof yẹn náà. Kó lọ àfẹ́ kó provide ẹ̀ fún wa. Wọ́n máa publish anything. Kó lọ sí court. Kó lọ prove everything ní court. Because this woman, she's so cunning. This same woman will still come out. Ipe ẹ òun smart gan. Because nǹkan tó sọ ń gbà yẹn nìyẹn. Ipò òun kọ̀ wá òun smart láti wá play boss lady fún 1 million yẹn ni. Ipò òun dẹ̀ ti gbà tán. Pípé sọ kò mọ orí ọmọ tóun jẹ́. Òun ló ti Èkìtì fún ni. So now, same thing tó máa tún padà ṣe nìyẹn. So I need anything. I need anything. I need anything. Kó lọ sí court. Kó lọ sí court. Kó lọ prove it. Wọ́n láti provide proof of everything. Boss lady gbé nǹkan fẹ́yàn kan, èèyàn kan wá ṣe kinní kan, wọ́n láti lọ prove ẹ̀ ní court. Because gbogbo eléyìí tó ń bẹ ẹ̀yẹ ewé lẹ́yìn àná yẹn, irọ́ ni gbogbo nǹkan tó ń ṣe. Because kò ń ṣe èèyàn kan tó wà remorseful at all. From the way she was speaking on that yesterday, on that show yesterday, ẹ máa rí. Because inú ẹ̀yìn dùn, oyin rẹ́rìn, kò yẹ kó jẹ́rú ẹ̀ ló máa rẹ́rìn. So anybody má bẹ̀bẹ̀, kó ọ̀ra lọ, à sọ pé kó lọ sẹ́wọ̀n. Nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì bá ti sọ ni. Kò sí nǹkan tó ẹ̀yin kọ́ lẹ máa ṣèdájọ́ náà, ẹ̀yin, you are not the judge. Gọ́ọ̀mẹ̀ntì ló wà lọ́wọ́ ẹ̀. So kí gọ́ọ̀mẹ̀ntì handle ẹ̀. It is none of your business. Ẹ ti gbé wọn lọ sí court. At least àwọn náà ti gbé yín lọ síbi tó wù wọ́n. Ní pé kọ́ lọ, àwọn ló fẹ́ lọ síbẹ̀. So definitely kí gọ́ọ̀mẹ̀ntì náà kó ṣe justice fún wọn. So nǹkan tó bá wù gọ́ọ̀mẹ̀ntì ní kí gọ́ọ̀mẹ̀ntì ṣe.
Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ jọ̀ọ́, jẹ́ kí n ṣílẹ̀kùn.
Nǹkan tó bá wù gọ́ọ̀mẹ̀ntì ní kí gọ́ọ̀mẹ̀ntì ṣe fún wọn. It is none of our business. Kọ́ má lọ sí any publication, any newspaper kankan. No, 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 we don't want that. This same woman will still come out and say something else and say trash. So it will not look as if pé are we stupid or what? So kò ní lè ṣe reverse padà mọ́, boss lady. I'm sorry to say this. Kò ní lè ṣe reverse padà mọ́. But tí government bá ṣe justice wọn, fine. It is okay. If possible for her, tó bá lè lọ sanwó fáwọn tó bá fẹ́ sanwó fún, tó bá fẹ́ ṣe whatever tó bá fẹ́ ṣe, so be it. We are fine with that. But kò ń ṣe pé no, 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 government, boss lady, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, it's not in your power. Ẹ má jẹ́ kó pe anybody. Kó má pe anybody, kó má publish any rubbish. We don't want. We don't want. That thing goes too far. Láti sọ pé ẹ̀pọ̀ èèyàn pa èèyàn, haba, what the hell, kí ló dé, oore ló ṣe? Why? Especially our Nigerians, we are so wicked and heartless. Anybody tó bá ti help wa, bá máa make sure pa gẹ́ nìyẹn jẹ ni. Why? Why? So, kó fi wọ́n ṣe scapegoat, and a lot of them are still going down. They are going down. Anybody tó ń sọ pé kẹ́ go down, àwọn gangan ló máa jábọ́ sínú nǹkan tó dig sílẹ̀. So we don't want to hear, we don't want. Nǹkan tó bá wọn government ní kí government ṣe. It is none of our business. It's not in your court anymore. It's not in your hands anymore. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó lọ ṣe nǹkan, ẹ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì lọ, kí gọ́ọ̀mẹ̀ntì ṣe whatever tó bá fẹ́ ṣe fún wọn. Àwọn náà bímọ tiwọn. Gbogbo ìgbà tẹ̀wá nù oyún wọn tiẹ̀ wó pọ́ ọmọ lọ́mọ, ọmọ yẹn kéré, ọmọ ẹlẹ́yẹ, ọmọ tí wọn tiẹ̀ tí ì rẹ, ọmọ ẹ̀jẹ̀ tuntun. Ẹ ti bẹ̀rẹ̀ sí ń gbé ṣépè. Ẹ ti bẹ̀rẹ̀ sí ń gbé ṣépè, wọ́n sọ pé ọmọ ìyá ẹ lẹ́kìtì kìíní kan, omi kan náà lẹ́jọ́ mu. So ńbọ lọ́ fetí, ńbọ lọ́wọ́ àgbà yẹn ńgbà tó mọ̀ pọ̀ ọmọ omi kan náà lẹ́jọ́ mu? Why now? No, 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 no. It's a no for me. Boss lady, it's a no for me o. Kọ́ àwọn àti gọ́ọ̀mẹ̀ntì kọ́ jọ lọ, kọ́ lọ sọ gbogbo ìyẹn fún gọ́ọ̀mẹ̀ntì, kọ́ lọ bá gọ́ọ̀mẹ̀ntì ṣèkìtì. We don't care. Anything tó bá wọn gọ́ọ̀mẹ̀ntì ní kí gọ́ọ̀mẹ̀ntì fi wọ́n ṣe. Tèmi nìyẹn. Ẹ ṣé gan mà.
Thank you.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Thank you, ma.
Ẹ ṣé gan, Ọlọ́run á bá wa dúró táwọn ọmọ wa lágbára Ọlọ́run. Ẹ ṣé mà, ẹ ní wálẹ̀ lórúkọ Jésù, lágbára Ọlọ́run, ẹ ní wálẹ̀.
Àmín Jésù.
Thank you, Sister Adé Adé.
Àmín Jésù.
Ẹ̀yin lẹ fi mí lọ́kàn balẹ̀ ní gbogbo gbà. I really appreciate. Ẹ ṣé gan ma. All right, bye ma.
Thank you so much, ma. Thank you, ma. Sorry, phone calls tó ń wọlé yẹn pọ̀. Hello, ma.
Hello?
Hello, ma.
Yeah, Dorcas. Ẹ fi Ọlọ́run bẹ̀ ẹ́.
Yes, ma.
Àbúrò mi ni ẹ́. Mi dẹ̀ fẹ́ kó jì sí ọ̀fìn ayé.
Yes, ma. Yes, ma.
Má jì sọ̀fìn ayé o. Má fọ́ o. Tó o bá fọ́, ó padà wá bẹ́ ẹ o.
Bẹ́ẹ̀ni.
Mo fi
Tóbi Ọlọ́run bẹ̀. Bó ṣe ń ṣe ẹ, ọmọ ìlú mi ni ẹ tó ń ṣèdè yẹn, ó fẹ́ gbé ẹ mọ́ra ni o. Wo kọ́gbọ́n o, o ti pass through kan tó pọ̀ gan-an. Make sure pé o gbọ́n o, ọmọ ọgbọ́n ni ẹ. Gbọ́n o, má jẹ́ kí ẹ̀bẹ̀ tó ń bẹ̀ yìí tó fi ń gbé ẹ mọ́ra yìí, má yẹ kó entice ẹ o. Ṣé o ti gbọ́? O mọ̀ mí, o mọ ẹni tó ń sọ̀rọ̀. Jọ torí Ọlọ́run, la etí ẹ kó gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ. La etí ẹ, ọmọ ọgbọ́n ni ẹ, o mọ ọgbọ́n. Má jẹ́ kí ẹ̀bẹ̀ ẹnìkankan, má jẹ́ kó wọ̀ ẹ́ létí for now. Jẹ́ kí ìjọba ṣe nǹkan tó fẹ́ ṣe fún un, jẹ́ kó máa lọ lálàáfíà. Ṣebí òkété ni ẹ́, ṣèbó òkété ni ẹ́. Gbogbo ìgbà tó lóyún tó gbé ọmọ inú ẹ̀ ṣépè, tó bá ti kú toyún toyún, ṣóde wá bẹ̀ẹ́ padà. Ronú o. Ọ̀rọ̀ díẹ̀ báyìí ó tó fún ọ lọ́gbọ́n. Ó dàbọ̀.
Yes, ma. Thank you, ma.
Ọ̀rọ̀ díẹ̀ báyìí ó tó fún ọ lọ́gbọ́n.
Hello, ma.
Ah, káàárọ̀ ọkọ mi.
Sorry, ma. You were calling on the wrong number before.
Mo ti fẹ́.
Mo ń rí.
Kàlẹ́, ẹ káàárọ̀.
Yes, ma.
O kú oríire. O kú oríire. Ṣùgbọ́n lánàá ńgbà tí ọ̀rẹ́ mi pè mí pé kí n lọ sórí show ìyá ìwé, kí n lọ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. I refuse to go nítorí nǹkan tó ṣẹlẹ̀ ní last week. Ọ̀rọ̀ àlùjọ, the way she went about it, I was thoroughly pissed off. So mo decide pé mi tẹ̀ wo Facebook mọ́. Ẹ wá ní kí n lọ gbọ́, kí n lọ gbọ́, kí n lọ gbọ́ Tóyìn lady kan tó ti kúrò. Tí mo ṣe ṣe sí lánàá, ah, orí mi kọrin pé so this girl can come out láti tún máa sọ̀rọ̀ gbogbo ohun tó ń sọ yẹn. So o kì í ṣe 419, o kì í ṣe apààyàn mọ́. Torí ṣojú ẹ̀ ló ń ṣe fi nǹkan ránṣẹ́ tí wọ́n fi rán ẹnìkan sí ẹnìkan tí ìyá Ìbejì fi lò. Ayé mà le o.
Ah, ó lọ fà o.
Ayé mà le o. Àṣé lóòótọ́ àti lódodo, téèyàn bá dẹjú sílẹ̀, ó máa rí mú. Ṣó rántí nígbà ọ̀rọ̀ ìwò, mo sọ fún ẹ pé ìyá mi máa ń sọ̀rọ̀ kan fún mi pé tó o bá ṣàtìmọ̀ pé o wà lórí right tí gbogbo ayé bá dìtẹ̀ mọ́ ẹ, ìwọ ṣàjókòó ẹ torí pé Ọlọ́run máa gbé ẹ lékè. Wá wo bó ṣe rí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ogun t'Olúwa ti ṣẹ́ fún ẹ, ọkọ mi, kò ní gbérí mọ́ lórúkọ Jésù. Tá a bá lẹ́nikẹ́ni tó lóun fẹ́ gbé dìde, áfàkọ́ bí ẹ̀pìlẹ̀ ogun yẹn, áfàbí kẹ́yìn ẹ̀ mọ́lé. Ṣé o mọ̀ pé nígbà ọ̀rọ̀ Àbújá, ọpẹ́lọpẹ́ Adé Adé. Níjọ́ kan ṣe ni mo lọ kìdí bọ toilet nígbà tí mo rí tí wọ́n ní ó ti wà ní Kùjé o. Mo ní yé, mo ya ṣédè inú ìgbẹ́.
Mi ò débẹ̀ yẹn ní mi tiẹ̀ mọ ibi tó ń jẹ́ bẹ̀.
Níbi iṣẹ́ ni mo wà níjọ́ náà tí mo gbọ́ news yẹn lọ́sàn-án ọjọ́ yẹn. Mo bá mú Adé Adé pé, mo bá mú Adé Adé pé Adé ń gbọ́, ó ní àmọ́ mi ẹ̀ lọ ní sùúrù. Mo ní rárá rárá, ara mi ò balẹ̀, ara mi ń pọ̀, ohùn mi ń pọ̀. Ní mọ́mí ẹ ní sùúrù sẹ́, kò sí nǹkan tó ṣọmọ yín, àlàáfíà lọmọ yín wà. So àwọn tó pa ìyá aláìyá wọn lẹ́kún, tó ń jẹ́ kẹ́ ìyá aláìyá wọn kẹlòmíì domi gbóná, kẹlòmíì ṣe kinní kan, ìwọ wá bọ̀tà wá ní court láti máa sọ wípé ọmọ èyí mi ní Èkìtì lóore, Èkìtì kí you díẹ̀ Tóyìn Èkìtì. Kò sí ọ̀rọ̀ tí gẹ́ẹ̀ yóò sọ. Mo wo show ẹ̀ níjọ́ kan báyìí, mo dẹ̀ ń sun ẹkún.
Ma, ma, Ṣé ẹ mọ ibi tí tó ẹ ní kí Tóyìn wá sòótọ́ fún wa?
Is this how human being are? Eh?
Ṣé ẹ rí ọjọ́ tí mo file kíní fundamental yẹn tí wọ́n gbé Black Maria wá tó fẹ́ fi wá gbé aláya wọn yẹn?
Mo fẹ́, mo tẹ̀ ní ìdí picture yẹn, mo fẹ́ frame ẹ̀, picture ibi tó ti gbé yàrá yẹn sínú Black Maria yẹn.
No, ẹ máa gbọ́ tán, àníjọ́ yẹn ṣẹ́, èmi ni mo sùn wọn lọ sí kóòtù tí wọ́n gbé wọn lọ fún fundamental. Ṣóyè yín mà? Wọ́n wá gbé àwọn kámẹ́rà wá, wọ́n ṣe, wọ́n gbé ṣe mọ̀ pé torí irọ́ tí Tóyìn fi lọ paná fẹ́ fi gbé ọ̀tá tèmi ni wọ́n bá fi gbé mi sínú Black Maria.
Òun náà máa gbé.
Ah, Ó lọ fà, Tóyìn, ó lọ fà gan Ọlọ́run, ó lọ fà.
Lágbára Ọlọ́run. Mi ìfẹ́ ṣépè fún yẹn, kí n sọ fún mi, ìfẹ́ sọ fún pé tìrandìran, ṣùgbọ́n òun yẹn ó máa rí ìbànújẹ́ wo. Kò need láti yẹ any publication o, kò need any application. We don't need any publication. Let her go, kó lọ defend rẹ̀. Gbogbo owó tí ìwọ náà fi gba lọ́ọ̀yà, kó lọ gba lọ́ọ̀yà. Tó bá ti jẹ́ pé lóòótọ́ ló wà lórí right, á lọ ilé pẹ̀láre, kò nídìí kó bẹ̀bẹ̀. Toró sọ pé nǹkan tóun sọ ń jọ yẹn, tó bá rí bó ṣe ń fẹ̀ fún bí ìgbà tó gbé microphone mi, tó ń ranjú bọ̀, tó ń ranjú bọ̀ bí pẹ́ tó máa tọ̀ sára lórí live chat. Each time I watch her, omi máa ń bọ́ lójú mi ni pé how can people sleep knowing pé nǹkan tó ń sọ irọ́ ni? Ẹ̀dẹ̀ ń sọ, ẹ̀dẹ̀ ń gbérọ̀ yìí, ẹ̀dẹ̀ ń gbérọ̀ yìí, èèyàn kan ṣo èyí lórí èèyàn kan ṣo, ẹ̀yìn bíi 20 lórí èèyàn kan ṣo. Ah, Tóyìn, Jọ̀ọ́ ọkọ mi, kò sẹ́bẹ̀ o, kò sẹ́bẹ̀. Gbogbo wọn náà ń sọ náà. Ṣé bí mo rántí nígbà yẹn lọ́wọ́ síbí sọ tẹ́ bá bẹ̀ wọn, òun ò ní gbọ́. She must face justice. Justice must prevail. Justice must prevail. Tó bá yẹ pé kò mọ̀, kò fẹ́ ṣe nǹkan tó ṣe, ṣé bí wọ́n pè ìyá ọba ńlá? Ṣé bó sọ fún wa nígbà tó ní pé wọ́n pè ìyá ọba ńlá, ìyá ọba ńlá lòun ò bẹ ẹlẹ́jọ́. Wọ́n pè ńgbà tẹ wà lábújá, ìyá ọba ńlá lòun ò bẹ ẹlẹ́jọ́. Ẹ̀hẹ́n, so kò sẹ́ni tó force Tóyìn, irọ́ ni Tóyìn ń pa. Ní tó wù ú ló ṣe, and let her dance to the music tó play fún.
Yes, ma.
Ó bímọ tán, ó lọ sórí ikú lẹ́gbàá, èmi ò tiẹ̀ wo ibi tó.
Oh, sorry, ó ti já mọ́ra. Hello, ma. Oh my God.
Hello, Dorcas mi.
Hello, ma.
Bí ọba.
Ma.
Ogun tó ti gbé rí nínú ayé ẹ̀ kò tún ní ṣẹlẹ̀ mọ́.
Àmín Jésù.
Sori everybody ti sọ whatever tó yẹ kán sọ láàárọ̀. But something that I will tell you. Gbogbo nǹkan máa ń ṣiṣẹ́ papọ̀ fún rere ni. Ṣé wàá pé ká ní pé ìjà wà tàlùjọ kò ṣẹlẹ̀ tó dìjà láàrin wa àti màmá? Woman yẹn lè má ní courage láti wá bọ́ síta láti lọ bá màmá. Láti wá tún nǹkan tó tú síta. Fine. Ó ti wá tú síta rè. Mo ti gbọ́ Ọlọ́run dá mẹ́jẹ̀ mi pé mi ní sunkún mọ́ ní ọdún yìí, ọ̀tọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ó gbòmíjé lójú mi. Àwọn èèyàn máa ní ká o. Ayé lè ènìyàn ṣòro. Bàbá káàsì, mo fẹ́ kó mọ̀ pé alápàdúpẹ́ ní Ọlọ́run. Tí tó ṣẹlẹ̀ ní tí ò bá ṣẹlẹ̀, ọmọ tó gbẹ́jọ́ yìí tí Ọlọ́run abẹ́ tábẹ́ ẹ̀ wò tá dàgbà tá jó lóríire lọ́la tí ọ̀pọ̀ lè má wáyé.
Bẹ́ẹ̀ ni, kò ní wá.
Mo wá fẹ́ kó lo ti ọlá ọmọ yẹn. Mo fẹ́ kó ro ti gbogbo nǹkan tó ń bọ̀ níwájú ẹ̀. Mo fẹ́ kó ro gbogbo ẹ̀dá tó ti ṣe lóore. Mo fẹ́ kó jókòó kó kàn rò. Tẹ́mi ẹ bá yọ̀ǹda kí sísá yẹn máa lọ sílẹ̀ pẹ̀lú Ọlọ́run.
Ẹ kó ṣe iná tó bá ti nà wọ́n á ṣe àwọn nǹkan tá a sọ yẹn. Tó bá ti ṣe àwọn nǹkan tá a sọ yẹn, kò sí wàhálà mọ́. Àwọn nǹkan tá a sọ yẹn wà important gan.
Kó lọ bá tiẹ̀ wájú. Kọ́ tí mo kàn ní kí n sọ nìyẹn.
Ẹ ṣé gan.
But I will say congratulations.
Thank you. Is that Sister Moro? Is that Sister Moro?
Yes.
Yes. Thank you, sis. How are you?
Ẹ kúrò sí lójú ẹ máa o.
Àmín, ẹ ṣé gan.
Ah ah. Má bàrà jó yẹ kó máa jó yẹ kí ká lọ ra mi ò mọ tí mo ní ó yẹ ká lọ ra kí lọ ra ns ká báyìí ìgbà tí mo mọ ns ni.
Bẹ́ẹ̀ ni, mo tiẹ̀ ní wáìnì kan tiẹ̀ wà níbí tí mo máa lò lálẹ́. Wáìnì kan wà níbí.
Yes. This call for a celebration. We don't need láti máa kárí jọ ká máa sunkún. Gbà tó ṣẹlẹ̀ gan-an, àkànbára jẹ́ ni àsunkún.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ gbogbo ayé wà lórí Facebook, ẹ jọ ẹ yẹ ká fi fracas sílẹ̀. Ẹ jọ ó bẹ̀yìn. Ẹ jọ.
It's okay, Sister Moro. Hold on. Mi fẹ́, I don't want her to get emotional. Hello, big sis. Hello, ma. Ìkan náà àwọn tó gbẹ́ran wọn lọ rèé o. Hello, ma.
Congratulations, my sister.
Yes, ma. Ah, ṣẹ́yìn ni ṣá.
Congratulations.
No, kò ń tiẹ̀ ń ṣẹ́yìn.
I kọ́, èmi kọ́.
Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́.
But from US, none. Èmi kọ́.
Bẹ́ẹ̀ni.
Yes, ma. So, the only question I want to ask a lot of people, they said you should forgive. Yes, you are a Christian, you can forgive.
Bẹ́ẹ̀ni.
But it got nothing to do with what is going on. It got nothing to do with what is going on. This is courts. If your enemy, if somebody that said she's from your place, you drank the same water, could betray you to the extent, ó mọ̀ pé ẹ lóyún, a child you have been looking for, waiting onto for 18 years, and she has no remorse, no feelings of a human being. Are they mothers? Are they parents? Have they forgotten that you are a wife to somebody? You are a breadwinner of somebody? Your daughter ńkọ́, ṣé wọ́n mọ condition tí ọmọ yẹn wà ní period yẹn? How about the emotional trauma that they put your family? How about your mother? Did she have a mother? Did she have parents? Did she have children that she cherished so much? Did she know that you are a breadwinner? Ògo ilé kan And just for nothing, for a peanut, you betray such a person to the whole wide world. We're not talking about Nigeria alone. We're not talking about the whole world. I've never commented because of this case. Because I can't just imagine put myself in such a condition. And I don't think I will be able to survive it in the first place. I can't even survive. How you survive this period is only God. And now people are saying the court should not take their course. Even if she does all those things you are saying she should do, it's just for your own heart to let go of her. And it got nothing to do with the courts. It got nothing to do. Forgiveness, yes, we all sin. And we have come short of the glory of God. But the Bible himself not say ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà, even tó bá ti repent. It's just for your own sanity so that you can move on. I was at Gbebody's web program yesterday. Mo kàn ń gbé ẹkún mi bí egbére ni. Because I'm just like, what has this lady done to deserve all this thing from everybody she has ever helped? Even àwọn tẹjọ́ ń tajà fracas, ṣé ká bá jà ṣé ká kú ni? How about if you could not survive it? Who takes care of Oyin? So which means the one we have been waiting for God knows how many years now. Ọ̀tá ọmọ ọlọ́mọ bàbá ló ń kọ́. Wasted life for just ìjà tí ò lórí tí ò just because of envy and jealousy. And you want somebody to buy before you let go of her. And somebody is coming out yesterday with no remorse, just for her own selfish interest, because she doesn't want to face the law, and coming out to say no. Àwa la aṣọ wa lòún rí lọ́rùn ẹ̀, òun ráṣọ wa lọ́rùn ẹ̀. Because you saw the cloth on her means that it is Dorcas that set you up. Ah, no, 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 please. Ẹ jẹ́ kí gbogbo, we are all abiyamas. We are all abiyamas. Please, can you let, I don't like people begging and say, "Please forgive her." You forgiving her. Because God has vindicated you. Sincerely speaking, that is a personal thing between you and your God. When you go on your bed, if you want to let go, because God has vindicated you, what else? It's just somebody now. Oh, when you said we should forgive her, she should forgive her. You think it's easy? We were not in her shoe. We were not in where they wanted to send her to. We were not with her to see how many days she has fainted and woke up with pregnancy, early stage of pregnancy. Nobody wore your shoes. So how can they tell you how to forgive? Or you have put out all your or whatever you wanted. It's just for your own sanity, so that at least you can move on with life. It got nothing to do with whatever the court is going to say. And that is going to be my mistake. Ẹ jẹ́ ká gbàgbé pé bóyá wọ́n ṣe ń ṣe wọ́n ní orí yéye ní mògùn àìṣẹ̀ ló pọ̀ jù ń bẹ̀. How about if she has succeeded? Okay, so whenever your enemy comes out, that is if he's even going to come out, because that is what they wanted to do, to shut you out, shut you down and shut you out. So what now happened? She's still going to be celebrating. I just believe all this forgiveness is just for her own selfish interests. She doesn't want to be there, but she wants to send somebody there. Oh, it's just, oh, let every one of us now start praying for or telling Dr. Olumuyi to forgive Maureen for what all these atrocities she has committed. It's the same thing. It's not different. Don't let us be sentimental and be selfish.
Shebi, Maureen one is not even fracas. Shebi she was facing people, all those men of God.
How can somebody stand, eat your food, drink, even tí o bá tiẹ̀ jẹ nínú owó yín? Why would she be an extremist? What do they want to get? What did Toyin really have? That lady is autistic. I want to tell you the truth. I think she has something going on with her. She's sick. She's not normal. How can a normal human be a mother, a wife, a daughter to somebody, put the same person that is a breadwinner of her own family? How about her grandmother, an elderly woman, for cry out loud? Her mother is alive, seeing all this nonsense going on about her child. And you think she's happy? How about her little daughter? Eh? You want to take her daughter, her mother away from her, her husband, because your husband is at the background. She's not, is not saying anything, doesn't mean you don't have husband. We know you have husband. How about that? Ilé kan lẹ fẹ́ sọ dahoro yẹn. And we are here begging, begging. Fine. The forgiveness I'm saying, It's still between you and your God. Nobody can tell you how to forgive because we're not there. We're only crying online. We're only crying in our house. We're only being emotional because we are parents, we are mothers. So we feel your pains, but we're not in your pain. We only feel it from the background. So please let that one be between you and your God. It's not something we should even table out. You say it out to the world because she came out to the world. Please, ma. Please, ma. If you really have a place in your heart to forgive her, it got nothing to do with the courts. Please. Kò sí nǹkan tó lè kọ síta. Let the court take its course. And that is what I'm saying it. I'm crying. I'm not crying for her. I'm just crying for a woman stabbing a woman from the back to the extent that tó bá máa kú kó kú. And now somebody is saying we should let go. How about the innocent soul that she will have got? If you are not a strong woman, ńkọ́? If you are not, ńkọ́?
Ben.
2023, we will have forgotten who they said is the boss lady. We will just be analyzing and be talking. Everybody will have moved on with their life.
Tó bá pọ́n ti yìnbọn fún mi tán, ti shoot mi dànù.
Tó bá tẹ̀ wá jẹ́ pé wá wà lẹ́wọ̀n tí wọ́n ti lọ strangulate ọ̀tá yín kọ́. With a little baby.
Àbí kán bu Àbí kán bu nǹkan sóúnjẹ.
An innocent baby. Of course, wọ́n lè ṣe náà. Ṣé àwọn tí wọ́n wà Genesis wà lẹ́wọ̀n, àwọn èèyàn sì lọ ń take picture ẹ̀ nínú. Àwọn tó ń gbàbọ̀dé gbàbọ̀dé náà. Tó bá gbóúnjẹ wá fún yín kọ́, tó pa ọ̀tá yín kọ́.
Bẹ́ẹ̀ni.
Is this what we're going to be saying? Please, my people that are calling, I know we all feel for her, but please let the court take its course. Please, I am begging everybody. We are all parents. I like a lot of us that said, "Am I forgive?" It's not about not forgiveness. Please forgive so that at least God can forgive us too. We are all sinners, but that doesn't have anything to do with the case. Let it go how it's supposed to be. Tó bá fẹ́ gba 10 years, jẹ́ kó gbà. Tó bá padà dé láyọ̀ àtàláfíà lágbọ́rọ̀ Ọlọ́run, kó wo nǹkan tó ń fẹ́ fi ọmọ ìlú ẹ̀ tán jọ ọmọ mi nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ń preach lánàá tó ń sọ language yẹn fún. Ẹ jẹ́ kó fi ilé ẹ̀. So tó bá rí i, kó wá wò pé ha, èyí sì báyìí, ó ṣẹ̀ ni, ó parọ́, ó parọ́ ni. Ó kẹ́ ẹni tí ò wá ṣe nǹkan tí wọ́n sọ pé ó ṣe, tó bá wá lọ síbi ibẹ̀ ńkọ́? No, please, ma'am. As boss lady will talk later. I know I've been out of it because honestly speaking, I can't stand it.
Thank you, ma'am. Thank you, ma.
Because one, I don't even have any child. I have a one that I took as my child. Láti inú oyún tó fi mí kalẹ̀ ní December after 22 years with me in school, in everything. I'm going through a lot of pain too. So you are not in my position to tell me how I should grieve. And that's why I'm saying I'm talking out today. We are not in position to tell you how to forgive somebody. Please let it be a personal thing between you and your God.
Thank you, ma.
If you feel you have let go of her, let go of her. But kò ní tiẹ̀ níwájú doesn't mean that the case will not continue in court. God bless you, my sister. I will still call you after the program.
Thank you, ma. Thank you, ma.
Take care, ma.
Yes, ma.
Yes, ma. Madam.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ ẹni náà wà ń bẹ̀. Wọ́n ti pè mí, mo miss call wọn. Ẹ̀gbọ́n bàbá àbèjì. Iwájú ẹ̀ ní Tóyìn ti ń pa ọmọ mi lọ́jọ́ yẹn. Bọ́dá Tàfíìkì ṣẹ́wà.
Mo wà pamọ́.
Àbẹ́ ìtúnrẹ́ lè ta tún rí.
Mo rí, mo wà lórí ètò yìí.
Ẹ jọ, ṣé wà lọ́fíìsì lọ́jọ́ yẹn? Àbẹ́ ẹ̀sìn bẹ́ẹ̀.
Ṣé ní SARS nígbà yẹn àbí?
Ẹ nígbà tí Tóyìn fèsì mi, ṣé bá a jọ wà nù yàrá ní ẹbẹ wọ́n jọ interview wa ni.
Bẹ́ẹ̀ ni, tó ń ta pẹrẹpẹ tó lóun ò ní gbà.
Kí ló sọ wípé mo ṣe fóònù níjọ́ yẹn? Ẹ má parọ́ o. What was my offence?
Ó ní pé ẹbọjà òun jẹ́.
Ẹ̀hẹ̀n.
Ah, ó lè ẹbọjà òun jẹ́ tí n bá lè rántí. Ó ní ẹ̀sọ́ pẹ́jọ òun wípé ẹbọjà òun jẹ́, something like that ṣá.
Ah, ẹ rántí mo sọ pé mi ni mo fóun ní shipper tó ń bá òun ship ọjà.
Nǹkan tó sọ nìyẹn. Ẹ̀ẹ́, bẹ́ẹ̀ ni, gbogbo ilé ẹ̀ mà, èmi náà tiẹ̀ lọ́rọ̀ tí mo fẹ́ sọ ni mà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ mà.
Yes, go ahead.
Ẹ kú ètò mà, àrẹ̀kù ń gbẹ ẹ̀mí wá ṣe ẹnu ẹ̀mí wá ṣe kà ṣe rí ẹ ti rójú àwọn aṣebi èèyàn. À ń pariwo lórí à ń pariwo pariwo ńgbà yẹn pé irọ́ làwọn people yẹn ń pa, irọ́ náà ń pa, irọ́ náà ń pa. Ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ gbọ́. Ẹ ti ń rí wọn tó ti ń come out lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n sì máa jáde wá lágbára Ọlọ́run. Ọlọ́run àwọlá inú oṣù yìí, Ọlọ́run àwọlá ẹkún tí mo sun ní Àbújá, Ọlọ́run àwọlá ẹkún tí mo sun kọ̀rọ̀ àti tí mo sun gbangba.
Lórí bọ́n yẹn lọ delay tó yẹ waste time ara wọn sàbújá yẹn, wọn ò ní bọ́ńbẹ̀.
Àmín.
Ní agbára Ọlọ́run, wọn ò ní bọ́ńbẹ̀. Ọlọ́run àwọlá ní oṣù yìí táwọn ẹ̀ méjèèjì papọ̀ síra wọn, Ọlọ́run àwọlá ẹ̀. Àbí tó wáyé pé mò ń parọ́ pé mo sunkún lókun, tó wáyé pé òótọ́ ni nǹkan tí mo sọ, ọlá ẹkún mi kọ̀rọ̀ àti gbangba, wọn ò ní bọ́ńbẹ̀.
Àmín.
Wọn ò lè ṣèkà tán. Ìkà, àwọn ìkà, ìgbà tí mo délé tí mo ṣẹ̀ṣẹ̀ ń rí lẹ́nu jẹ́, mo ṣẹ̀ṣẹ̀ rí pé àwọn ọ̀ka wà kíyàn jókòó ti rọ́, kó dẹ̀ mú irọ́ yẹn, kó dẹ̀ mú dání láti fẹ́ fi ba tẹ ọmọlàkejì ẹ̀ jẹ́. Mi ìrírú ẹ̀rí mà ìyẹn tí mo tún rí yẹn.
Ẹni tí wọ́n ní pé mo pa, tí wọ́n kọ murder sínú wanted, brother wọn ló ń sọ̀rọ̀ yìí o, brother ọkọ ló ń sọ̀rọ̀ yìí o, àwọn ní wanted sọnù. Ẹ continue, bọ̀dá Tàfíkì.
Tí mò ń pariwo ń gbà yẹn pé irọ́ làwọn tó wáyé mi rí ọ̀rọ̀ yẹn láti lẹ̀ pé àánú lẹ̀ ń ṣe ni, wàhálà ìtàlẹ̀ wọn máa convince mi èmi gan. Tí ò bá yẹ pé mo rí ọ̀rọ̀ yẹn láti lẹ̀ pé ìyá aláàánú lẹ jẹ́ sí wọn, ipa àánú lẹ̀ ń ṣe wọn ní time to time, wàhálà ìtàlẹ̀ àwọn people yìí, èṣù ayérayé ni wọ́n, èṣù ayérayé. Wọn ò lè bọ́ńbẹ́ o ní agbára Ọlọ́run láwọ. Mi ò kí ń dìtẹ̀, mi dẹ̀ kí ń ṣe, mi ò kí ń fọkàn mi ṣépè fún yàn bẹ́ẹ̀ lọ́la pé wọ́n pa mí lẹ́kún ní Àbújá yẹn sẹ̀, wọn ò ní bọ́ńbẹ́ lórí irọ́ tó ń pa tó ń jókòó gbogbo wọn, wọn ò ní bọ́ńbẹ́ ní agbára Ọlọ́run.
Àmín.
Wọ́n máa fèsì ẹ̀, wọ́n bá ti ń kó ní nǹkan bá máa bọ́ sínú, wọ́n máa bọ́ sínú mi ni. Ṣé lè tó ń ta pẹrẹpẹ l'Àbújá ń jọ yẹn tó ní pé ṣé ẹni tèmi ń pè ní mọ́mì rèé tó ń sọ bẹ́ẹ̀ níbẹ̀ ń bẹ̀ ń jọ yẹn ló lè jáde síta kó a máa bẹ̀bẹ̀ lórí bí wọ́n yanjú ẹ̀ lóní díẹ̀ ni. Ṣé díẹ̀ yẹn ṣó lè ríra lọ́jà ni? Màmá, ẹ máa gbádùn ara yín lọ, ọba ń kọ́ mà.
Ó wà okay, thank you, sir.
Ọ̀nà wa pẹ̀lú yín, ọ̀rọ̀ mà.
Thank you. Ah, ó dẹ̀ ń parọ́ life, ó ń parọ́ life, ẹ̀rù bà mí. Ó dẹ̀ tún ń parọ́ fún màmá lánàá again, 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 màmá again. Talílì. Hello. Yes, I'm on live chat.
Okay, I have a little contribution. Sorry.
Go ahead.
Okay, I just want to say congratulations to you first, okay? And oh, sorry, let me reduce this side. So I want to say congratulations to you first, and I want to remind Toyin Dogogo of something. When she started this whole thing, I think about 2 years ago, was it last year, 2 years, almost 2 years now, right? I called her, I think she was on a live stream, and I wrote a comment. I said, "You have a government job and you are into fracas. You will regret this thing you are doing." Do you know what she did? She blocked me. But today, are we not there? She's coming to beg now because she knows it's going to affect her job. Whatever she's going through is affecting her job. You have a job, a government job, and you are doing fracas. To please who? To please who? Where are the people today? That's one thing I keep telling people, fracas is not where you come and make a mess of yourself. The people who are in there, leave them. Ojú kòkòrò, every you come and you want to enter. She was doing her thing well. If you don't want to support somebody again, I'm not always against it. But don't go and start fighting that person to support her enemies. I want, I that on that chat, I was right. It was like a spam. I said, "You have a government job and you are doing fracas. You will regret it." You know, the comment was just popping up, up, up. She was just popping up. And when she blocked me. But what is she doing today? The same people who encouraged that you booked a flight ticket and when was it Abuja, whether Abuja or Lagos, to testify against somebody who once did you good, whether 5 naira, whether 10 naira. The thought of even giving somebody a gift, not alone when the person actually gave it to you. But today, where are the people who supported you? Where are the people who hailed you? Where are those faceless bloggers who hailed you? Where are they? You have a job. You have a government job. How much will you eat in Nigeria? But you wanted to support who? Who do you want to give your support at the detriment of your job? Who is that person on Facebook? You want to please who? You were perambulating with another one, Shibi, that cannot even stand as a cleaner in your own house in Ekiti.
Ah, shebi they were praising Olowo Shibi that Olowo Shibi is a barrister, is a judge, nothing will happen.
Yes, now. Oh my! Did you see the video she did while she was in the hotel? While she was in the hotel room, this same Toyin Ogogo.
Do you know why I'm a little bit angry? Because I remember warning her that this, you see these people, this set from this side that you want to dance to their tune, they will use you and dump you. And once they dump you, you will be inside, you will be swimming with soap in your eyes. You will be in the river, there will be soap in your eyes. That was what I was telling her then. Today, look at her. You are calling from here, West platform, doing video upon video. What you should have avoided. For you to even leave where you are, have the effrontery to book a flight ticket to go to where you went to write petition against Dorcas, shows you know what you are doing. What forgiveness are you looking for? The forgiveness comes from God. Go and face the law. Go and face it. Most of these people need to learn the hard way. Maybe people are looking for Ojukokoro. People have come through this route and they have suffered. They have suffered. These upcoming ones will not see. They don't learn by experience. They want to be victims so that others will use them to learn. I'm so happy for you, Dorcas. I'm telling you. This is my first time calling you. I hardly call. But you know why I'm calling? Because I remember. I think she's the only person I've ever, ever, ever commented on her page that this thing you are doing, you will regret it. Because they will push you. Look at this day they arrested her. The day she went to court, or the other day she was crying and almost fainting in the.
Eh, èmi gan ò faint. She just went to call them faint. Mo pé kí ló ṣẹlẹ̀.
Boss lady, do you know the first person who came out to do a show for her was Lizzie? I was surprised. The same person you wanted to please? Oh God, come on now. You guys should learn now. If nobody have learned on Facebook, I have learned. I keep saying it anywhere I go to. I used to be very carefree. When I started watching what is happening on Facebook, I'm like, oh, I don't want to be used as a scapegoat. When I see it happening, I take a clue from it. I learn from it. So what if their plans as at that day had materialized? You book a flight. When she was in the hotel, she was feeling in the hotel room. I don't know if you guys remember. She was feeling like the Alpha and Omega. Àwa ti wá, a ti fẹ́ wá report, a ti ṣe kínní. Oh, tó bá
That was after they asked them to go and lock them up, and somebody called that they should leave them immediately.
Yes, she came to the hotel. She was doing buga. Tó bá rí, ó ti wá ṣe kínní. Mo kàn àánú ẹ̀ dẹ̀ ṣe mí. Ó ní, ah, àǹtí aláwọ̀ síbi ẹ̀wá ẹ̀wá ẹ̀wá. I'm like, Jesus, what is this lady doing? Facebook. This thing you are doing. Do you know? Because that's where I said your job. You are joking with your job. You think everybody would not want to be on Facebook? Some have jobs that is really, really very, very strict with social media. We have some jobs. You are not allowed to go to social media. You can do your thing, but not, because at the time when you want to be speaker, somebody issue will come and you want to also have your say. Then you are going against the policies of your job, of your company. We still have jobs like that. So you have a government job and you were trying to please that lady, that Talentolo who has never worked in UK all her life. Or Lowo Shibi. Who do you want to please? Today you are crying. Where is your Lowo Shibi now? Where is the Talentolo who gave you a pat on your back? Where are the people who gave you money to book your flight ticket? Where are they? I didn't see any of them with you the day you were crying and fainting in the court premises. You see that he who laughs last, laugh best. Congratulations, my dear. I'll end my call here. Bye.
Thank you, ma. Hello, ma.
Hello? Yeah.
Hello, ma.
Thank you for picking my phone. Am I on a speaker, please?
Yes, you are, ma.
Yes. Tóyìn, ó dẹ̀ ga ọ́. Ah, ó dẹ̀ jẹ́ kí n rántí orin Theophilus. Ó ní, ẹni bàjẹ́ gbí, akúgbí, akúgbí. Ẹ̀dá yóò dalẹ̀ abalẹ̀ lọ. Wọ́n á jìyà láyé o, wọ́n á jìyà títí lọ́dọ̀ọ̀run o. Wọ́n á kúkú oró o, wọ́n á jìyà títí lọ́dọ̀ọ̀run o, ló máa ṣe mí. Àánú rẹ̀ bí wọn ló máa mí ṣe mí o, ló máa ṣe mí. Àánú ríya wọn ló máa mí ṣe mí o. Ah!
Tóyìn, ó jẹ́ ìgbé okú gbì. Ó ṣe léyìí tán, ìka tó fún ẹ lóúnjẹ oge jẹ. Ọjọ́ náà lọ́hùn báyìí tó dé tó rí bákan, mo kàn ń wò pé káà ní èyí, irú èèyàn wo lọ́kàn ẹ̀ àgàn ó ṣerú eléyìí. So ká ní pé wọ́n ti ṣe ọmọ yẹn bálabàla, inú á máa dùn ní, wàá máa sọ pé yes, àti mú. Ah, ó ṣe eléyìí tán, wàá jẹ́ o. Àánú rẹ bí ẹ ló máa mi ṣe mi o, torí ó ti gbìkà fún àwọn ọmọ tó bí. Má jẹ́ ń tàn ẹ́, ó ti gbìn sílẹ̀ fún àwọn ọmọ tó bí. Definitely wọ́n máa kánú ẹ̀, kò sí ní sórí. Èmi máa ń like kéèyàn dà mí, máa ń like kéèyàn dà mí, because tinútinú mi ni máa fi bẹ́ẹ̀ ṣe. But the only thing ni pé mi ò ní nà tán fún ẹ tán, kò yẹ, but máa jẹ́ kó dà mí, nítorí mo mọ àwọn màlẹ́kà tó yí mi ká. Sórí Dorcas, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí rí orí Ọlọ́run ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí rí orí Ọlọ́run. Ọlọ́run ti pẹ̀lú ẹ, Ọlọ́run ó ti tì ẹ́ lẹ́yìn, ó fẹ̀yìn tí àgbélébùú, ó dẹ̀ ń wojú ẹ̀ báyìí. Ọlọ́run dẹ̀ dá ẹ lóhùn, ó fi ẹ́ síbi àyè ńlá. Sórí Tóyìn, wàá gbà yí pé rere ni Olúwa fún Dorcas, abo ní fún ní ọjọ́ ìpọ́njú, nítorí tí ó mọ̀ ìpó gbọ́kànlé òun. Sórí ẹ̀bẹ̀ yẹn, tí Dorcas bá tiẹ̀ gbọ́, ó ti ṣẹ̀ sí àwọn ọ̀run. Má jẹ́ kí n tàn ẹ́, ó ti ṣẹ̀ sí àwọn ọ̀run, torí tá a bá ní ká wò ó títí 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 látijọ́ tó ti wà láyé, ṣéyàn kan wò tuntun kó fún ẹ ní 1 million rí? 1 million la pè é, kì í ṣe 1 kọ́bọ̀, kì í ṣe ₦10, kì í ṣe 1,000, 1 million. Ó wò, because inú ọmọ yìí ti dùn jù, inú ọmọ yìí ti dá jù. Nǹkan máa ń wò ó nígbà míì pé, hey, oore yìí níwọ̀n ènìyàn ṣòro, oore níwọ̀n ènìyàn ṣòro. Ìka tó fi wá gé ẹ jẹ́, má jẹ́ ń tàn ẹ́, bọ̀tà dúpẹ́ fọlọ́run lénìí ìpọ́jọ́ ìní tiẹ̀ ṣojú gbogbo wa yìí. Iyó Tóyìn, máa rí o, wàá jìyà nǹkan gbogbo nǹkan tó wọ́ n tó dálẹ̀ yìí, wàá jẹ́ ní ẹ̀kúnrẹ́rẹ́, wàá jẹ́ ní ẹ̀kúnrẹ́rẹ́. Àánú ni kò lọ máa tọrọ fún, àánú Dáfídì tó dájú ni kò lọ máa tọrọ fún lọ́dọ̀ Ọlọ́run. Sórí even if at all tí Dorcas bá ṣàánú ẹ, àwọn màlẹ́kà àti tọmọ tó wà lọ́wọ́ ẹ yẹn, àdúrà ni kò máa gbà fún àánú. Àánú, má béèrè nǹkan mi ju àánú, torí mo mọ̀ yìí pé wàá jẹ nínú nǹkan tó wà nílẹ̀ yìí, wàá jẹ o. Tẹnu ẹ ṣe tẹnu ẹ ṣe bàlà tó ń ṣe bolo bí àkísà egbò. Ó mọ mẹ̀mẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wàá bẹ̀bẹ̀ wo tó rí tó bá bọ́nú eléyìí, kò sí ní ló máa bẹ̀bẹ̀ fún àánú lórí àwọn ọmọ tó bí, nítorí ọmọ tó ń gbé ṣépè yẹn ní o. Jẹ́ kí n sọ fún ẹ, torí Dorcas náà ò mọ́ níwájú Ọlọ́run, àmọ́ ọmọ tó gbé ṣépè yẹn, ọ̀yàyà, wàá sọ yí pé, "Had I know, oh no, had I know, I wouldn't have done this," nítorí pé o ti gbin nǹkan burúkú sílẹ̀ fáwọn ọmọ tó bí. Torí ńgbà tó bá dá, tó bá ti ń rí iṣẹ́ ọwọ́ ẹ̀ yẹn, tó bá lọ ń béèrè yìí pé ibo ní kíní tí wọ́n wá ní ẹ lọ tẹ̀yà yín nínú, nǹkan tó máa máa sọ fún wọn nìyẹn. Wọ́n á ní ẹ lọ tẹ̀yà wọn, á ní ẹ lọ bá ìyá yín kó lọ bẹ orí, torí ó ti ṣẹlẹ̀ sí mi rí tí wọ́n sọ yìí pé ẹni tó ṣẹ̀ lọ wá kiri, ó dìgbà tó bá ti lọ, tó bá ti rí kó tó rójú rere. Jẹ́ kí n sọ fún ẹ, kò jẹ́ bó ti jẹ́. Ó dàbọ̀, Dorcas.
Thank you, ma.
Máa yan ọlá Ọlọ́run.
God bless you, ma. Yes, ma.
Olúwa wà pẹ̀lú ẹ, kò yí padà.
Àmín, ma. Thank you, ma.
Jésù Okay, bye.
Àmín ma. Ah, mi ò rí irú irọ́ yẹn rí láyé mi. Àló fèsì, ah, ó dúró síwájú mi tó fèsì mi gidi màá ní. Ah, hey, hey. Everybody kàn kọ́ ha ní lẹ́ni pé irọ́ ni, it's not the same person. Mo lóun ní o, ó ní o, ẹ lọ wò nú fídíò tẹ record, ó ní o, ó ní o. Tó wá parọ́ pé mo send kí lorúkọ ẹ̀ sóhun. Pé mi ni mo send shipper sóhun. Pé èmi àti shipper lájọ plan ẹ̀. Ah, tẹ bá rí tó ṣe, in fact, ah, mo wish pọ́n lè fún mi ní, tí n bá lè rí copy of the video tó fi ń parọ́ lọ́jọ́ náà lọ́hùn, kí n rí copy of that video, kakàn tí ẹ̀ ján mọ́ ilé tó wà nílẹ̀, kakàn ján mọ́, kàdé gbé sí online gbòòsà, káwọn èèyàn lè rí i pé irọ́ ò dáa, irọ́ ò dáa. Òde ló ń parọ́ fún màmá lánàá, òde ló ń parọ́ fún màmá ẹ̀ ló mà.
Boss lady mi,
Yes, ma.
Congratulations.
Yes, ma.
Again, congratulations.
Ah, thank God.
Wo Tóyìn ìjọ gàngàn, Àná mo wà lórí live yẹn wé tèmi, èmi mò ń tag yín back to back tí mò ń comment.
Oh, that was you. Mo ṣàwọn pé ta lélẹ̀ tó ń tag mi, tó ń tag mi.
Bẹ́ẹ̀ni, èmi ni, èmi ni, no going back.
Okay.
Èmi ni mo sọ pé wo, no going back lélẹ̀ ẹ̀. O ṣe alákọ̀ọ́kọ́, o wá bẹ̀bẹ̀, àdáríjì ẹ̀, o padà, o wá tún ṣe eléyìí, o wá tún ṣe tó fẹ́ pa á. Wò ó, nígbà yẹn mánéjà ló lè sọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Mo l'accident, mo máa ń pè bẹ́ẹ̀ ní pé kí ni every blessed day mo sun ẹkún. Ní àná náà mo ń sun ẹkún pé ah, èèyàn burú, ìkà, evil. Ọlọ́run ti ṣe ti fún yín o, Ọlọ́run ti fi ọba, ó ti fi dá yín láre. Ọlọ́run á dẹ̀ dá sí òun àti Ìkọ́sọ́lá, Ọlọ́run máa dá wọn sọ, máa dàgbà, wọn máa di, wọn máa dìgbà fún yín.
Àmín Jésù.
But lórí ti Tóyìn, no going back. Ẹ jẹ́ kó lọ face nǹkan tó yẹ kó face. Ibi tó gbogbo nǹkan tó ń tẹ́ ẹ face yẹn, wọ́n máa face double ẹ̀. Tóyìn, in fact, ó máa jẹ́ scapegoat. Àtẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ láàárọ̀ àná tó gbomi lójú mi pé ah, oore ṣòro ó ṣe, oore níwọ̀n, ìkà ní ìkà ní gbogbo ẹ̀yin people yìí àtàwọn ilé tó kù, gbogbo yín Ọlọ́run máa fojú yín hàn ni. Kí ló dé? Ìyàn ṣoore fún ẹ. Mo ń gbọ́ lánàá tó ń sọ wípé Tóyìn tó ń sọ wípé ẹ o ti ń ta ọjà kó tó wá sórí Facebook.
That's a fucking lie.
Ìwọ tó jẹ́ pé àwàdà ló máa ń ṣe tí wàá ìwọ wà gbégèdè òṣì sórí ìwà àtọkọ ẹ. We know your beginning. A mọ bó ṣe ń ṣàwàdà káàkiri. Onígbà tó wà ní Odo Nation ló ṣe ló tó ń bú ẹ̀yẹ ewé. Irọ́ pa ẹ́. Ó ti bú màmá kó tó wá join Odo Nation. In fact, nǹkan tó fi wọlé nìyẹn. Ó dẹ̀ ń parọ́, ó ń parọ́ mọ́ òkè tilẹ̀ lánàá. Wò ó, mi lọ́wọ́ bẹ́ẹ̀ sọ o, the case must continue ní tèmi. Torí tó tí boss lady, ó máa wò ó, gbogbo nǹkan tó wí kó lọ ṣe ló máa lọ ṣe. Gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí máa lọ káàkiri bó ṣe fò lọ Àbújá tó lọ káàkiri, bẹ̀rẹ̀ sí máa lọ káàkiri. Ọlọ́run ní rí aláàánú, ò lè rí àánú mọ́. Àánú jìnnà sí ẹ. Ó ṣe é sọ pé omi Èkìtì lè jọ mú. Omi Èkìtì kọ̀, wọ́n ọmọ Èkìtì náà ni mí. But à ń ṣe ìkà, Èkìtì ò máa ń ṣe ìkà tọ́. Èkìtì ò máa ń ṣe ibi. Bọ̀ ilé yìí, ó fẹ́ pa ọmọ ọlọ́mọ, ó fẹ́ gbomijé lójú ìyá ẹ̀, ó fẹ́ gbomijé lójú ìyá ìyá ẹ̀, ó fẹ́ gbé omijé lójú àwọn ọmọ ẹ̀. Ìwọ náà lọ fèsì ẹ̀, fèsì, ṣèbó dákú níjọ́ yẹn ni, o sì rí fìrí, o ti dákú. Tó bá wá rí fìrìfìrí ńkọ́, wò ó lọ fèsì ẹ̀. Boss lady, congratulations once again.
Thank you, ma.
Ẹ jẹ́ kó fèsì ẹ̀. Ìjọba ló ń bá ṣẹjọ́, kò sílẹ̀ tó kàn yín, kó fèsì ẹ̀. Ó máa dé Vanguard o, ó máa dé Sun newspaper, ó máa dé Punch, ó máa lọ sí ṣé LTV náà pé TV station.
TVC ni. TVC.
Ó máa ṣe gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ ló máa ṣe. Wò ó, àwọn ọmọ ọdún tó sọ pé a máa ń gba 10,000 tá a fi máa ń tẹ́ pé boss lady fún wa 10,000. You don't know anything. Àwọn òṣèlébi, àwọn òṣèlébi, a máa ń ṣiṣẹ́, à ń ṣiṣẹ́ wa. Ìwọlé lébi, adẹ̀ràn ẹ lọ́wọ́ ni a tún gbé laptop fún ẹ. Ìwọlé lébi, o sọ pé wọ́n 10,000 la máa ń gbà pé à ń comment. No, ó máa fèsì ẹ̀ gbogbo nǹkan tó sọ yẹn. Ibi tó ti ẹyẹ tó ti gbẹ́bọ́dì play ní àárọ̀ ìmọ̀ṣẹ̀ wò tó ní mo gbọ́ nígbà ìmọ̀ ń sọ lánàá pé ṣebí ó sọ pé boss lady fi nǹkan mọ́yàn sí nǹkan fúnyàn kan tó fi tó fún ìyá ìbejì woman yìí kan fi gba lára ẹ lọ́wọ́ evidence ẹ̀ wà. You will face the law. You will face it. You will face it squarely. You will not feel pains yẹn. Òyìnyàn lẹ́ẹ̀kan náà, òwò afẹ́ ẹnìyàn fẹ́ yí tiẹ̀ padà wá ní kó má ṣe wá ń bẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ta ló help kó sì lọ. God bless you, my dear boss lady.
Thank you, ma.
God bless you. God bless you.
Thank you, ma.
God bless you. Ẹ bá mi kí ọba mi.
Thank you, ma. Yes, ma. Thanks, ma. Ah. Tóyìn burú léèyàn. Ká má pàrọ̀, ò burú léèyàn. Mo kàn tẹ̀ ń rántí ìdíwé tó ṣe fèsì mi lọ́jọ́ yẹn ni. Mo rántí gan. Ó dẹ̀ ń parọ́ mọ́ mi right in front of me. You are the one. Ó tún ṣe stop lying. You are the one that told the shipper to come and defraud me. Ah, ah.
Commander yẹn ní, commander wa sọ fún pé kóun tiẹ̀ dúró sẹ́gbẹ̀ẹ́ náà, ìwọ ò ní case. Can we have the shipper? The shipper now came. Hello, ma. And did his own thing.
Hold on, hold on, hold on. Okay, no problem. No problem. All right, thank you. Yeah, all right, thank you. Yeah. All right, hello, Dodo.
Hello, ma.
Eh? If I have to call you today on this thing, when I saw Tony's show.
Ah. No lọ fà.
You know, we were all in this together. You have a good heart. Please. It's so, I can't even believe that me of all people will be begging you on her behalf. It's so sad though, but you know, God has been keeping you from the beginning. You know, He has been there for you. He's been keeping you strong.
Bẹ́ẹ̀ni.
I know it's not easy, but God has been keeping you. And because of God, sometimes we just I know that ẹ̀bẹ̀ tí Tóyìn wá bẹ̀ yìí, nǹkan kan ń nà lẹ́gbàá níbì kan, kò lè dédé wá bẹ̀bẹ̀ mú mọ́. I know, but to her is human, to forgive is divine. I know it's going to take a lot for you to just let it go like that, but mi tẹ̀ bí pé mi ni mo lè bẹ̀bẹ̀ on this lady's behalf. Nígbà tí mo pè náà, ó bú mi dáadáa. I can't be talking about it, you know. Dodo, please. I know, I know, I know, I know.
Sister Joy, ẹ jẹ́ máa bẹ̀bẹ̀, ẹ jẹ́ kó lọ ṣàwọn nǹkan tá a sọ yẹn. Tó bá ti ṣàwọn yẹn, ó ti tán, kò sọ̀rọ̀ mọ́. Àwọn nǹkan a ti fi rules nǹkan tó gbúdọ̀ ṣe sílẹ̀. Tó bá ti ṣàwọn yẹn, kò sí nǹkan kan mọ́. A máa move on. A máa move on.
Yeah, just move on, please. Even if at all, don't get close. Just don't pick her calls for anything. Don't, please, please, just stay away. Just stay away anyway. I trust you on that, Sha. It just be from afar. It's well.
Thank you, ma.
Well, all right, darling.
Thank you, ma. Yes, ma.
All right. Just keep being strong. Keep being you.
Yes.
I know that lots of us out there, we love you. Just keep being you and keep being strong. That's it.
Yes, ma. Thank you, ma.
All right, darling. Yeah.
Yes, ma.
All right.
Yeah. Let me tell you something. What if I didn't have wonderful people around me? What if I didn't have people? Ah. Do you know how many people we had to bring from Lagos to Abuja? How many times we went from Lagos to Abuja flight? You know how much money and resources that was spent? Traveling by flight, Abuja, Lagos, Abuja, Lagos, Abuja, Lagos. And they deliberately brought the case to Abuja to just waste my money. Hello? They deliberately brought it to Abuja to waste my money. So without saying too much, without talking too much, let me just give, let me look and tell you. Hello, mommy. Hello, mommy. Ah, why to freeze? Number. Ó gbé mọ́mì ṣépè ní tó bú mọ́mì dáadáa, tó bú wọn dáadáa. Ìyá tó fẹ́ gbé ẹ láti Nàìjíríà lọ sí Amẹ́ríkà. Ó fún wọn lépè dànù. Tán rọjà bíi 5 million náà lọ́wọ́ ẹ̀. Ó fèpè design ọ̀tá ayé ọ̀tá mọ́mì. Tán ti kó gbogbo paperwork wọn sílẹ̀ fún ẹ. Tí kò yẹ kó wà Nàìjíríà mọ́ bó ṣe wà yẹn. Kò yẹ kó wà Nàìjíríà mọ́ bó ṣe wà yẹn. I just don't get it.
I really don't get it. Like the spirit that comes inside some of you láti máa pa irọ́ orojúkorojú. Wọ́n dẹ̀ tún ní kó máa play ringtone. You were playing one, it was a rat. They gave you a video of a rat making noise and you said that is my ringtone, that ibi tán ti ń bè mí sùn nìyẹn. Ah, ayé mà níkà o. Ah, mi mọ why tí fóònù mọ́ mi wọlé. Ayé mà le, ayé mà níkà o. Kàn tiẹ̀ ń try láti. Hello ma. Ah, kí ni yín ò wọlé o? I think hello ma.
Hello, doctor.
Ó ti wọlé báyìí sìn.
Oh, thank God, I finally come in. Hey, I cannot thank God enough for today.
Èní tí ẹ̀ ṣojú wa mọ́mì.
Am I on speaker?
You are on speaker. Ẹ̀rí tó ń bẹ̀yìn.
Ah, arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ o. Arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ. Arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ o. Tọ̀rẹ́ yín lẹ́wà lẹ́yìn wa ò táwa fi ń ṣògo. So a day can come like this. Ah, Tóyìn, gbogbo omijé tó gbà lójú mi, gbogbo ìlágùn mi tí mo ná fún ẹ kò ní jẹ́ kó padà rí aláàánú mọ́ láyé tó máa fi wọlé sùn. Tóyìn Ìdó Ọ̀gàngàn. The most wicked human being I ever met in my life is Tóyìn. Ah, I cannot believe that Tóyìn can now put on a live chat láti máa sọ pé òun ò sọ nǹkan tóun sọ. Tóyìn that came fully prepared to come and put your enemy to shame. Tó ń gbé Black Maria wá, tó fẹ́ ya picture, wọ́n fẹ́ ṣe recording. Wọ́n gba cameraman.
Tó pọ̀. Ah.
Ah, Tóyìn ò kí àwípé kí ọmọlàkejì kó lọ sí jail, ló wá ní Èkìtì kan náà lájọ wá. Omi Èkìtì tá a ti jọ wá yẹn, ó máa bí ẹ, ó máa bí ìran ẹ. Ó máa omi Èkìtì yẹn, ó máa ṣe ìdájọ́ fún ẹ, ó máa ṣe ìdájọ́ fọ́kọ ẹ, ó máa ṣe ìdájọ́ fáwọn ìka ẹ̀dá tó tinú wọn jáde lágbára Ọlọ́run. Tóyìn, I was in tears. Mommy GEC was in tears begging you. You refuse. Nítorí pé o fẹ́ bà tọmọlàkejì jẹ́. Ha, gbogbo ṣèkàṣèkà, ẹ máa rántí o. Even gan bọ́ba yóò tiẹ̀ padà mú wa tọ̀run ń kọ́. Ìdájọ́ Ọlọ́run ló dé bá ẹ, Tóyìn. Either you go to jail or not doesn't concern me. But èmi fẹ́ kó mọ̀ dájú lénìí wípé wàá bá ìbínú Ọlọ́run pàdé. Bíbélì sọ wípé gbogbo ẹni tó bá fi ibi san ire, ó ní ibi ò ní kúrò nílé wọn. I already know that fact that ibi ò ní kúrò nínú ilé ìwọ Tóyìn Ìdó Ọ̀gọ̀gọ̀. Kì í ṣe pé o, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Ipe gbogbo ẹni tó bá ti fi ibi san ire, ó ní ibi ò ní kúrò nílé wọn ni o. Ah, so ìwọ lè wá lọ kó lọ bẹ màmá màmá tó ti pè lólójú dúdú, tó ti fi gbogbo àwọn ọmọ ọ̀tá wọn ṣẹlẹ́yà. Tóyìn, you are a wicked soul. Ó mọ bí tèmi àti ẹ fọ̀rọ̀ sí. You could have been living in my house now in America. Ah, Tóyìn, Ọlọ́run máa ṣe ìdájọ́ ẹ̀. Ọlọ́run máa ṣe ìdájọ́ ẹ̀. Ọlọ́run máa ṣe ìdájọ́ ẹ̀, Tóyìn. Èmi ti fà ẹ́ lé kóòtù Ọlọ́run lọ́wọ́.
Imagine mọ́mí kẹ́ gbàrú eléyìí sílé. Ha ha.
Ah, èmi ti fi ẹ́ lé ìdájọ́ Ọlọ́run lọ́wọ́. Mo ti fà ẹ́ lé Ọlọ́run àwọn ọmọ ogun lọ́wọ́. Mo ti fà ẹ́ lé Ọlọ́run àwọn àpáta ayérayé lọ́wọ́. Máa ṣe ìdájọ́ fún ẹ, Tóyìn. But what you did, sórí ayé yìí ò lè san fún ẹ. Ṣùgbọ́n Ọlọ́run máa san fún ẹ, ó máa san fún ẹ ní ìrandíran. Because you are a wicked soul. Mo ti ń rìn láyé yìí over 56 years, mi tí pàdé ẹni tó ní ìkà bíi Tóyìn Ìdó Ọ̀gàngàn rí. Ah, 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 Tóyìn, wàá rí ìbínú Ọlọ́run. Ìran ìran ẹdẹ ìran kẹrin máa máa rí ìbínú Ọlọ́run. Àdàbí tó bá jẹ́ pé òdodo ni gbogbo ohun tó lọ sọ Ọlọ́run yẹn àti petition tó kọ ọ́, tó bá jẹ́ pé lórí òdodo ni o, a jẹ́ pé gbogbo ègún àti èpè kó máa jẹ́ táyé kó kúrò lórí ẹ̀ o, kọ́lọ́run yí dànù. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ó mọ̀ pé ìkà ló ṣe, ó mọ̀ pé nítorí pé ó fẹ́ fa ọmọlàkejì lulẹ̀, ó fẹ́ fa ṣubú ló ṣe ṣe gbogbo yẹn, a ò ní bọ́ nínú ẹ o. Èmi ò, Dorcas, forgive and forget.
Ṣùgbọ́n let the justice served. Jẹ́ kí ó lọ bá ìdájọ́ kóòtù, kò sí tó kàn ẹ́ pẹ̀lú yẹn náà gan anyway. Òun àtẹnitọ́jọ ní case kan jọ lọ yanjú ẹ̀. Ṣùgbọ́n Tóyìn, wípé o tiẹ̀ lè tanná sí TV kámẹ́rà kó máa sọ pé ẹ ò sọ bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, Dorcas kọ́ ló. Ah, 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 Tóyìn, you are a very wicked soul. Ò ní ibi ò ní tán nínú ayé ẹ, kò ní tán nínú ilé ẹ. Kó lọ síbi tó ń lọ yẹn, kó padà gan, wàá sì máa rí ibi ihe ni, because you are a very deadly human being. Àwọn tó ń bá ẹ ṣe, àwọn tó ń bá ẹ ṣe, àánú wọn ṣe mí o, because oró tó wà nínú ẹ ju tejò o. Ní ọ̀dọ̀ tèmi o, in my own dictionary, Abike is not a wicked soul. Toyin is wicked than any human being I've ever met or I ever come across. Tí tèmi nìyẹn. Dorcas, fi Tóyìn lẹ̀ fún Ọlọ́run, Ọlọ́run á ṣèdájọ́ ẹ̀. But let justice serve o, torí Ọlọ́run mo bẹ̀ ẹ́ o.
Thank you, Thank you, ma.
Jẹ́ kí Tóyìn lọ bá ìjọba ìjẹ́jọ́. I'm so grateful to God láti jẹ́ kí n rí call yìí pè wọlé.
Thank you, ma.
Ó ṣe ọkọ mi, máa bá ṣòro ẹ lọ.
Thank you, ma. Yes, ma.
Thank you.
Yes, ma. Bye. Ha! Wọ́n pè. I remember they were crying. "Tóyìn, má ṣe bẹ́ẹ̀. Ó dẹjọ́." Ó lóun ó sọ fún wọn pé òun fẹ́ máa báyé mi jẹ́ ni o. Ó lóun fẹ́ báyé mi jẹ́. Ó ní òun máa báyé Dorcas jẹ́. Ó dẹ̀ bọ̀ sórí Facebook like the rest of them. Like what they do normally. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní báyé jẹ́. Hello, ma. Hello, ma. This is the last. Yeah, on speaker.
Hello. Ah. Tóyìn, olórí burúkú ni ẹ. Bí gbogbo ayé bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, èmi bí ẹnìkan mi ò ní bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Mo mọ iye owó mi tó bọ́ sí ẹ lápò láì jẹ́ kí anybody mọ̀. Gèlè àjàrà bùkà tó máa ń wé sórí yẹn tó lóun ṣe comedy, mo dìídì torí Dorcas mo ṣe patronize ẹ pé òkè bá mi ṣe nǹkan kan fún èèyàn kan, wàá máa rántí ẹni tó ń sọ̀rọ̀ yìí. Olórí burúkú ẹ, mo kàn kówó fún ẹ, olórí máa gbóyè báyìí, mo tún double ẹ fún ẹ. Olórí burúkú ẹ, wọ́n wá ń bẹ̀bẹ̀. Èmi ò mọ̀ pé ó lè bẹ̀bẹ̀ o. Mo tiẹ̀ mọ́ mi kíkẹ́ lọ́mọ ò tiẹ̀ jẹ́ gbẹ̀bẹ̀ náà, wọn tiẹ̀ jẹ́ gbẹ̀bẹ̀ torí ìyẹn gangan àwọn náà jẹ́ gbẹ̀bẹ̀. Ìyá Jésù ni wọ́n, ṣùgbọ́n wọn jẹ́ gbẹ̀bẹ̀. Olórí burúkú ẹ̀ wá bọ́ síta, wọ́n wá ń bẹ̀ bẹ̀bẹ̀. Kò sẹ́ni tó ṣe o. Gbogbo nǹkan tó ń kà sílẹ̀, kò ṣe, kò ṣe pérépéré. Tíjọba bá dá ẹ sílẹ̀, tíjọba ò bá dẹ̀ dá ẹ sílẹ̀, ṣùgbọ́n ẹ̀bẹ̀ pé nǹkan fẹ́ wá nínú ẹgbẹ́, ẹ tó bá wù jáde nínú ẹgbẹ́ tó bá ń bá Tóyìn dọ̀gbọ̀ bẹ̀bẹ̀, mi rò pé ẹni náà kì í ṣe ọmọ ọdún iṣan tọkàntọkàn, torí gbogbo nǹkan tí Tóyìn ṣe tó dẹ̀ wá jáde náà kó ṣe lálàkọ́kọ́, wọ́n gba ẹ̀, wọ́n bẹ bẹ̀bẹ̀, ó tún padà wà lẹ́lẹ̀ ẹlẹ́ẹ̀kọ́ wá. Gbogbo ètò òṣè tíyàn bá ti wà á báyọ̀ ọmọ kan, mi rò pé ó yẹ kó tó báyìí. Ẹ tẹ bá wá ba bẹ̀bẹ̀, tẹ lọ́mọ odó ni yín. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Tẹ wá lè bá arábìnrin yìí pé gbogbo nǹkan tó ṣe tàdé la fẹ́ràn ìta ń tẹ̀lé. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Tóyìn ò ní kúwe. Èmi tó bá gbẹ̀bẹ̀ nínú odó yìí, ìjọ náà ni mo fodó sílẹ̀. Tó bá ti gbẹ̀bẹ̀, wọn tún mi sí nínú odó yìí mọ́ láyé àti mọ́mi kíkẹ́. Wọn jẹ́ gbẹ̀bẹ̀, àwọn nǹkan ò jẹ́ gbẹ̀bẹ̀. Mo jẹ́rìí bí gbogbo ayé fẹ́ gbẹ̀bẹ̀, èmi tí mo wà bí mi jẹ́ kó gbẹ̀bẹ̀. Èmi yìí, wọn ò ní gbẹ̀bẹ̀ bí olórí burúkú. Dàbọ̀ jàre, olórí burúkú. Àmọ́ ẹgbẹ́ ẹkún wọ́n mú bomi dé lójú mi up till àárọ̀ yìí, ó tún bomi dé. Ayé ẹ̀ ò dẹ̀ ní dáa. Tó yín lọ, wọn ò ní kúwe. Lórí burúkú, ń bẹ̀bẹ̀ àṣé ò lè bẹ̀bẹ̀ torí nǹkan tó ṣẹlẹ̀ lánàá, wá bọ́ síta ń bẹ̀bẹ̀. Ṣé o mọ̀ pé as at last week, ó sì ń throw subs oríṣiríṣi? Ṣé o mọ̀ pé ó sì ń jáde, ẹnu ẹ̀ sì ń jó wẹ̀lẹ̀wẹ̀lẹ̀, gbogbo ọ̀rọ̀ ló ń dá sí? Ṣé o mọ̀ pé pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀, ṣé o mọ̀ pé ó sì ń bọ́ síta? Even last week, ẹ lọ wo page, àfi tó bá ti delete, ó sì ń ṣe gbogbo rádaràda yẹn. Ó wá dé lánàá, ó mọ̀ wọ́n náà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ lánàá kó tó di pé lórí burúkú ẹ bọ́ síta tó ń bẹ́ bóun tẹ̀lé.
Ah, àná yẹn, àṣé àwọn èèyàn, àṣé ẹjẹ̀ ń tiẹ̀ sọ lè náà, àṣé àwọn èèyàn pọ̀ ní orí Facebook yìí tó ń wò wá. Àná yẹn níbi ilé ẹjọ́ náà, ìyá olóúnjẹ kan wọ́n ló wà ń bẹ̀, ìyá olóúnjẹ kan wà ń bẹ̀. Wọ́n ní ṣe ni ìyá olóúnjẹ, wọ́n ní ìyá olóúnjẹ yẹn fẹ́ lè bù jẹ wípé, "Ah, gbogbo yín la máa ń wò online, pọ́n ló máa ń tó oúnjẹ fún wọn ní around ibẹ̀ yẹn. Kí ni Dorcas ṣe fún ẹ?" Ìyá olóúnjẹ yẹn, mi ò mẹ́ni tó jẹ́ o. Bọ̀ agbọ́ròyìn yìí pé kí wọ́n ní kí ni Dorcas ṣe fún ẹ tó fẹ́ pa á? Kí ni Dorcas ṣe fún ẹ tó fẹ́ pa? Ìkà ni ẹ́. Wọ́n ní tó ń sunkún, tó ń jẹra mọ́lẹ̀ ń bẹ̀ ní àná ní iwájú àwọn ìyá olóúnjẹ.
Lórí burúkú, wọn ní kàn gbẹ̀bẹ̀ kàn ṣe Dorcas kan ló ń ṣe ẹjọ́ fún náà kó lọ pẹ̀lú gbogbo nǹkan tán ní kó ṣe. Nígbà tó bá ṣe tán, wà wá lọ fèsì ìjọba wá ẹjọ́ yẹn, ó máa jẹ́jọ́ yẹn sẹ̀. Òun bẹ̀bẹ̀ olórí burúkú tó yẹ pé wọ́n bá gbẹ̀bẹ̀ tó bá tó dọ̀la tó bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan wọn. Ayé ọ.
Why tó máa update fún? Kí náà update fún? Ṣé olórí burúkú làwọn yẹn ni? Wọn lè from their group, they can't do nothing to her. That one is a promise. Ẹ jẹ́ fi ń lẹ̀ mà ẹ ó dọ̀, ẹ jẹ́ ń sọ̀rọ̀ ẹ̀. From their group, they cannot do anything to her. Hello, that one is a promise o. It's a promise. You cannot do nothing to her. From your olórí burúkú group, you can't do nothing to her. If you do, I hope she has her evidence of everything you people told her to go and do in Abuja. She should use that one against you. And I will join with her as well. Ẹ lè ṣe nǹkan kan fún group yín náà, abẹ́ ṣì rìn. Ẹ kó sì lọ, ẹ lè ṣe nǹkan kan fún group yín. That one is a promise. Do the needful. If they try you, don't worry, I'll put you under my umbrella. You can't do nothing to her in their group. Hello, kí ló dé woman yìí náà? Kí ló dé woman yìí lọ sùn?
Kí ni mo ṣe? Ah, yọba náà, ah, kí ló jẹlẹ? Ah,
Hey, people will not understand why I'm telling you to go and sleep o.
kí ni mo ṣe? Ẹ sọ mí dá cap ni, kí ló ṣẹlẹ̀ gan?
Please leave us o.
Ah.
Turn off your Facebook, leave us. Káwa máa ṣe Facebook wa lọ o.
Azal now, Azal, Azal, kí ló ṣẹlẹ̀? Ṣé torí pé mo travel out? Ẹ fi mí lẹ̀ ní travel out mi, ẹ jọ̀ọ́. It's my travel out, it's not yours. Mọ́mí ọba, it is well. Ẹ̀ àǹtí mi, mo wá kì í. Wọn kò ojú lọ́nà. Ọ̀rọ̀ wọn ò lè dà, kò lè. Àǹtí mi, ọ̀rọ̀ yín ò jọ mí lójú. Lẹ́sẹ̀kẹsẹ̀ lánàá, ètò ti bẹ̀rẹ̀ sí ní deny àwọn ará ọ̀hún. Ẹ̀rí pé kà ni. Tó bá ń wá wèrè of the highest order tó dẹ́ pé ó ní nǹkan gbé lọ sáárù kan lọ treat ẹ̀. Wàláì, wọn ò lè ṣe mistake láti kó yín papọ̀ mọ́. Ah, boss lady, lẹ́sẹ̀kẹsẹ̀ Tóyìn dẹ̀ ń deny pé òun ò sọ̀rọ̀ ìyá àbèjì, òun dá sí ti ìyá àbèjì. Lẹ́sẹ̀kẹsẹ̀ Tóyìn dẹ̀ ń deny pé òun ò lọ competition pẹ̀lú àwọn ará bí àwọn pàdé ni. Ah, àǹtí Tóyìn, ẹ̀ lè
Ah, ẹ imagine tí mo àní fọ́tò wọn àti skeleton wà níbí, fọ́tò wọn wà níbí.
ẹ lè kúre. Ẹ kò lè kúre o. Wàláì, tẹ́ ẹ bá rìn títí, ẹ máa wẹ̀yìn, kó má jẹ́ pé tí ọ̀kadà bá máa gbá yín tàbí tí kẹ̀kẹ́ bá máa gbá yín, wọ́n máa gbá yín síbi tí àwọn èèyàn ti ń rí yín. Ẹ lè kúre o. Kò ń this one is not pé kéèyàn ṣe sọ. Béèyàn bá jí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ tó ń bẹ́ èpè fún yín, kò lè ṣe, kò gbọ́dọ̀, kò lè ṣaláì má ṣe, torí ìka ẹ̀dá ni yín, ẹ burú láì ṣe pé wọ́n pa yín ní ọmọ. Àti Tóyìn lẹ́sùn misunderstanding tí wọ́n bá yín, kí ni kí mo ti sọ láàárọ̀ ẹ̀, mo lọ́rọ̀ yín dàbí ìgbà pé bí ìgbà tí wọ́n sọ pé PS gbá àwọn èèyàn, màmá wá jáde, wọ́n disgrace PS, kí PS tó wá gbé ìyá lọ sí court. Ó rí pé ọ̀rọ̀ yẹn ò make sense. Ẹ gbá èèyàn, wọ́n ti kó boss lady mẹ́rù ọ̀rẹ́ dín pé wọ́n mọ̀ ń pa ẹ̀. Ó jáde, ó disclaim pé no, mi ò mọ̀ ń pa ẹ̀, mo ti try. Kí wá ló yẹ kẹ́ ẹ ṣe? Àtúnṣe tó yẹ kẹ́ ẹ ṣe is kẹ́ ẹ amend, kẹ́ ẹ dẹ̀ sort everything. Ẹ wá ní, ah, àti tó yẹn dẹ̀ tún parọ́ pé nǹkan tí wọ́n ń ṣe fún yín lẹ̀ ń ṣe fún wọn padà. Ẹ dẹ̀ ń pa irọ́, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ rò pé tára bá sán lálẹ́ àná yìí, ó máa sán pa yín. Ẹ burú o. Àti Tóyìn, mi ní parọ́ fún yín, lórí burúkú ni ẹ try gan. Ah, mi mọ ẹni tẹ́ family yín ṣe o. Àti Tóyìn, èmi ò mọ nǹkan tí mo lè sọ sínú ọ̀rọ̀ ayé yín ju pé ìka ẹ̀dá ni yín lọ. Ẹ wo bẹ́ẹ̀ ṣe mú irọ́ yẹn, ẹ̀yin tẹ́ ẹ wà ní kò tí ì sẹ́ni boss lady, ọ̀rọ̀ yẹn ò tí ì jáde pé kò tí ì sí àmọ́ lórí Facebook pé ẹ ti pàdé. Ṣe mọ̀ pé àwa ò mọ̀, àwa ò lè mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ l'Ábùjá. Tóyìn ló jáde tó ní wọ́n ti tì í mọ́ kù jẹ́ o. Ọjọ́ yẹn mo kọ́kọ́ pa fóònù náà, mo ní mo dáràn. Tóyìn, ìkà ni ẹ́. Àwa ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ l'Ábùjá, ìwọ ló fún wa ní information. Ìwọ ń sọ lórí show màmá pé ìgbà táwa ń sọ pé wọ́n ti tì ẹ́ mọ́ kùjé ni wọ́n ṣe jáde ṣe ṣe. Ìkà ni ẹ́ sẹ̀.
Ah, ó dẹ̀ tún lọ ń parọ́ fún màmá.
Ó tún pa irọ́. Irọ́ yẹn gangan ló bí mi nínú láàárọ̀ ẹ̀ pé, ah, ah, ṣé ojú àwọn èèyàn fọ́ ni? Àti Tóyìn, ẹ̀ ṣì èrè ni. Ẹ̀dẹ̀ ń pa irọ́ gidi, àwọn irọ́ burúkú burúkú tó yẹ kí wọ́n tún mú nǹkan tún yẹgi. Ẹ wá ṣe bẹ́ẹ̀ ní pé ẹ gbọ́. Wọ́n ní pé ṣé ẹ mọ̀ ń pa, ṣé boss lady mọ̀ ń pa ṣípà bẹ́ẹ̀ mọ̀ pé ẹ tún yí ẹ mọ̀ pé ẹ wà remorseful rárá. Ẹ tí notice pé boss lady ṣe rí nǹkan tó wá ṣe ni pé ó ti mọ̀ pé you will let go. Ẹ jẹ́ kí n sọ tòótọ́ fún yín, wọ́n ti mọ̀ yín. Tóyìn ti mọ̀ yín in and out pé ẹ kì í Tóyìn, ṣé Tóyìn really mọ̀ pé ẹ lè gbóhùn lọ court? Ó really mọ̀ pé ẹ lè ṣe kankan fóun normal normal.
Tí wọ́n ká ní kò ṣe pé ó ṣe ẹ̀ ní ṣe kankan sí i. Ká ní kò ṣe pé ó kọ anything against yín, mo mọ̀ pé kò máa sọ ni ẹ máa mú ojú kúrò ńbẹ̀. Wọ́n torí nǹkan tó ṣe lẹ́yìn náà ṣe ṣe tẹ́ ṣe fún un. Now, ó mọ̀ pé you will not do anything in the first place ló ṣe ló faster fosto yẹn. Number two, kò expect pé ẹ̀yin náà máa ṣe nǹkan tóun ṣe fún yín, ẹ̀yin náà máa ṣe fún yín padà. That is the reason tó kọ́kọ́ ṣe lọ sí.
No, ah, no, Àwọn tó wà lẹ́yìn, àwọn high and mighty ni. Àwọn tí mo mọ̀ pé just one single person, one single person tí wọ́n mọ̀ náà, well, they don't, those àwọn olórí burúkú ọmọ òfò yẹn, they don't, nobody, nobody.
Ah, Tóyìn, Tóyìn dẹ̀ jáde ńjọ́ yẹn, mo rántí mi lè gbàgbé.
Wọ́n tún jẹ gbèsè, wọ́n tún jẹ gbèsè kúrò ńbẹ̀ ní gbogbo kan máa ní kán lọ bá wọn print this, wọ́n tún kó àwọn yẹn sí gbèsè kúrò ńbẹ̀ ni.
Kò tí ṣe bẹ́ẹ̀ ṣe rẹ́jà nù ṣọ́ọ̀bù, àbẹ́yìn rẹ́jà ṣọ́ọ̀bù, kò tí ì jẹ gbèsè. Ẹja sì wà ṣọ́ọ̀bù, ó sì fẹ́ já kọ̀ gbèsè kẹ̀. Ewu ni ò tí ì jọmọ́ gbèsè, kò tí ì lọ, kò tí ì bọ̀ dáadáa. Ká ló ti lọ, ó ti bọ̀ ni kò ní lè sí ẹja kankan nínú ṣọ́ọ̀bù yẹn mọ́ tó máa fi hang. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò ì jẹ́ gbèsè. Tóyìn ò burú. Ìwọ jáde ńjọ́ kìíní àná kúnlẹ̀. Ò ń dúpẹ́ lọ́wọ́ Liz wípé àwọn tí Lizzy mọ̀ ní Nàìjíríà, wọn ò tí ì bí òkété dá, òkété ò lè dúró wájú wọn. Ah! Torí tí èèyàn bá ń bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, tá bá tún bẹ̀bẹ̀ síwájú, tá bá tún bẹ̀bẹ̀ sẹ́yìn, àá tún máa rò ó pé ṣó yẹ kí boss lady sọ pé mo ti gbọ́ ẹ̀bẹ̀ ẹ̀ ṣá. Ìwọ̀n ọ̀sẹ̀ kan, oṣù kan ẹ̀ ní kò yẹ kí boss lady tí mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ ẹ̀ because àgbà òpònú, àgbà àyà, àgbà olè, ọ̀fọ̀n, 30, 49 àbí kí ló máa ń pa àwọn tó máa ń jalè òun ni ẹ́. Ó rántí nígbà tó ń sọ, òun sọ pé kí lorúkọ back office. Ó ní back office gbìyànjú gan. Back office gbìyànjú wípé olórí burúkú lọ̀gá títí ẹ. Jesus, Jesus, Jesus. Ó gbé ìhòòhò yẹn báyìí. Tóyìn, ìkà ni ẹ́ o. Téèyàn bá dẹ̀ rí ẹ, nǹkan tó tẹ̀ wá dùn mí jù nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ẹ rí ká nígbà tí màmá wa ń bí, ó wá ń sọ pé, "Ah, mo ṣe o, but nǹkan tí mò ń ṣe yẹn, ara ń ta mí ni o. Mo mọ̀ọ́mọ̀ parọ́ mọ́ ni, mo ń parọ́ mọ́ ni, mo ṣépè fún ọmọ ẹ̀, mo mọ̀ pé mo ṣépè fún oyún inú ẹ̀, mo mọ̀ pé mo ṣe báyìí, mo mọ̀ pé mo fi nǹkan báyìí hàn. Ara títa." Ká ní nǹkan tó tẹ̀ wá sọ ni àwọn Yorùbá ní à, ó ti mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. Ó tún ẹ ti ya wèrè àǹtí mi, torí yín ti burú gan. Ládùúrò nǹkan tẹ́ ẹ ṣe, ẹ wá expect pé one call away is enough. Kí ló tó ṣe lọ jókòó sórí ọ̀dọ̀ àwọn tó, ah God, ó dàbí kí n rí yín, kí n fọ́ orí yín. Àwọn tó pè ní àwọn godmother, ó máa ti, ah, Tóyìn máa ti gbàgbé. Boss lady Tóyìn máa sọ pé atakóró wọnú àdó mà ní ọlọ́wọ́ spoon. Ó ní ó wọnú ọ́fíìsì kan jáde sí
Ó ló ń wọnú ọ́fíìsì ni o, ah, pé ó Ó lẹ́nu gan o.
Ah, ó láwọn ilé ìmọ̀ èèyàn. Ó ní ìyá ọba wa ń bẹ̀bẹ̀, bẹ́ẹ̀ ni ìyá ọba ń ṣe, à, bàbá yé mi jẹ, ẹ má ṣe báyìí, ẹ ṣàánú mi. Ah, ó ní kò ní owó, kò ní nǹkan kan, kò mọ̀yàn. Ah, wọ́n bá ń wá ikú tó ń jẹ́ kú gan kọ́ lórúkọ ikú, olórí burúkú ayérayé nìyẹn ń pè. Ìyẹn ọfà ló bà yẹn, ọfà ni. Torí ìwọ gangan ni wọ́n ń pè ní ikú, torí òun ranjú sọ with confidence. Ìwọ ń pariwo pé ó ba business ẹ jẹ́. Ìwọ ló sọ lórí show ẹ pé ìgbà tó wá kúrò nínú odó tán, oní business ẹ boom débi pé o ò tarú ọjà tó tà rí nínú odó.
Ebo ń ṣe ₦1 million, ó ń ṣe ₦1 million give away. Kí ló dé tí ò dówó mi padà?
Híì, Alágànná ni ẹ́.
Ká dẹ̀ ní peace jẹ́jẹ́.
So you expected this woman to just say, because you already know the kind of person she is, you know the kind of heart tó ní, òun ló ṣe lọ bẹ̀bẹ̀ because you believe that she will just listen. But ìwọ ò ro the damage tí wọ́n ṣe ní Naija. Ṣe bó o lérí sí náà, ó ti gbàgbé ni. O lérí sí, kódà ó tún lérí débi pé o sọ pé ìwọ ò kì í ṣe sẹ̀lẹ̀ o, ò dẹ̀ kì í ṣe kinní kan, pé wàá jẹ́ kó mọrú irú ẹ̀dá tó jẹ́. Wípé ọjọ́ bóyá ọdún 5 ló tó sọ̀rọ̀, ó lérí. Hello, ó lérí. Ah, Tóyìn, tílẹ̀ bá wá mọ́ tán, tílẹ̀ mọ́ báyìí nísìn, kí ló dé tó o lè dárúkọ gbogbo àwọn tẹ́jọ ṣe iṣẹ́ ibi yìí? Nítorí nǹkan tó máa jẹ, ó bà nǹkan tó máa jẹ́ jẹ́. Ìwọ tó ń bùgà pé ọjà tó ti ń tà nílé ayé ẹ lẹ́yìn tó kúrò ní odó, ò expect ẹ, ó wá tún lọ parọ́ pé wọ́n bọ jẹ́jẹ́. Ó dẹ̀ lè sùn, ó dẹ̀ ọdún di ọdún 2.5 ló fi ṣiṣẹ́ burúkú yìí. Ó dẹ̀ ń sùn, ó ń jí. Ó dẹ̀ rántí irú àrà tó lè sàn pa ẹ́.
O ti gbàgbé ni níjọ́ kan, mo rìn mo dórí TikTok níjọ́ kan ni mo bá ẹ pẹ̀lú woman kan báyìí tí wọ́n ń pè lálá aláyé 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 rírun kan báyìí tó ń pè lólúṣọlá. Ó dẹ̀ ń báyé boss lady jẹ́ lórí show yẹn lọ́jọ́ yẹn. Ó tún jẹ́ káwọn èèyàn mọ̀, ó ní kí wọ́n lọ check profile ẹ̀ lórí Facebook. Ó ní pé profile ẹ̀ ti bàjẹ́. Ó ti gbàgbé ni tó ní pé àwọn ẹbí Uncle Nas, bó ṣe ń sọ lọ́jọ́ yẹn lélẹ̀ tó sọ pé àwọn ẹbí Uncle Nas ti ṣìgbé.
Ṣé ń gbọ́?
Uncle Nas ò rí yàwó fẹ́. Tó ní pé ẹni tí òhò ẹ̀ wà ní gbogbo ayé làwọn family Uncle Nas ni wọ́n jókòó jẹ́ kó jókòó sínú pé wọ́n dẹ̀ bá yé ọmọ wọn jẹ́ tán. Ah, àṣírí ẹ̀dá ni ẹ́. Ìwọ wá délé mi. So o expect pé the call of 30 minutes or call of 2 hours should be enough to say sorry and she should just let go. You are a bastard yo, pẹ̀lú baby. Bastard ayérayé ni ẹ́. Èmi ò lè bẹ mummy ọba. Bí èmi ṣe wà yìí, mo gbà mummy ọba ti dáríjì ẹ̀ nínú wọn. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé wọ́n ní pé 2 years ní kó lò, mummy ọba ẹ̀ ní dààmú láyé yín o. Ẹ jẹ́ kó lọ lo 2 years yẹ o. Kọ́lọ́run bá wa fi òun náà pamọ́. Wọ́n ṣe ṣèkà fẹ́yìn náà Nàìjíríà, ṣe bá ti padà gbà ń kọ́lọ́run fi yín pamọ́ ni. Ẹ jẹ́ kóun náà gbà ń kọ́lọ́run fóun náà pamọ́ ni. Ìyẹn ò ń ṣe problem. Ẹ ló baby, tó bá yẹ pé 2 years lọ ní o lọ lò, tó bá yẹ jẹ́ pé owó lọ ní o san, ó lè ta gbogbo nǹkan. Ah, Tóyìn, ìwọ tó ní millions bá millions nínú account ẹni, ó ti gbàgbé ni. Ó ní pé àwa speakers ká wá jẹ́wọ́, àwa tá à ń support boss lady, ó ní ká wá jẹ́wọ́ ₦10,000 tó ń fún ẹ. Wọ́n máa fún yín lówó láti lọ ṣe show ni. Ó máa gbé chat yẹn jáde dọ̀là, ó máa lé evidence fún nǹkan tó sọ yìí dọ̀là. Ó ní tẹ bá ti fẹ́ jáde, ọ̀gá yín máa kọ́kọ́ pè yín, á ṣàlàyé fún yín nǹkan tẹ máa ṣe, nǹkan tẹ máa ṣe. Tẹ bá tún ṣe tán, á tún sanwó fún yín. Ìwọ sọ náà, oníṣẹ́ tó o ṣe ló gba owó ẹ̀. Ìwọ ní millions bá millions nínú account ẹ̀ ní pé ìgbà tó fún ẹ ní millions
Eh, that she didn't even need my money. Pò ń gbà ni. Pò ń gbà ni.
Ìwọ ní wọn oní ọmọ tí wọ́n bí, ọmọ tí wọ́n ti tọ́ láti ìlú òyìnbó láti jọ wò, wọ́n fẹ́ fara wé ìwọ tó ti wà Naija, ó tún wà bẹ̀. Tóyìn, ọ̀dájú ni ẹ́. Ó dẹ̀ dùn mí fáwọn parent ẹ̀ pé ìkà láwọn náà, because wọ́n rí ẹ tó ń rìn ní bèbè orí burúkú. Wọ́n kí ẹ lẹ́yìn.
Àtọkọ ẹ̀.
Àtọkọ Especially your husband.
Àtọkọ ẹ̀.
Your husband, the way you abuse our own boss's husband, ó yẹ ká gbé ọkọ ẹ náà sáré. Ambassador Carotone, ó yẹ ká gbé sáré seriously. Can you count how many shows táwa ṣe fún ẹ? Oníbàjẹ́ ẹ̀dá ni ẹ́. Àìdẹ̀tọ́ ẹ láti kékeré ló jẹ́ kó dìdàkudà lágbàlagbà, torí àgbà at your age. Ìwọ ti gbàgbé ní lẹ́sẹ̀kẹsẹ̀ tó kúrò nínú odó kò tí you even disclaimed yourself. This woman did not even disclaim you. She was still on a show. You were doing your own show and you disclaimed yourself that day. You were the one that said you are no longer Odosha.
Hold on one second, sis.
Nobody even sent you away.
Hold on, sis. Oh,
I could remember that the people were telling you on that show pé ẹ pa live chat.
Sis, hold on.
Ma?
Hold on, sis. Hold on. Mommy Ariyo, 079 610 11814. That will be the last call so that kí n lọ look after ọmọ yín. 07961011814. Tí kò yẹn bá ti wọlé, Sister Ọlá, ọmọ Ọlá máa cut ní.
Yes, ma. Yes, ma. I don't know. I could remember people were on your show that day and say, "Ẹ pa ẹni sùúrù, ẹ pa oníníbó, ọmọ kékeré tí wọ́n wá gbéga, owó yẹn fún ẹ mọ́lẹ̀, bóyá ṣe kinní kan fún ẹ." Nǹkan tí wọ́n máa fi ojú ẹ̀ rí ní ibi báyìí, ó ti gbàgbé ni. Tó jẹ́ pé nígbà tí wọ́n máa bẹ̀rẹ̀, ìgbà tó máa bẹ̀rẹ̀ lójú pẹrẹwu, iPhone ló fi bẹ̀rẹ̀. Wọ́n send àwọn iPhone àbíkú kan sí ẹ lọ́dún yẹn lọ́hùn ló fi bẹ̀rẹ̀ àtàwọn léèsì oró yẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀, bóyá ọ̀sẹ̀ àbọ̀sẹ̀ 2 tó tẹ̀lé ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe charity. Àwọn sponsor ẹ, àwọn Ẹ̀pàgbọ́ àǹkó Ẹ̀pàgbọ́, ṣèbí wọ́n sá wọlé láàrin kan, wọ́n ní pé ó dà pé court letter dọ́dọ̀ ẹ àbí bóyá petition dọ́dọ̀ ẹ, ó wọlé, ó tún ti bẹ̀rẹ̀ padà. Sórí àṣemọ́ ló wà yìí, last bus stop ẹ nìwọ náà wáyé, wàá ṣé wàá rèrè bọ̀bẹ̀ ni. Ẹ ìwọ ní sùúrù, ìwọ calm down. Ṣe sórí ibi tí ìwọ wà yìí, ìwọ dùn ún.
Not that one, ma.
Wípé justice will be served lójú pẹrẹu. Sórí eléyìí wà prolonged, eléyìí ó prolong gan because ibi ìlú tó jẹ́ ni. Torí ibi tí wọ́n wà yìí, justice gidi ló máa ń ṣe ń bẹ̀. Ìwọ calm down tiẹ̀, Tóyìn. Èmi ò lè bẹ boss lady fún ẹ, má bínú ọkọ mi. Èmi ò lọ́rọ̀ rí lẹ́nu débi tí màá bọ́ ṣe ń bẹ̀yàn, ṣùgbọ́n ẹni tó bá ń sin Ọlọ́run mọ̀, ó mọ bọ́ ṣe ń forgive èèyàn. Èmi mọ̀ pé nínú rere ni boss lady, but ìyá mi, ẹjọ́ nítorí Ọlọ́run, nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú court, ẹ má dá sí i. Ṣe ti understand? Ẹ má dá sọ̀rọ̀ court. Èmi ò lẹ́bẹ̀ tèmi fẹ́ bẹ̀yìn. Nǹkan tó bá yà ti ní ṣe pẹ̀lú court, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ̀yin kọ́ náà,
Kí ló kàn mí?
Ẹ ṣáà ṣe lọ́ọ̀yà Naija, that's the point. Ẹ ṣe lọ́ọ̀yà Naija now.
Àwọn náà àwọn náà ti sọ pé kò sí nǹkan kan tó kàn mí bẹ́ẹ̀ náà, kí náà wá parọ́ òṣì mọ́ mi fún.
That's it. So kò kàn yín, so mi ní nǹkan tẹ́ but then pé That's the point, ìyá mi, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí àbí kí ló tún kàn yín báyìí ju pé kẹ́ ṣáà máa wò.
Èmi kàn ń ṣe show ni o.
Ẹ̀hẹ́n. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀bà tẹ́ jẹ lánàá yẹn, ẹ lè sọ pé kémi náà jẹ bá mi mind ẹ bá yẹ pé ẹ̀gúsí ni, kò sí problem. Bá dẹ̀ ra máàlà, èmi ò sá, ẹ̀yẹ kò wá òkè tí yẹn ti wá òkè, kò sí nǹkan tó kàn yín náà.
Ẹ̀bà yẹn ni mo tiẹ̀ fẹ́ lọ tẹ̀ sí. Ẹjọ́ tí mo tò yẹn ti tó, ẹ jẹ́ ń lọ jẹ.
Again. Pẹ̀lú ẹ̀gúsí yẹn àbí?
Ìyá Alájẹ courtroom ní pé kẹ́ ẹ máa bọ̀ lọ́dọ̀ àwọn o, mo fẹ́ lọ jẹ ẹ̀gúsí àtọba ẹ̀bà tó gbóná o.
Boss lady, ṣé kò ń ṣe ẹ̀gúsí àná yẹn lẹ tún fẹ́ fi jẹ?
Bọ̀ mo fẹ́ kí mummy Àríyọ̀ pè mí kí n tó lọ. Mummy, mo ti kọ nọ́mbà yẹn síbẹ̀ yẹn ẹ́.
Ṣé kò ń ṣe ẹ̀gúsí àná yẹn lẹ tún fẹ́ fi jẹ ẹ̀bà yẹn báyìí?
Ẹ̀gúsí àná yẹn ni máa fi jẹ, àbí kí n jàmàlà? No, máa jàmàlà lénìí, máa jàmàlà lénìí.
But ṣó pè yín nǹkan tẹ́ ń ṣe yìí báyìí? Ṣé wọn pé kò yẹ kẹ́ ẹ gbé báyìí sunline? Kò dáa.
Ẹ̀bà yẹn flexible gan, orí iná mo ti ro.
Kò pè yín. No, ẹ má worry. No, ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Ẹ má worry. Kò sí wàhálà. Kò lè pè yín nǹkan tẹ́yìn náà fẹ́ máa dánwò yìí. Kò lè dáa.
Mo máa Mo máa load a lot sórí page mi nsìn because of you.
No, ṣó lè pè yín? That's my point.
Ó máa pay mi, don't worry.
Ṣó lè pè yín? No.
Oríṣiríṣi oúnjẹ ló máa wà lórí bí.
No, don't worry. Ah, ah, that's the point. As in, kò lè pè yín. Nǹkan tẹ́mi mọ́ nìyẹn. Gbàdé bá tún gbé irú ẹ̀gúsí yẹn bẹ́ẹ̀, ẹ rí pé àwọn nǹkan kan wà nínú ẹ̀ tó jọ mọ́ bíi àwọn obstacle.
Oríṣiríṣi oríṣiríṣi máa post sórí wọn.
No, ẹ má worry. Ṣó ní láti ẹ wá ní láti ṣàlàyé fún mi pé nǹkan báyìí ló tún wà nínú ẹ̀? No, ẹ má worry, ní ẹ ṣe é ṣe.
Bye.
Ọlọ́run wà.
Go and rest. Mummy Hannah Rio, ṣe rí phone number yẹn? 079610. Abẹ́ ti wà náà, àwọn tí mo block lórí fóònù yìí ni kò ṣe wọlé ni. Let me see. Stop putting food online. Me hungry. Hello, ma.
Hello, dear.
Is that you, ma?
It's me. It's me.
Okay, why? I'm gonna save this number here.
Yeah, save my number.
Yes, ma'am.
I don't even know where to begin. My dear, me in particular, as a person, if you forgive this stupid idiot, a lady, I will not talk to you again. I will not even, I will block your number. I will get out of the Facebook. Because I know how I was disturbing Mommy GEC. I was troubled, my husband and everybody, even my daughter. We came to the Christmas party.
Bẹ́ẹ̀ni, ma. All the way from London, no.
All the way from London. Ọlọ́run ò ní fúre fọ́mọ ẹ̀. Tó bá forgive ẹ̀, gbogbo àwọn tó jáde lánàá, I was mo wà pẹ̀lú Lẹ́sàbọ̀dẹ̀ show tí gbogbo wọn tí everybody ń sọ forgive, forgive, forgive. Ṣáwọn lè forgive? Gbogbo ìgbà tó ń ṣẹlẹ̀ ṣe bí mo mọ nǹkan tí everybody sọ because I was going everywhere. Everybody tó ń sọ, even àwọn tó ń ṣe chọ́chọ́chọ́chọ́chọ́chọ́chọ́. Ó ní láti lọ sí ilé ẹjọ́, kó fojú ba ilé ẹjọ́, kó lọ sí ẹ̀wọ̀n yẹn. Kó lọ sí ẹ̀wọ̀n yẹn. What if tí ọ̀tá ẹ̀ bá ti kú ńkọ́? What if tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ? Kí ló fẹ́ kókó ṣẹlẹ̀? Daughter mi wọ́n yẹn wọ́n ní, "Oh, she's so beautiful." You know, ṣe wọ́n pé I came to you and I told you.
Bẹ́ẹ̀ni, ma.
Ọlọ́run ò ní fèrè fún wọn. Ọlọ́run, àwọn tó kù gbogbo wọn, Ọlọ́run ò ní fèrè fún wọn. Gbogbo èyí tó ń sọ pé kó lọ explain, kó lọ ṣe this, kó lọ. No, we don't even want that. All your monies, we don't want it. We do not want it because I'm nǹkan tá a go through. Ah, what rubbish, Sharon's nonsense. Jẹ́ kí n fi ẹ́ lọ, Ọlọ́run bá mi wà àwọn ọmọ ẹ̀.
Àmín Jésù, ma ṣe gan.
Ọlọ́run á dá wọn sí. Ṣó ti gbọ́?
Àmín, ma.
But ó ti forgive ẹ, kó lọ fi fojú ba ilé ẹjọ́. Kò sóore, kò wà remorseful at all. Gbogbo àwọn tó ń sọ you should forgive, àwọn náà lọ máa sọ ṣé gbogbo wọn sọ pé ẹ Ọlọ́run ló mú Dorcas, Dorcas ó fowó ra love ni. Bẹ́ẹ̀ ní ká bẹ̀bẹ̀ kán lọ bá bẹ̀bẹ̀ ní ẹjọ́. Rubbish. Okay, jọ jẹ́ kí n fẹ́ lò.
Thank you, ma. Thank you, ma.
Hello?
Thank you very much, ma.
Bye, dear. Bye.
Yes, ma. Everybody, thank you all for watching. Ẹ jẹ́ ká lọ join Ìyálájé courtroom. Màá tún máa pàdé yín lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Èmi ò tí ì bẹ̀rẹ̀ analysis o. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo máa bá yín bẹ́ kó everything wá with receipt.
So I'm going to bring everything with receipt. Ó di April kí n tó bẹ̀rẹ̀ full analysis mi. For now, thank you very much for watching. God bless you. Sorry, we all got emotional nínú chat yìí, but I just want to thank everybody that stood by me. Both the ones that tí mo rí and the ones tí mi ò rí. You see one mommy in America, she single-handedly spent over 30 million naira on this stupid case of theirs. Máa lọ òkè ilẹ̀, òkè ilẹ̀, rìn síbí, rìn sọ́hùn, gba lọ́ọ̀yà. Do you think it's easy to do case in Nigeria? It's fucking expensive. So to everybody, both the one tí mo rí àti tí mi ò rí, thank you. God bless you. You will never know shame. Mommy Esabod, for standing through that thick and thin during that time. Thank you very much, ma. I appreciate you for that time. Honestly, deep down from the bottom of my heart, you are appreciated. And it's going to remain like that no matter how much upset, pressure that anybody put on it. To all Odosians, the one that stayed with me during that time, tẹ̀dẹ̀ sì dúró tán fẹ́ ṣàfẹ́ break down this Odo nation, break down my empowerment. Lórúkọ Jésù Kristi, kò ní kọ́ ẹ̀yin nìkan. I am so thankful to everybody that spent their 1p, 2p, all of you. There was a time that was in Abuja. We came online and we had to start asking for help, for donation. Gbogbo ẹ̀yin tẹ́ donate that you believed in me. Those of you that you still believe in me. Tó jẹ́ pé ẹ wò ó pé ah, kí ni kó tó kàn wá pẹ̀lú case tó ń ṣe, kí ló kàn wá, kí ló kàn tiwa, tẹ́ dúró. Thank you so much. I am so grateful. Gbogbo owó yín tẹ́ ẹ ná, Ọlọ́run máa ṣe kí ni? Ọlọ́run máa bá mi dá padà fún yín ní ìlọ́po ìlọ́po because you stood by me. Ká má parọ́. Yeah. Thank you, Odosians. God bless you. I love you all. Bye bye.